Lioness, Mama Esabod, Àṣàbí Adé. Ojúlówó obìnrin àbíyamọ tòótọ́. Aláṣàbí Mama di Mafia. Àṣàbí tó ń ṣàpáǹs. Ẹ̀yìn lẹ́wà ẹnu, ìlẹ̀kẹ̀ lẹ́wà ọrùn. Dr. Esther Abọ́dẹ̀rìn. Adétòkunbọ̀, Adétòkunbọ̀, Aláṣàbí mi wọ́n. Abiyamọ tó adára níwà fẹ̀rín ṣẹ̀ṣọ́ ẹnu. Àṣà ènìyàn. Tọ́ bá porí akọni, a ó fi dà lálẹ́ gàràgà. Àdúró tì ní lọ́jọ́ ìṣòro. Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, kì í ṣe wàsá. Kẹ́nìyàn yí ọdún kò, ó ti lé lọ́dún kan sí i. Ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́. Ó já sí rẹ̀. Ogun ayé kò gbé ẹ lọ, ogun ọ̀tá kò gbé ẹ lọ. Ìwà mọ́dà mi kọ́kọ́ ràn. Aláṣàbí, Yàgòrò jogbo bí òrò, omi wò kó tó fi jà lọ mí. Ẹni fi jà lọ màmá Àṣàbí. Èèmọ̀ ní farare lọ. You are a winner. You are not a loser. Ẹni bá kọlù rẹ̀ Adétòkunbọ̀. Ó kọlù Ẹlẹ́dùmarè torí wọ́n lọ́mọ Ọlọ́run ọ̀gá ògo. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè. Aláṣàbí mi.
Màmá Esabod. Kẹ́ni trend tó bá kórí burúkú ẹ̀ kó nínú kìíní, let me block you. Don't come to my inbox to ask for help. I don't have any help for you. Let me block you. If you want to beg, go on the street to beg. Go on the street to beg. I'm blocking you now. Olórí burúkú ní tẹ́pẹ́ tí má ti wà lórí láìsí àgbálẹ̀ máa mọ̀ pé nídìí help ẹ̀yin ọmọ òṣì.
Màmá Esabod àdúrà tì mí lọ́jọ́ ìṣòro obìnrin àmúyangàn.
Olúfúnkẹ́ darling.
Adétòkunbọ̀ wà jẹun ọmọ o. Wà pẹ́ láyé, wà pẹ́ láyé o. Wà pẹ́ láyé. Wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Akọyọyọ ní ó kọ lẹ́sẹ̀, agẹ́gẹ́dú ní ó ṣẹ lọ́rùn. Àwa máa
Jẹ́ block ẹ̀ tó lónìí. Help yẹn ló ẹ rí help bandit ají yín gbé. Don't come to my inbox.
Agbọ́mọlá.
Ìṣẹ̀lẹ̀ sí
Lioness.
Yọ ṣẹ́rí ṣẹ́rí. Yọ fi message lẹ́fún. Ó ní your wife gave birth on the 12th of last month through CS. You spent a lot of money. You spent 3 weeks. You and your wife, na death go fall upon you and your baby. Olórí burúkú olòṣì. So you, I'm very, very rich at this time. You will not get the support you are looking for. If you need help, go and sell the baby and the mother. Ṣé o pé ìyá wèrè ni? You and your wife, na death go fall upon you and your baby. Olórí burúkú olòṣì. So you, I'm very, very rich at this time. You will not get the support you are living. You are. Olórí burúkú, do I look like someone you can scam on social media? Your wife have a CS. Don't you know before you impregnate your wife? Don't you know? Kò ní dáa fún gbogbo yín, bandit ni ó pa yín. Don't come and ask for help. You have so many stories. You can use it for the mugun on social media. You don't use it for Esabod. You have a CS. You spend, you sold all what you have. If your wife have a CS, why can't they take your penis and your ekpan and your scrotum? Tell them to cut it, to use it to support the CS. Ẹ̀yin olórí burúkú olùsí ọmọ òfò.
Ojúlówó obìnrin àbí.
This is no begging zone.
Kí n gbọ́ pé kú fẹ́ pa yín, màá ní kó tètè pa yín. Gbàtí kú ò tí ì pa yín, kí lẹ̀ ń gbélé ayé ṣe?
Àṣàbí tó ń ṣàbáǹsì. Ẹ̀yin lẹ́wà ẹnu, ìlẹ̀kẹ̀ lẹ́wà ọrùn.
Olùsí ẹ tún ti gbé e dé, CS ló tún bá dé. Ẹ ti rówó ilé san àbí?
Adétòkunbọ̀, Adétòkunbọ̀, Aláṣàbí.
Ala Ẹ̀yin TikTok yẹn, ayé yín ti bàjẹ́. Majority of you don't come. I don't do charity here. Àfẹ̀mí ṣẹ̀ṣẹ̀ ẹnu. Ìyàwó òun ṣe CS. Ṣé kí kán wá mú awọ òbò mi kán fi rán ni?
A ó fi dà lálẹ́ gbẹ̀rẹ̀. Àdúró tì ní lọ́jọ́ ṣòro.
Ooru yẹn mú tó jẹ́ pé fẹ́ẹ̀rẹ̀.
Afẹ́nifẹ́, Afẹ́nifẹ́. Kì í ṣe wàsá. Kẹ́niyàn
Hello everybody, let me read your names, then we start.
Ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́. Ó já sí rẹ̀. Ogun ayé kò pẹ́.
If you are residing in Nigeria, this is not the time to come to UK, to come to Europe, to come to America. Dubai is worse. Turkey. Don't ever try it. The temperature in abroad now is roasting. I meant to come back from Dubai on Thursday. I quickly bought tickets yesterday. I couldn't stand the giant. Even you don't see the mosquito that is biting me in Turkey. In Dubai, you can see all the spots. Mo wá ń gbẹ́ra bí oníkúrú náà. Bẹ́ẹ̀, my daughter, you are not going. Mo you are not going bo. Kí ni temperature wọn máa wo temperature wọn Dubai, ó di 40 something point. Èyí o, ọmọ mi náà ti ń lọ holiday náà, gbogbo wọn ti ń jápa gan kún Dubai. Abátúndé Dublin o. Ṣé rí fan yìí bó ṣe wà ní is heat ló ń blow. Gbogbo window mo ṣí, heat ló ń blow. Mo wá ní ọ̀rẹ́ kan tó fẹ́ wá sí London, má wà lásìkò yìí o, degree yín ó ti wọ 50 degree. Aha. Mo ní degree yín Nàìjíríà better o, má wà, òjò sì ń rọ̀ o. Tí ẹ bá rí Dublin, Ireland, mo sá fún heat. Bí ìbá ṣe pé mo ní àwọn orders mo fẹ́ process, àwọn tó rajà lórí website mi, wàhálà ìgbà kúkú. Ibi tí air condition bá wà ló yẹ kẹ́ ẹ wà lọ́wọ́ tẹ́ ẹ wà. Fan yìí ò ràn, fan yìí kò ràn, fan yìí ò ràn. Ó yẹ kí wọn alẹ́ mi tó kékeré mọ́ sí AC sórí 24 hours ni. But ṣé ẹ ti rí, when you say Esabod is not stable, God is not stable. We can't blame God. He does his own time. He does his own thing in unexpected ways that will shock. During the winter, we a máa ma pariwo, ah, ice o, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ rí ice o, àwa ń wò tútù o, àwa ń ṣe kinní kan. Ṣe tó rí heat tó wà ní abroad lọ́wọ́lọ́wọ́? Just like the Dubai people said, wọ́n nítorí pé wọ́n bọ́ǹbù bìkan ní Dubai, bí àwọn wá da mosquito síbẹ̀ ní o, àbí kó jẹ́ pé I don't even know. Dubai is unbearable. Kí yá ṣe pé mo ṣe ń lọ Dubai so many times. Ó tó stage kan, mo ní ṣé ò jẹ́ ni daughter mi, ó ní òun ti wà use pẹ̀lú ẹ̀nà ibi tó ń ti ń ṣiṣẹ́ ní ẹ̀nà. Ah, water ṣe o ṣe jàre Wálé Jacob, 7 Up mò ń gbọ́n máa kú mọ̀ bóyá wọ TikTok tó máa ń rí 7 Up mo ní kó lọ bá mi rà tí mò ń gbọ́n mu omi òrin eléyìí. Heat yẹn tó jẹ́ pé, ṣé ẹ ti rí pé Ọlọ́run gan ò stable? Tẹ́ ẹ bá sọ pé Esabod tó bá yá yóò búyàn, tó bá yá yóò fàyàn mọ́ra, mi ò stable. Baba God, goddess lórúkọ mi, Goddess Esabod. Èmi nìyàwó Ọlọ́run láàfin. Is my God. I'm the wife, I'm the goddess in the palace. Ẹni tó bá stable láyé yìí, ẹni yẹn ti kú. The people that are stable on social media are the people that are gun fighting. I belong to this team. Lágbájá mò ń jà no, èmi ò jà for anybody. I don't have any, I don't pledge my loyalty for anybody, including people that been following me for 19 years. I don't pledge any loyalty. I can your shock lè say at any time. I would likewise the newspaper. They can be good today and write, they can be bad about you today and write good about you tomorrow. It's only the truth sayers. It's only the truth sayers That are unstable. Kẹ́hìndé, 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 thanks for the 400 naira on YouTube. Oh, that 400 naira looks like 400. Yóò di 400 million mọ́ ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Yes, I'm saying. Yeye Yinka, you welcome. Let me say salute you. Yeye Yinka, assistant Away Nation Esabod. You welcome on board. Thank you for joining us on this. Big Paul, Big Paul, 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 Big Paul. You welcome. Mandinik, Alaja Akinbode, Glamour Trendies, Stella Ibijoke mi o, ẹni Ọlọ́run. That's my baby in Dublin, yeah. You're welcome. On YouTube, I can see my beautiful people on YouTube. Bí mo ìmọ̀ wọn mọ̀ ṣe mẹ́ta nítorí ńlọ mú mẹ́ta méjì èyàn ṣáà máa mú ta pọ́ọ̀tù káwọn títí tọ̀kan mọ́ fatọ́tù ẹ mú straw kẹ́ tì í bọ̀. Tó bá kúkú tún sú mi olórí burúkú ní títọ̀ bí kò lóko ni kì í rọ́yàn ọ̀kú yẹ pé kò mú yàn kékeré wàhálà ihò gan mo fẹ́ wálé mi mo wá ní kí n wọṣọ tó ní nẹ́ẹ̀tì. Ah, ó ga ó lẹ́tìkẹ́ ó kọjá rádaràda. Èyí ó gbọ́dọ̀ èyí tí mo fọwọ́ kàn ní ìsìn kò ní pẹ́ bínú yóò ní mo fọwọ́ kàn yẹn kò ní pẹ́ bínú adigbọ́nàkú ni èmi ìṣe fẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Wálé Jacob, Glamour Trendy, Glamour Trendies in ojú oore, Adéjọkẹ́ Àbẹ̀bí, Falila Anumorigba, Aya Àtàndá Collections, my baby, how are you? Ọ̀la mo miss gbogbo yín lórí TikTok. Èní gan mi ò tún fẹ́ jáde, but because I've updated wípé àwẹ̀ wá sórí TikTok o, torí ooru yìí ò pa ẹ mọ̀ pé tí heat bá ti pọ̀ jù, I don't like, mo ti máa ń sọ for long because Aries are built with fire. I don't like summer. I don't like summer at all. Mo love cold gan because heat gangan la wa, iná ni wọ́n fi build wa, so ara wa máa ń gbóná gan. Ah, àsìkò yìí gan èèyàn bá mọ dárùn òbó rẹ̀ sí, èèyàn kàn mọ́ dì í ni dídì ni. Kẹ́hìndé, Kẹ́hìndé, thank for the ₦2,000. Tọmọ yẹn bá, ah, mi ò tún lọ sálẹ̀ nìyẹn o. Ọlọ́lọ́mọ tó tún ti ń dín sálẹ̀. Ah, open the window, stuffy. Jẹ́ pé mo ṣe window yìí ló ṣe wọnú imú mi. Ẹ ṣé gan ni o lórí YouTube. Thanks for the ah, o ṣé náà, o ṣé, o ṣé Kẹ́hìndé, Kẹ́hìndé six you, God bless you. Rẹ̀mí Fọlọ́runṣọ́, how are you, darling? It is on the global news that in France experiencing terrible hot weather. Shh. Ibi ìmọ̀ country tí èèyàn fẹ́ lọ báyìí. The best thing tí n bá fẹ́ lọ ṣọlídé ní ìsìn tí n bá fẹ́ gbádùn holiday, kéèyàn lọ sí Iceland. Surely best, thank you. Kéèyàn lọ sí Iceland. Ó dẹ̀ pé àbọ̀ máa wọ́n ní kéèyàn ó máa tiẹ̀ Google Iceland kékeré ice heat yẹn, but a lè bọ́ lọ́hùn wí. Ó ní tó bá wù òun, òun á rọ̀jò. Tó bá wù òun, òun á mọ́yẹ́. Ìfin tó fi gọ́ lọ́hùn àtọ́npè ní tó bá sọ pé Ọlọ́run aláràǹbarà, unstable God náà ló ṣe máa sọ fún tí dókítà bá ní pé ó mọ̀ ní womb, ó mọ̀ ní womb, á ní ẹ ti fọkàn balẹ̀, màá wá sọ stability yín di unstability, àwa fẹ́ nìyẹn. So you can't predict God and we cannot blame him. But me o, even during the winter, I love winter. Ẹ mọ̀ pé fire fire lè ní kí n tó mu sìgá. How is the weather in Dubai? Bípọ̀ òkè tí a pò ní lọ Google rẹ̀. Àǹtẹ̀yìn bá ti pọ́n yín lé bípọ̀ olórí bí apẹ túó ibi mo ti pọ́n ẹ lé. Ó tún ní how is the weather ní Dubai? Lọ́bì lọ́wọ́ bench. I'm still the one Kẹ́hìndé. Ah! Ọmọ mi Kẹ́hìndé Mustapha Kẹ́ni, ó ṣe ọkọ mi o, ò ní gbé sájò lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti Nàìjíríà, heat tó wà níbi eléyìí, mi ò rò pé heat Nàìjíríà tó eléyìí, mi ò rò pé tó bẹ́ẹ̀. Ó ń jóyàn lára ní fẹlifẹli, àmọ́ yóò bá wa lára mu. Ní tí heat fi dáa ni wípé ó dáa fẹ́ni tó bá ní cancer. It's a form of chemo. Ó dáa fún ẹni tó bá ní àìsàn. If you can bear the heat, Okay, not the for people. If you can bear the heat, ó máa ń freeze àwọn cell. Ó dáa, heat yẹn dáa fún ẹni tó bá ní ailment, but wọ́n tó bá bọ́ra, hey, ọmọ dúdú tó kún bọ́dà, ọmọ dúdú dáwà ìbáyìí ti jù báyìí lọ, mi ò lè bọ́ọ̀nù ìfọwọ́kan skin mi. Àwọ̀ tí mo gbé wálé ayé ní ń gbé lọ. Ẹ̀yin tẹ́ ẹ bóra how market, ọkọ yín gan, ẹ wò, ọkọ tó máa fi yín lé àpọ̀ nínú ọdún yìí gan tẹ́ ń gbé nílùú òyìnbó, tó rárá yín máa já bútẹ́bútẹ́, máa rùn ní ẹ̀yin tára yín ti jóná already. Tá a bá ń sọ fún yín, ẹ yé lo hydroquinone, ẹ yé bóra, irọ́, torí pé kọ́ńṣà lè kí wàásù lè sọ pé àpàlà ẹ̀ àtùpà pálọ̀ ní ó kúkú ó dàbí òyìnbó Canada. Ojú tí yín lọ́wọ́ ẹ̀, stop bleaching. Ẹ̀sìn yín ti dé, ẹ kàn máa jójú. Ah, Ṣèyí Àjànàkú, baby mi, Texas is 95 degree. Texas ti wọ 95. Anyway, 2 years ago when I came fún party tí mo fi dé sí Hilton yẹn, the temperature was over 100. Ẹ̀ẹ́dẹ̀ tí wọnú summer mi ìmọ̀gbà tí mo jára hòhò ni. Ah, hey, Ọlọ́run ó jẹ́ ọba yín lára mú Texas yẹn. The heat is good for people with arthritis, which is àwọ̀ká. Ó dáa fún ẹni tó bá láwọ̀ká, ẹ̀yìn dùndùn, egungun ríro. Heat is good for them. But as far Ruben 427, you wrote on YouTube that heat is good for people with arthritis. Arthritis yẹn dẹ̀ pọ̀ ní Nàìjíríà. Myoma ó pọ̀ ní Nàìjíríà, cancer of the bone. Ok, ẹ jẹ́ kí n wá sọ reason tí àwọ̀ká yẹn ṣe pọ̀ ní Nàìjíríà ni wípé I will say rheumatoid arthritis ní tàwọn ti Nàìjíríà, ó yàtọ̀ sí tiwa. Ẹ mọ̀ pé àwọn ìyá wa, wọ́n ṣiṣẹ́ agbára gan, wọ́n á gbé ẹrù sórí, wọ́n ń kiri, wọ́n á tún gbọ́ ọmọ pọ̀n, wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan báyẹn máa ń dìjẹ́, ó máa ń jẹ ẹ̀yìn ni. Wọ́n máa ń pè ní degenerative tissue, ó máa ń jẹ ẹ̀yìn. Àwọn tó ń ṣiṣẹ́ bírí so pé they don't know how to lift ló ti jẹ́ pé àìsàn yẹn kún Nàìjíríà. Mo bí I don't know, but tó lè kò yẹ, ó yẹ kó máa relieve wọn during the day. Àsìkò tútù gan ló máa ń yọ àwọn arúgbó yẹn gan lẹ́nu nílùú òyìnbó, torí arthritis like heat gan. Kí dẹ̀ ní heat? Irú àpò ní kí yẹn heat ni. So tóòrùn bá ràn, if you can expose it, tó bá bóra wà láàjẹ, bó bá expose it, ó ti wọ last chance nìyẹn. So as a herbal doctor in Ireland, heat is good, this weather is good, but can you bear the heat? Can you bear the heat? Even you don't need to sáré to spread yourself under the heat. Stay in the house because the temperature is humid. So wàá rí i pé tó bá lẹ́yìn dúdú, ó máa relieve ẹ ní àsìkò yìí. Ìyábọ̀ Abdulsalam 3102, Ṣèyí Àjànàkú. Ah, there is AC wà lamẹ́ríkà, AC wà lamẹ́ríkà. Mélòó ní ilé Europe? Ẹ̀ mọ̀ bó ṣe ń kọ́lé yín lamẹ́ríkà. Mélòó ní Europe láyé ẹ̀yẹ̀ tó gbé AC? Máa tiẹ̀ wò bẹ́ẹ̀, máa rí AC rà ibi tá a bá dé. Wọ́n bá mi wá install, má lè bá mi install ẹ̀ kan tó bá lè mú. Mo ti order fáwọn ceiling fan kan náà lénìí. Tó bá dé next week, mo ṣẹ̀ṣẹ̀ máa wá ẹni tó máa wá bá mi install ẹ̀. You are all welcome to our beautiful chat. Mo kí yín ní orúkọ tí bàbá, ní orúkọ tí ọmọ àti tí orúkọ mi. Èmi ò ní orúkọ mi, orúkọ tó ń ṣiṣẹ́ fún mi, tó ń pidán fún mi, orúkọ tó ń ṣe ṣàrà lójú ọ̀tá, orúkọ tó ń rò wípé agbára wo lẹ́sàbọ̀dù lọ, àní orúkọ tó ju gbogbo agbára, tó ju agbára babaláwo, olóṣù, alájẹ. Ẹ̀yin náà rí tí n bá sọ pé Nàìjíríà, wọn ò ní agbára, wọn ò ní agbára kankan. Babaláwo ò ní agbára kankan. They are only faking you and duping you and scamming you on social media. They don't have any power. They don't. Take it or you leave it. Ṣé wàá ráwọn ọba yẹn, ceremonial ni wọ́n, bíbí Kingsway ni wọ́n. Kódà ẹ lè nà wọ́n nígbàdí ìbẹ̀rẹ̀ bó ṣe máa ń gbé ọba ṣeré, ẹ bó ṣe ń gorí ọba tó ń kidnap ọba ṣeré lákùrẹ́, lọ́wọ́, lóńdó, lẹ́kìtì. Wàhálà ọba ló dùn ló dùn lódò. Mo ní cousin bí cousin mi ni. Mo ní báwo lẹ ṣe wá manage bẹ́ẹ̀ ṣe jọ bàbá níbi bàbá bàbá. Ó ní màmí, ó ní níkà àti shirt ló máa ń wọ̀ tó ń bá fẹ́ jáde. Kọ́mọ Olóhùn yà jókòó sẹ́yìn mọ́tò, òun ṣe bí ọba jáde. Nàìjíríà ò ní agbára kankan, pásítọ̀ ò ní agbára kankan, they are fake. Islam ò ní agbára kankan, àfa ò ní agbára kankan, they are fake. Àti gé àti mu ni agbára tó wà nílé àlàyé ọwọ́ ẹ̀ ló wà. It all depends how you maneuver. They don't have any power. Ẹ wo àwọn ọmọ tó ti kó ní Ọ̀yọ́, ní Ògbómọ̀ṣọ́, ó ti lé lóṣù kan báyìí. Olórí burúkú babaláwo òṣì, mo tẹ̀ ṣe rí fídíò ẹ̀ lórí Instagram mi, tẹ́ ń bá já sídìí oògùn níjọ́ keje, tẹ́ ní ògùn lákàáyé, àwọn tó kó kinní kan kán lè ní kan fẹ́fẹ́fẹ́ làfẹ́fẹ́ ń ṣe ọ̀gẹ́rẹ́ o. Ẹ̀yin family Lizzy Anjorin ò lè dùn mọ́ta ẹ wọ́n mà tí ì dọ̀mọ́ padà. Ẹni ẹ fún ẹ̀yin tó ní ilé ayé, ẹ̀yin ìyá oṣó, ẹ̀yin ìyá àjẹ́, àfúnyín lọ́jọ́ 7. Wọn ò ní agbára kankan. Stop watching, worshiping them. You see them, you slap their jẹ́, leaving your area. Ẹ kó ẹgbà bọ̀ àwọn wèrè. Tẹ́ bá rí eégún tó bá halẹ̀, ẹ yọ ìkúùkù tí eégún kẹ́ ẹ bẹ́ kù lórí ẹ. Olórí burúkú ni. And why? Kì í ṣe pé kò wá sí agbára in the world o. Àlọ́ Ọlọ́run ti kọ̀yìn sí yín láfíríkà, Ọlọ́run ti fi yín gégùn ní Áfíríkà, especially Nigeria. Ọlọ́run ti kọ̀yìn sí yín. Awáwí tán, mo article kan tí mo post sórí Instagram, ẹ̀yin APC women ẹlẹ́fẹ́ bẹ̀rẹ̀ 21 days fast, kí lẹ máa ń pè, àwẹ̀ àtàdúrà. Ẹ̀yin mi ṣe àwọn fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà lórí Tinubu, àwọn fẹ́ wọlé àdúrà lórí Tinubu. Àdúrà yín ò ní gbà, torí pé àwọn ọmọ tẹ́ ẹ kó yẹn, kí ni mo sọ fún yín kí n tó lọ sí Turkey àti Dubai? Mo ní ẹ sọ pé àwọn ọmọ yẹn ti lọ, àwọn ọmọ yẹn ti lọ. Mo dẹ̀ sọ pé according to the news kan tí mo blog, àwọn ọmọ yẹn ogun ò sí lọ́yọ̀ State mọ́, wọ́n ti wà lọ́nà Kaduna, wọ́n ti transport wọn, wọ́n ti lọ. Do àrí tí ẹ mẹ gbogbo wa náà là ń wo idán tí sẹ́rí ní tó ṣe Sunday Igboho ni pé tí ẹnu èèyàn bá ti pọ̀ jù, they say action speak rather than words. Tí ẹnu èèyàn bá ti pọ̀ jù, nobody believe in Sunday Igboho. Like ẹnu ẹ ti pọ̀ jù. Ẹni kí ni mo dẹ̀ ṣe fi believe ẹ when he was agitating for Yoruba nation? Then with the interview he had couple two last month wípé tó ń bá ní pé ìbọn o a máa jábára, ẹnu ẹ ti pọ̀ jù. So we don't know when he's performing good or bad. Ẹnu ẹ ti pọ̀ jù, exaggeration ti pọ̀ jù, paparazzi ti pọ̀ jù. Now you went into the bush, Oyo Park, ẹ mú àwọn fóònù dání. So always follow my Instagram if you want to see an update news. Meme má bínú ẹ̀ kan, thank you very much. Meme má bínú ẹ̀ kan, inú náà ni so yẹ mo dẹ̀ ti bẹ́ẹ̀ bá wí pé Amẹ́ríkà dẹ̀dẹ̀ jọ wà, you need to forgive each other, please. Má bínú. Mo dẹ̀ bẹ́ẹ̀ kí tẹ̀ ní ọmọ náà tó ń bínú, boss lady, take it easy, but kálẹ̀ mi ni owó ẹ̀ ni kò gbà, because you know how fracas works. Tó bá wọṣọ ẹ̀, tó bá jó lẹ́nì, they will ridicule you and they will ridicule. I don't know why, bí èmèrè ẹ àbí alágbára ẹ tó sọ pé alágbára ọmọ ni ẹ, bí àwọn sọ pé kó jó. I just need to deviate a bit. Then Àṣàbí ọlọ́ṣẹ́, ó ní láti lọ tún ìwà ẹ̀ ṣe. Ẹnu ń kún ẹ̀ gan. I don't know where you belong. If you're a blogger, if you're a speaker or you are a seller, we don't know. Last week was when you were soliciting for money for people. If you are running a charity, you let us know. Then it is so awkward for you to be claiming age. Oh, 40. Mo mẹ́ o dẹ̀ mọ̀ kó mo mẹ́ dáadáa. O 40 ò dẹ̀ lọ́kọ. Torí òun sọ pé Akeem ò níyàwó, wọ́gùn ò lọ́kọ. Paparazzi ní life tó ń lò. You are living a fake life. Mo mọ̀ ẹ́ dáadáa. Now, mo ní láti deviate, mo máa padà sórí àwọn ọmọ kan kó. Wọ́n gbé advert fún ẹ ní 6 months. To me, ìwà tó wù bẹ́ẹ̀ yẹn is greediness and callousness. Tó yẹ o ní wọ́n gbé advert fún ẹ, they pay one point something and they send kíní gbogbo ṣàjẹ́ bíi 3.8 million for the past 8, 6 months. Ó wá ó kọ́kọ́ sọ ní kí ò tí ì dé bẹ́ẹ̀ ni. Irú iṣẹ́ wo ló ń gbà? Does your platform tells you when you will start promoting The lady, boss lady in USA. Tí n bá gba, téèyàn bá pè mí fún advert lẹ́nu, tí n bá ti send payment sí wọn, tó àtijọ́ deal, tó ti send payment wọn immediately, because for me to share it on my platform doesn't take you anything. For you to hold back an advert of 3 point something million for 6 months. Look at, let me express your excuses first. Excuse there ó show pé you are a fraudster, which I will tell you what I was on that show. Wọ́n fún ẹ ní owó yẹn, tọ́ bá ti fún èmi ní advert by even gan, tọ́ bá ti sọ pé, "Okay mama, ẹ send account yín," immediately mo ti máa spread ẹ̀ sí all social media, Twitter, YouTube. Mo máa create awareness. You held on to the money for 6 months. Ògbà tó máa give excuse, ó ní ẹ̀hẹ́n, ó ní kí ló tó fi lọ gbé back him. Ẹ jẹ́ kí n sọ fún yín, majority of the stupid people on social media, tẹ́ ẹ bá jẹ́yàn lówó, tí wọ́n bá sì yín lówó títí títí, tẹ́ ẹ sọ pé ẹ ní ṣókò, they have every right to go to any speaker or any blogger. They have every right. Olóṣèlú máa sọ pé owó tá a gbà lẹ́rọ̀ náà, ìjà láì parí ẹ̀. Tẹ́ni yẹn ti fún yín ní grace 2 months kìíní kan, tẹ́ ẹ bá ṣe, of course they will report you. You a fool for saying that. Okay, wọ́n wá gbéṣẹ́ lọ bá ọkọ àwọn single girls or single woman, jẹ́ ń lo Akeem, I don't know. Wọ́n gbéṣẹ́ lọ bá Akeem. Níta Akeem yẹn ṣe hardly ni mo máa ṣe, mi ní ṣe. Àṣàbí ọlọ́ṣẹ́, I won't do it because mo ti mọ̀ wẹ́, mo wọ̀n rẹ because ó wà vulgar gan, ó dẹ̀ wà lousy. Wọ́n dẹ̀ ti máa ń report ẹ for your dubious act. I will not call you. Ọmọ yẹn wá kọ́ ẹ kó tó lọ tanná sí chat. Olóko ẹ ní 2 weeks or a week ago, immediately ó lóun sọ pé, "Good afternoon, aunty." Ó kàn òun àti ẹni tó laṣọ yẹn náà sọ pé ẹ káàsán, wọn wà ní three. Ó dẹ̀ cut wọn off. You are a fool, you are nobody. Àgbà ìṣàbí ọlọ́ṣẹ́, you are arrogant, nothing, and you are nothing. You just a dirty bitch. Iṣẹ́ ẹ̀kọ́ lọ́wọ́ tèmi gan náà. Èèyàn kan ló ṣe é lórí nígbà tó ṣe àárẹ̀, tó mú ẹ lọ sọ́dọ̀ wòlíì, ó ní tó ṣe fún wọn, wọ́n wá ń gbéṣẹ́ wa gan. And it's not a new thing. When a blogger comes out to talk about you, they will call it jealousy. It's a normal word. It's your national anthem. If you talk about any politician, if any newspaper wrote about any politician about their antecedent, they say they are jealous. Jealous is the only language in Nigeria. It's called jealousy. It doesn't matter. But mo ń wá ẹ dẹ. Akeem wá pè ẹ́ pẹ̀lú lady tó gba three point something million lọ́wọ́ ẹ̀ for 6 months. Ó já kọ́ mọ́ wọn létí. Ó wá tan live chat to answer them wípé ó mọ̀ mọ̀ já ẹ̀ kọ́ mọ́ wọn létí wípé ó kàn like bàbá Akeem yẹn ni. Of course they don't like speakers, they don't like truth saver. Who the hell are you? Do you even know whether I like you? Do I care if anybody like me? It's only the speaker that has a team that are gun fighting you can like. You can never like a true sayer. Ken Saro-Wiwa was a true sayer, wọ́n pa ni. Délé Giwa, true sayer, iṣẹ́ tó le jù là ń ṣe. And we don't even care whether you like us or not. Whether you like it, let me talk about myself. N tó like yẹn gangan mo máa ṣe fún. If you say you don't like me, will I come to you to beg for money? Ṣé mo fẹ́ yáṣọ wọ̀ lọ́wọ́ ẹ̀ ni? Kí ló fẹ́ pè mí àti ẹ̀ papọ̀? Tó bá ti di pé speaker bá ṣe àbí blogger bá ṣiṣẹ́ yín, the next thing, they don't like you. Who the hell you think you are? The next thing, they are jealous of what? Your fake life. O tún wá ní audacity pé ẹni yẹn staff mẹ́rin ló ní. Kí ló ń ta tó ń pèrè ń sára ta tó ní staff mẹ́rin? Ṣé òun san tax lórí àwọn staff mẹ́rẹ̀ẹ̀rin? Àwọn staff ẹ ló ń dí òkì ń dí. Ah, Aṣábí ò bàjẹ́ gan. No wonder they dethroned you, they chased you out. Wọn ò fún ẹ lóye yẹn o. No wonder they rejected you. Ìwé gan òun command so many haters for yourself. You don't know how to talk.
As you see me, wàhálà yìí tí mo ní ìyá ẹ̀ ò ní. Bí ọmọ kékeré bá pè mí, mo máa ń gbé fóònù ẹ̀. Mo ṣe máa ń sọ pé when you come to my WhatsApp, màá kọ́kọ́ bí ẹni tó bá pè mí dáa, màá ní, "What do you want, please? We want to give you that." I will call immediately. Ìwọ ló ń bá wọn vendors sọ̀rọ̀. Ee, olórí burúkú làṣàbí ọlọ́ṣẹ́ yìí o. Ọmọ wúlé bàǹtù yẹn tó dàbí gàrí ìfọ̀ tó má tiẹ̀ kọ́lẹ̀ àbíkú fún ẹ bí òru diabolic. Wọ́n sọ sórí ẹ̀ fún mi gan. Èmi ò ń bá wọn vendors sọ̀rọ̀. Ṣé boss lady tó sanwó fún mi yẹn, tó send àwọn aṣọ sí mi yẹn, ẹbí lérè pé ṣé mo bá a sọ̀rọ̀? Àwọn staff mi, mo ní kó máa bá sọ̀rọ̀. Ó wá níṣẹ́ láwọn staff, àwọn èèyàn ń kọ́ síbẹ̀ yìí pé kílé tó bá àwọn staff ẹ̀ hàn, igi yìí ò dayọ́ nínú, tọ̀hún ò dayọ́ nínú. Ṣé ẹ mọ̀ ẹ́? Ok, staff ẹ ló bá sọ̀rọ̀, accepted as you said. Wọ́n kówó yẹn fún ẹ ní yes. 6 months, what does it take you? And you don't have any excuse. Right on the spot tí má gba advert, iṣẹ́ bẹ̀rẹ̀. Bí mo ṣe ń gbé lọ Instagram, mo ń gbé lọ Twitter, mo ń gbé lọ YouTube, mo ń gbé. I covered all social media platforms immediately. Bí má dẹ̀ ti ṣe chat, do I have to wear the clothes? Gbogbo àwọn very when I came back, I came back from Dubai yesterday. Ọmọ yẹn, àwọn tó go tó pè mí ní díẹ̀ ni tó fẹ́ host mi. Mo dẹ̀ wọ̀ pé tó wọ́n fẹ́ host mi yẹn, bá dé bá wọn máa kó gold sí yín lọ́rùn. Wọ́n máa kó gold bí like the last time now tí mo lọ, wọ́n máa kó gold sí yín lọ́rùn ní kẹ́ wọ́n fẹ́ fi yín ṣe content ni. Ṣọ́ọ̀bù tí mo ti lọ ra nǹkan wẹ́rẹ́ rárá tún pàdé Nàìjà lórí ya fọ́tò, mo fẹ́ gbé sórí TikTok ni. I don't do such. Mo ń polówó fún aláṣọ, wọ́n á ní ṣé consent aṣọ, màá ní kò need. The first excuse tó kọ́kọ́ give ẹ, wọ́n sanwó yẹn 6 million, but mi ò bá wọn sọ̀rọ̀ tó mi ò kí n bá wọn ará Facebook sọ̀rọ̀, mi ò bá wọn ará social media sọ̀rọ̀. Táwọn staff mi bá ti dá wọn lóhùn, then wọ́n wá tábí léèrè pé kí ló tó fi wá polówó ẹ̀ láti oṣù 6. Ó ní aṣọ tó ń send yẹn máa wo bí tó, you are just a pathetic liar. Ó láṣọ tó send yẹn, ó ní kò size yẹn, but does that stop you from using your mouth to advertise? Kò sí ẹni tí n bá fẹ́ polówó báyìí, aṣọ nǹkan báyẹn. That particular boss lady, ó gbọ́ tó mo sọ lọ́dọ̀ Akeem lẹ́ni last year when she rang me nínú December kó n fẹ́ send aṣọ sí mi, ẹjọ́ mọ́ fowó kẹ́ báwọn polówó nǹkan kan, mo má send aṣọ sí mi. Ẹnu màá fẹ́ kẹ́ máa send gbogbo nǹkan yẹn, kò mí pọ̀ kan ra aṣọ because they will only wear it once. Sanwó iṣẹ́ mi, má send aṣọ sí mi. Ọmọ ya aláṣọ tó ń gbé àwọn oníkaba tí mo ti polówó fún ni, ṣé mo ní láti wọ̀ ni? Ṣé mo ní láti wọ̀? Ó bá dáhùn, ó ní aṣọ tó ń send sí ẹ̀yìn ọkọ́kọ́ parọ́. Ó láṣọ lẹ̀ pa ni mo dẹ̀ tóbi, ó dẹ̀ tún jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní méjì nínú aṣọ yẹn ló size yẹn. Ó lẹ́yìn ìkẹta tí ó wà ń bẹ̀, ṣe mọ̀ pé mi kì í múra sexy? Àwọn èèyàn mọ̀ pé mi kì í tí má dẹ̀ wọ̀ wọ́n á nígbà wo ló ń bẹ̀rẹ̀ sexy sexy. Bó ṣe ń ọkàn ń parọ́ òun yìí ìta rẹ̀. Ṣé o kọ́kọ́ sọ pé aṣọ tó send sí oní kò size ẹ̀, gbà tó yẹ oní méjì nínú ẹ̀ ló size ẹ̀. Ó lẹ́yọ kan tó kù, ó láwọn èèyàn máa sọ pé aṣọ àbẹ̀lọ́ṣẹ̀ bá ló bẹ̀rẹ̀ sí ń wọ pinky, ló ń wọ spicy, ló ń wọ kinní kan. 6 months. Meanwhile, people are telling you on that platform pé ṣé o sọ fún wọn pé aṣọ ó ní I don't talk to them. Who are you? Vendors la fi ń gbéra. Social media is not paying anyone. Peanuts. Television, newspaper all over the world. Ẹ máa máa wò pé news tó ń sọ lójoojúmọ́, ṣọ́ ń sanwó fún wọn ni? Ìpolówó ni wọ́n fi ń gbéra. Ìwọ lókè bó ní polówó sọ̀rọ̀. Ó jọra ẹ lójú gan-an. Ó dẹ̀ lè gba three point three point kí ni wọ́n yí gán yẹn gbà tó ṣe fún lọ́dún ẹ̀, 3.7 àbí nǹkan, ó dẹ̀ lè gbà lọ́wọ́ wọn. And you held on to it for 6 months and you are waski tó ń kí wíwáde. Definitely àwọn ọmọọṣẹ́ wọn sọ fún ẹ tó ló sọ pé ó káṣọ wá má tó ń wo point ẹlẹ́ka tó máa sọ. Àǹtí gẹ́yẹn wá join láì oníkangbé wá kọ́ join láì ṣàtẹ yẹn ni pé 6 months mo ti san owó ìfún yín.
Àwọn ọmọ mi ni àwọn ọmọọṣẹ́ yẹn fọ́ ní nǹkan, wọ́n máa ń gbà mí ìṣẹ̀mọ̀ àwọn èèyàn kan lè máa lé wọn gbogbo ìgbà kán má lè yàn òkú rorò. Ṣé ọmọọṣẹ́ ló fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́? Ṣé gbà tó gbowó lẹ́sẹ̀kẹsẹ̀ 6 months wọn kò wú fún ẹ ní? Ṣé ò ra aṣọ ni? Ẹ má bínú, tó ṣẹlẹ̀ ni wípé èmi ò ní gba, èmi ò ń ṣe refund o, wàláì máa gbowó mi padà. Wàá ṣe refund tó ti máa fi 6 months kó owó yẹn sórí business, bó ṣe ₦1 máa ti jẹ. Ebi n ka comment, you can write anywhere. You can see my eyes are on top of mine. Ẹ tó bá ń ka comment ló máa ń wo, èmi ò ń wọlé, mi ń ka comment, I just flow. Ìbá tó máa sọ tó tún dẹ̀ kan náà, àǹtí ẹ má bínú, ṣe mo ti ṣe àwọn record aṣọ yẹn, mo ti wọ̀ ó dẹ̀ ṣó wà ní fídíò yẹn, tàbí ipò tí wọṣọ yẹn lọ party. You complicated. I was like, wow. Ṣé o kò sọ pé òfin lè wọṣọ yẹn? O ní méjì tó kù yẹn, oní kò gbẹ́ gan, oní kò gbẹ́ lówó o. Oní méjì yẹn pé force by force ni. Nígbà tó dúpọ̀ àwọn èèyàn wá ń blame ẹ, ó wá ṣó fídíò pé ẹ wò ó, mo ti fi ṣe record. Ó wà níbì kan, ó fi ṣe record. Ṣe bí ọlọ́ṣẹ́ sórí lálẹ́ tó lọ sókè máa lọlẹ̀. If you are not, kí ló dé máa múyàn lọlẹ̀ láyé láyé téèyàn bá wà faithful? You are not faithful. You are dubious, to be honest. You are dubious. Kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. You are dubious. Tẹ bá ti fowó ra views, tẹ ti ní views kan, ẹ ti máa sọ pé you are, ṣé o jẹ́ bí Nollywood ní tó fi jẹ́ celebrity? Báwo ló ti jẹ́ celebrity? Ní tó jẹ́ kó popular kó mo tán fi mi, ó máa ń ba ọjà àwọn colleagues ẹ̀ jẹ́. Bí kò sọ yìí pé tírèfì àwọn tí lọ ń kó cream tán nísìnyí, bí kò sọ pé wọ́n lọ China, wọ́n lọ ń dókó ni. Làwọn èèyàn bá tún sọ síbẹ̀ wípé, "Ah, so ẹ ti record ẹ̀? Ah, mo dẹ̀ ti ṣiṣẹ́ yín o, mo dẹ̀ ṣe ní máa post ẹ̀ lọ́la ni o," látòṣù 6. That is why some people on social media, I allow them to write whatever they can write. I always leave the judgment for God. If you think you are using someone's life to cruise, I can see them insulting and tó fún lówó wípé ẹ kí ló gbẹ́jọ́ lọ sọ́dọ̀ Akeem fún. Majority ẹ̀yin dẹ̀dẹ̀ ń sọ yẹn wà láì ẹ̀ ní wọ́n ẹ̀ ní ₦100,000 lápò. Kíyàn tó lè kó nǹkan 3 million plus fún yàn fóṣù 6. Ẹ wá sọ pé kí ló lọ fẹjọ́ sùn Akeem fún? How does, because majority of you on social media, you believe you are cruising. Kí ló dé máa ń fa cruising? Poverty. You don't have anything. Poverty. You are depressed. You just want to type. You just want to. Me, I don't type. I just listen. I can't be wasting my fingers. If I'm not places or I don't like what you are doing, I will just excuse myself because I'm not invited. No, sí, no, sí, no, ló bá mi débẹ̀. How come if you invest, ìkànnì, how much is that 3 million gan? That is why you find yourself. Mo ní babaláwo yín ò lágbára, pásítọ̀ ò lágbára, àáfàá yín ò ní agbára kankan. Ẹ mọ̀ pé yín gan ẹ ti di ládòfo. That is why you are falling in Nigeria from one calamity to the other. Actually, you deserve Tinubu. You deserve bandit. And I said this for the past 5 years. For Nigeria to be stable, 70% of citizens of Nigeria must buy. Wọ́n gbọ́dọ̀ pa yín. With all the cases, with all the what is happening in Nigeria, is enough. Somebody invested for a vendor for three. Èló ni owó tó san? Three point something kọ́ ni. Ẹni fún oṣù 6, 6 months. Ẹni pé ṣó yẹ kó gbẹ́jọ́ lọ sí blogger. Ọ̀pọ̀lọpọ̀ yín àti kọ́ pé ẹ̀ ní soríire tẹ́ máa fi kú. It's not a curse. Bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. 3 million might be very small and tiny. Bó ṣe bẹ́ẹ̀ sọ pé gba 3 million plus yẹn fóṣù 6, kò dẹ̀ ṣiṣẹ́ ẹni yẹn. Ó lè kéré lójú yín torí ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti fi ya yín, ẹ ti fi sóye yín, lẹ ti fi ṣògùn owó. Ọ̀pọ̀lọpọ̀ yín, orí yín ti dàrú. Ẹ mọ̀ pé 3 million owó kékeré ni. Ẹ mọ̀ ìkankan ló ní mo ṣépè fún pé ìyàwó ẹ̀ tó ṣe CS yẹn gan máa kú, nǹkan máa kú. Tó lóun ìyàwó òun ti ná gbogbo owó ìyàwó òun ṣe CS tó wá sínú inbox mi kànáà ẹ̀ pẹ̀. Mo ní àti ìyàwó àti gbogbo yín, gbogbo yín máa kú kú òjijì.
You don't deserve any mercy. Yorùbá, you don't deserve any mercy. Ẹ deserve àánú kankan. Inú mi sì dùn pé gbogbo ìlú òyìnbó ti reject yín. No more visa. Even Ghana, wọ́n deport yín. You deserve. Ṣé ẹni Tinubu yẹn bó ṣe wà yẹn? It's a karma. Ẹ bá mi bẹ́ẹ̀ tẹ̀, Tinubu ló tó máa wọlé. Torí ẹ̀ṣẹ̀ tẹ́ ti ń dá látijọ́ àìṣòtítọ́, ẹ gbọ́dọ̀ mọ ráre tẹ́ fi kú ni. Ìjìyà yín, ọwọ́ Tinubu ló sì wà. Àná Tinubu kọ́ aràn gẹ́gẹ́ bíi Fáráò láti pa yín rẹ́ ni. Ẹ dẹ̀ máa ẹ wo bọ́n ṣe fi àwọn ọmọ lọ́dọ̀ Mákindé lọ́yọ̀ọ́ sí, ẹ wo bọ́n ṣe fi gbá fracas, bọ́n ṣe fi ṣe politics. Àwọn ọmọ yẹn ti lọ. Mo ti sọ fún yín last kí n tó lọ sí Turkey àti Dubai. Àwọn ọmọ yẹn, wọn ò lè rí wọn. They gone, they are goners. Ẹ deserve ìbànújẹ́. Tí Fúlàní ò bá pa 70% Yorùbá, ilé ayé ò ní rójú, kò ní ráyè. Ẹ gbọ́dọ̀ kú ni. 30% yẹn, ọ̀rọ̀ ebi. I'm not diplomatic. Àbí ò fẹ́ dá fún yàrá yà yín máa wá diplomatic. Kí ló tí wò ó kárẹ̀ ẹ̀kún ara 30% tó máa ṣe rere Nàìjíríà? Kí ló tí wò ó kárẹ̀ máa wọn 30%? Because you are never liberal. You are so judgmental. You are not deaf. My pala oya block. Admin jẹ́ ń gbé ẹ wọlé. Anybody, if you are not satisfied with the lágbára olólè èwo ń tèpè pálá, Fúlàní máa pẹ́ tìran-tìran. Ikú òjijì ó bọ̀ sí wọn lọ́wọ́, wọn á pa ẹ́. Wọ́n ní kí 30% kan ṣoríire ẹ̀ ṣáìdì 70. Gbogbo ẹni tó bá ṣáìdì 70 yẹn, ẹ kúkú òjijì, ẹ bọ̀ lé kú lọ́wọ́, ẹ bọ̀ lé àrùn lọ́wọ́. Ẹ ti gbọ́ tó bá ti support ara olórí burúkú tẹ gbọ́dọ̀ kú ni. Ẹ̀yin Yorùbá lẹ́ǹbalẹ̀ Yorùbá jẹ́, ẹ gbọ́dọ̀ kúkú òjijì kẹ́ẹ̀rà rìn fẹsẹ̀ sí kẹ́ẹ̀rà rìn fẹ́. Àfi táwọn ọmọ mi bá ń comment tó bá máa ń rúdù kiri lókun làwọn náà ò ní tẹ̀lé yín. Ìwọ ò ṣe kárẹ̀ ẹ̀kún 30. Òtítọ́ korò, òtítọ́ korò. Lórí owó ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ń type, ẹ bẹ̀rẹ̀ sí ń bù until but when you brought out a bitch in her. Lórí social media lẹ ti máa ń dájọ́ ọ̀rọ̀, ẹ kì í sòtítọ́. 70% Yorùbá sẹ́, ẹ gbọ́dọ̀ jáde ló kú lọ́wọ́, kẹ́ ẹ jáde ẹ márùn lọ́wọ́. Torí Nàìjíríà, Ọlọ́run ò lè pa Nàìjíríà rẹ̀. Yorùbá ló ń da Nàìjíríà rú, ẹ gbà bẹ́ẹ̀. We don't trust each other. We don't like each other. We hate each other. Like what is I believe that Sunday Igboho is a blogger. He's just a blogger. He's a critic blogger. Ẹ worọ́ burúkú tí Àṣàbí ọlọ́ṣẹ́ yẹn ń pa. Ó wáṣọ àwọn fọ́tò yẹn ibi tó wà ní party, ó wáṣọ ẹ̀ pé mo dẹ̀ ti ṣiṣẹ́ yín mi kàn tí post ẹ̀ ní for 6 months. Ẹ ní rájé jẹun, gbogbo ẹ̀yin ọ̀tá ajé tẹ̀ wà lórí afẹ́fẹ́. Kí social media tó dé náà, wọ́n máa ń fi yín gégùn ni, ègún lẹ máa gbà. Mo ti ń sọ láti ṣiṣẹ́ tí 70% yóò bá kú sẹ́, Nàìjíríà ò lè dá. Ẹ gbọ́dọ̀ kú tìrantìran kẹ́ ẹ parẹ́. Ẹ wo gbogbo irọ́ tó pa, ẹ dẹ̀ rí pé gẹ̀yẹ́ ń parọ́. Oṣù 6 ni o, kì í ṣe 6 weeks o. Kí ló sọ pé òun gba advert fún 6 months? Wọ́n á ń sọ excuse àwọn ọmọọṣẹ́ ẹ ni àwọn ní òde bá òde sákan àmì ò lè sákan igi yóò dá yọ níná. That's a scam. That is one thing I will never do. Ìgbà mélòó ni ó fi pé 20 years mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kò sẹ́nìkan tó lè jáde pé mo scam òun. Tí n bá gbaṣẹ́ oníṣẹ́, ẹ̀mí mi máa wà ń bẹ̀ ni. Ìbá wa ṣe pé lẹ́yìn 70% yẹn o, àwọn ọmọ olóṣèlú náà máa wà láwọn tó máa kú, kì í ṣe ẹ̀yin nìkan. Olóṣèlú máa kú, ọlọ́pàá máa kú. Bí gbogbo 70%, ẹ má rò pé ẹ̀yin olóṣèlú yín dùn pín yẹn bá yín bú yín o. Gbogbo àwọn ọmọ olóṣèlú, ẹ máa kú lójú àwọn òbí yín ni ká tó wá pa àwọn òbí ẹ̀yin náà. 70% yẹn gbọ́dọ̀ kú ni.
Kọ́ tó wá di pé reformation of new Nigeria. Lórí wípé join APC Mákindé, mi ò join APC Mákindé, ẹ wá fa àwọn ọmọ ọlọ́mọ, ẹ fi kó wọn fà, ẹ wá sọ fáwọn ọlọ́pàá pé wọn ò gbọ́dọ̀ lọ sínú igbó, army ò gbọ́dọ̀ lọ. Kódà ẹ sọ fún Sunday Igboho pé kò gbọ́dọ̀ gbébọn mọ́, pé kò gbọ́dọ̀ lùbọn. Gbogbo ẹ̀yin olóṣèlú yàtọ̀ bá ẹ̀yin gángan ò tí ì ní kó ṣe gbogbo àwọn ọmọ yóò mọ̀ kú pípípípí. Aráàlú yóò mọ̀ kú, àwọn ọmọ náà mọ̀ kú. Ìgbà yẹn olówó àmú àjàkálẹ̀ àrùn tó dá sílẹ̀ á kàn dá sí Nàìjíríà, àwa pa 70%. Àwọn yòókù àwa dé. Ọ̀rọ̀ yín Nàìjíríà dàbí, ó máa dàbí ọkọ̀ Noah ni, ó máa dàbí ọkọ̀ Noah ni nígbà tó náà fẹ́ palẹ̀ ayé rẹ̀ bẹ̀tọ̀ Ọlọ́run ò lè pa the whole Nàìjíríà rẹ̀. Gbogbo èyí tí ó sì kọ́kọ́ porí social media, TikTok ilẹ̀ wa àti social media ilẹ̀ wa tọmọ bọ̀tọ̀ nǹkan yín gbọ́dọ̀ kọ́kọ́ pa yín lẹ́kún náà ní gbogbo nǹkan ìní yín kó pa yín lẹ́kún. The truth is bitter. Ǹjẹ́ ọmọ tí ń sọ, ṣé mo ṣe ń sọ pé 70% Nàìjíríà gbọ́dọ̀ kù dó ẹni tí yóò mọ̀ gan ó jẹ́ ń bẹ̀, ẹni tí yóò mọ̀ ó jẹ́ ń bẹ̀ gan ní bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo náà ó pè ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àmọ̀ mú táwọn Tinubu náà, àmọ̀ gé wọn pípípí, gbogbo yín ẹgbẹ́ Wike ńkọ́, gbogbo yín pípípí. Ibi kan sọ Ọlọ́run ò ṣé Ọlọ́run ṣèpá Sódómà and Gòmórà, ó pa wọ́n rẹ́ ńgbà yẹn ni, gbogbo wọn kọ́ ló parẹ́ tán di yọ. Sódómù sì wà ní ìlú ìlú tó wà, Nàìjíríà sì máa wà, Nàìjíríà máa dà, but ẹ gbọ́dọ̀ lọ. Àtiwọ́ tó sòtítọ́ tó wà ń lo òyìnbó náà tó rírọ́ tó pé ẹ̀yin onírọ́ ló wà tí ẹgbẹ́ ó mọ̀ kú pípípí. Ebi òun bá yín bó bá sì ṣèmí náà pípípí, ẹ jẹ́ kí gbogbo wa kú, ẹ jẹ́ mọ́ para wa, ẹ pa mí kí n pa yín, ẹ jẹ́ àpọ̀ bẹ̀rẹ̀ sí ń para wa, ká bẹ̀rẹ̀ sí mọ yanra wa jẹ́ tọmọtọmọ. Ìyẹn olórí burúkú, ẹ gbọ́ pé wọ́n déyàn kó three point something fún yàn fóṣù 6, ó dẹ̀ wá ń sọ fún yín kó kọ́kọ́ parọ́, aṣọ yẹn ò size òun ni. Àwọn èèyàn wá sọ pé ẹni tó wà nínú box yẹn wá pé panelist wá sọ pé kéètò pẹ́ ni ẹ pé ó ní mi bá wọn sọ̀rọ̀ lówó olówó, ta ni ẹ àṣàbí ọlọ́ṣẹ, ta ń yẹ́ ẹ̀, ta ni bàbá ẹ̀, wọ́n dẹ̀ ní ó fa ayé kọ́wọ́ ẹ̀, ó kárẹ̀ burúkú burúkú, ọwọ́ kárẹ̀ ẹ̀, ó wá ó ní ẹ̀ka pẹ̀lú Akémùrì. It's how you see how people hate people. Ó tọ́ ni Akeem máa ń sọ, ṣé kò bù mí rí ni? Kódà ìjọ tí ó bù mí, ó ṣe bèrè sí àwọn wégele pàápàá àwọn ìyá kan tó ní pẹ́ kú, ebi òun kú rí social media ò lè bínú pó bú mi, wàhálà ìyìn lè burú pa, ìyìn lè gbọ́dọ̀ bínú pa kéèmù bú mi. Social media mo wà tí màá fẹ́ kán bú mi, yín kò rí burú mi kú òlùrí rí gbákúgbákú yìí tó kàn funfun wèrè kalẹ̀ yìí, yín kò kú òní wọ gbàtàṣàbí máa sọ. Wọ́n ní ṣé Akeem pé ẹ pé wọ́n gbẹ́jọ́ yín wá, ó ní mi fẹ́ bá a sọ̀rọ̀ torí pé ọmọ kékeré yẹn, àwọn wo lẹgbẹ́ ẹ̀, òun claim ẹgbẹ́ abájọ tó fẹ́ fi lọ joyè, tó bá fẹ́ claim ẹgbẹ́ abájọ tó fẹ́ joyè tí ò tọ́ sí ẹ, ò ní wà. Ebi gan ká ní gbọmọ ìgbà tó fẹ́ ká ní mo máa ń kọ pé ó yẹ kémi gan tètè kan ń bá gbọ́ pé ó fẹ́ joyè mi gó kọ̀ọ̀kan kínní. So age ló bá lọ lórí social media wọ́n dẹ̀ ní you are just 38 lórí ẹni tó ti kọ́, you are just 38. Ó ní ọmọ, ó ní ṣé mò ń ṣẹgbẹ́ ẹ̀ ni? Ó wá ní pé kán gbọ́n wá ní òkè gbá kí n gbàtà kí n mú abẹ́, ó ní má pè mí lórúkọ níbí o. Kí ló gbé dání tó fi julẹ̀? Mi ò lè recommend ẹ fún anybody. Bí mo ṣe máa ń pín advert fáwọn èèyàn, mi ò lè recommend ẹ fún anybody. Ikú òjijì ló máa pẹ́. Rasaq Adébáyọ̀, let me block you from my kíní bó ṣe wá show love nínú inbox mi. Don't come to my inbox. Ẹni tó wọ́n ló máa kọ́kọ́ kú pípípí báyìí ní ìsìn bó ṣe wá sínú inbox mi. Don't come to my inbox. Ó ní kí ni sticker? Kí ló fa sticker? Happy birthday láago mélòó ya jẹ blocking lọ́kì yẹ kò ní dáa fún yàrá yẹ olùsì. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ aládàáda, mo kórìíra yín ni, mi ì lè stand yín sẹ́. Sotiri, I love you. Ṣẹ́rí ṣẹ́rí, àwọn ẹlẹ́mìí náà love ẹ, ọláì mo love ẹ dáadáa. Bóyá bó ṣe ń gbádùn ṣìgá bọ́jẹ́ ń kọ́kọ́ fún ẹ lépè gan kí n tó block ẹ. Ó ní rí bá ti ṣe, ò ní rọ́nà lè gbà bó ṣe wá sọ pé love mi yẹn nílé ayé ẹ̀ tó máa fi kó akúṣẹ̀ bíi tiẹ̀ ní ọmọ love olówó ò ní bá pàdé.
Bandit ni ó sì pọ̀ kẹ́yìn ayé ẹ̀. Yeah, jẹ́ blocking. Ṣe ti mo ní, don't come to my inbox. Me, I don't want to see you. My inbox is for my business. Kẹ́ kórí burúkú lọ, kẹ́ kó sì dànù. Ẹ̀yin ọmọ rádaràda. Ó tún ṣò love, ó tún ṣe báyìí. Kò ní dáa fún yẹ bó ṣe ṣọwọ́ love sí mi báyìí. Mọ́tò ni ó pàwọ̀ àti ìyá rẹ̀. Kò ní yẹ ẹ́. Àbẹ́ ìrọ̀wọ́ tí tún ṣe sí mi ni. Ẹ mọ̀ gbà mí, ará àdúgbò o. Ẹ̀rí ó tẹ̀tún kiss mi tí ẹ wò tán ṣe rí. Ikú òjijì ni ó pa ẹ́ bó tún ṣe kiss mi. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ rárá, ẹ̀yin ọmọ Nàìjíríà yẹn tí máa ń fún yín lówó, mo kàn fún yín. Mo fi ń yàn ìdá mẹ́wàá oore tó lọ́run ṣe fún mi. Mo ìdá mẹ́wàá mò ń sọ fún yín, mo fi ń fún yín lówó gbogbo ìgbà lórí Facebook. Ìgbà tí yín ṣé mọ̀ pé olé oníjẹkújẹ ni yín, olórí ibú ni yín. Àfi bẹ́ẹ̀ pé àṣẹ ọmọdé bó ti bímọ méjì tó dé lu òyìnbó, mo ṣe ọmọdé, mo ṣe ọmọge, mo ṣe abilékọ ní Nàìjíríà. Kò awọ òṣòrí burúkú tẹ̀ ń ṣe yìí. Tẹ́ bá ti gbé fóònù dání, olórí burúkú tó kiss, olórí burúkú, ìbọn ni wọ́n fi fọ́ ẹnu ẹ̀yìn bóyá àbẹ́ẹ̀rí ni kiss. Eléyìí mo ti ẹ̀kọ́kọ́ rí tẹ́lẹ̀ ìmọ̀ kó tó fi kiss sí. Ẹ̀yin ọmọ rádaràdà, ọmọ òfò, àbẹ́ẹ̀rí olùṣe, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ tẹ́ ń dóyà yín, ẹ̀ẹ́rọ ọmọ náà, ẹ̀rí ẹ̀rí ni. Ẹ wo yahoo, olè, bandit, bandit, olórí burúkú, olòṣì. Wọ́n ti ní kọ́ mú òbò arúgbó wá, wọ́n ti ní kọ́ mú owó àwọ̀. Èmi ló tún kàn, èmi ni, èmi ni báyìí, èmi ni. Mọ́tò ni ó pọ̀. Ìwọ tó bá tún ní kí n jèbù rẹ, ikú òjijì ló máa pẹ́. Jẹ́ kí n pe admin kó máa bọ̀ lórí ibi. Ẹ Big Paul, jẹ́ kí n send admin fún ẹ kó block anybody, block àwọn ọmọ orí burúkú yẹn kó jèbù rẹ. Ẹ̀yọ́ ọmọ òṣè òbò arúgbó, ó yá, jẹ́ blocking. Olúwa tóbi, jẹ́ kọ́kọ́ fẹ́ ṣe sample. Yá, wọ́n náà, wọ́n kọ́kọ́ jẹ́ blocking. Ìbáàjò gbọ́ arúgbó fúnra mi, mo sọ pé bó arúgbó, mọ́ bá mi tún sọ, ẹ mọ́ bá mi tún sọ, tẹ́ ẹ bá yá wèrè. Ebi wọn bá yín ṣeré ń bí. Ẹ̀yin ọmọ òṣè, ẹ̀yin ọmọ akúṣẹ̀ yìí. Ta ló tún send message tó tún fẹ́ jẹ blocking? Ó ní gbogbo wèrè tó níyàwó ń ṣe CSS CSC, olórí burúkú, olòṣì tí mo fún lésì pé àti ọmọ ẹ àti ìyàwó ẹ àti ọmọ tẹ bí, ikú ní yóò jọ pa yín papọ̀. Ó wá ní, "Mama Esabod, since I been following you, have I ever asked you from this before?" Tí o ti béèrè owó lọ́wọ́ mi rí? Ṣọ̀pọ̀nà ni ó pa ẹ́. Ìyàwó ẹ ò ní yè, ọmọ ẹ ò ní yè. Ẹ má máa ro, ẹ dẹ̀ mọ̀ pé mi máa ń ṣiṣẹ́ igi àṣẹ, mò ń ṣiṣẹ́ spiritual. Ẹ máa ro pé mo bá yín ṣeré ni. Ẹ má wá sínú inbox mi wá tọrọ. I'm not your problem in Nigeria. Ìlú òyìnbó tí mo dé kò sí Nàìjíríà kọ́ ló gbé mi débẹ̀, èèyàn kọ́ ló gbé mi débẹ̀. Mo fẹ́ fihàn sáàdì mi. Bí Paul comment ṣo wà ń bẹ̀ yẹn, mi ò rí Sansi. The other guy ń ṣe chat lọ́wọ́. Anybody, ẹ jẹ́ kó ẹ kó ṣì dànù. Ta ló ń bá yín ṣeré ọmọdé ń bíbà? Ẹ̀yin olórí burúkú ọmọ tẹ kórìí TikTok yìí. Wọ́n ṣépè ìpè kẹ́ máa tọrọ owó ní ẹ bá tiẹ̀ wá tọrọ owó ọ̀dọ̀ ìyàwó èrè ìyá òfò yìí ló yẹ kẹ́ ẹ wá. Ìyàtọ̀ pé èpè ó tètè yà sí lára. Ẹ ṣiṣẹ́ owó pamọ́ sí mi lọ́wọ́ ni. Èyí tẹ ìyàwó ń ṣe CS CS kọ kérúbù and Séráfù ní ìyàwó ẹ̀ ṣe. Má tọrọ owó lọ́wọ́ mi. Wẹ́ẹ̀ Sansi gàrí Sansi ṣóòsì ń bẹ̀ yẹn ni bóyá ó dẹ̀ ti send the request. Bí Paul wọ náà, ẹ send the request, máa fi àwọn kan sádmìn bíbá kẹ́ kó rádaràda lọ. Ta ló ń bá yín? Èwo ni Miss B? Ó yá wèrè ni wọ́n tó pẹ́ Miss B tó ń send the request. Mo mọ̀ yàrá yẹ ẹ̀rẹ̀ ni àbí ṣó ìṣọ́ ṣó òbí tó ti ń gbowó fáwọn ọmọ Libya àti Egypt. Àwọn tèmi wà lórí ọ̀dà live chat. Tó máa tọrọ owó lọ́wọ́ mi, ikú ni màá máa fún yín, ikú bẹ́ẹ̀ bá kú. Bàtà bẹ̀rẹ̀ social media gan 2007, beggings yìí kò pọ̀ tó yìí. Kí ló dé? Ẹ yá wèrè ni? Ṣé dandan ká ẹ tọrọ owó ni? Wọ́n ṣépè fún yín ni, wọ́n ṣépè fún yín ni. Àwọn tó lè tẹ̀lé tọrọ owó lọ́wọ́ àwọn Nollywood, wọ́n ní ìdí yín kẹ́ lọ́wọ́ fíìmù wọn. Wèrè lèmi, sọ̀rọ̀sọ̀rọ̀ yín mọ̀ fún yín lépè ní ebi ò ń ṣe blogger yín láàánú. So Àṣàbí ọlọ́ṣẹ, ọ̀rọ̀ tó sọ yẹn tán bá lè àmúṣọ́pọ̀ wọn ti kọ́ ọ̀tí ẹ̀.
Màá bẹ́ẹ̀ gbé lọ sí Instagram kó wo excuse tó fi ṣe fóṣù 6. Ibo ló tí ì dé láyé ẹ tó sọ pé òkè ń bá vendors sọ̀rọ̀? Mo bí ẹ léèrè. Onípọ̀tọ̀pọ̀tọ̀ nídìí. Èyí tó yẹ kó fi ṣọpọlọ bá kíádì ló fi ṣe. Eh? With the situation ò ń gbé ní Nàìjíríà, ará Amẹ́ríkà kó three some 20 million fún ẹ, ó wá ní òkè mi ó gbà tí wọ́n á gbé oníkan gbégun òkè gbà tó ń gbẹ́. Àǹtí boss lady, ṣé mo bá yín sọ̀rọ̀ rí? Kí ló Àṣàbí Aláṣẹ, ṣé kì í ṣe pé o ti ṣe oògùn tó pé pàgùn wa bayé ẹ̀ jẹ́ bí tó ṣoògùn dé? Torí mi ò gbọ́ rí ibi tí mo ní fọ́n tí mo lè kanná gan kí ẹni tó ń tajà ₦1 kó gbá advert fún mi, ẹ̀tọ́ mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kí n bá sọ̀rọ̀ wọ́n ló kí n bá wọn. Wọ́n ní ṣé mo bá yín sọ̀rọ̀ rí? Ṣé báwọn ọmọ ọ̀dọ̀ mi lẹ máa ń bá sọ̀rọ̀? Mi ò ń ṣe gbogbo yẹn, mo ń bá wọn sọ̀rọ̀. Olórí burúkú àwọn tó ń gbé ìpolówó fún yẹn, olùṣe àwọn tó ń gbé ìpolówó fún yẹn pẹ̀lú language tó lò yẹn. Mo ṣáà wò pé kí ló dé tó fi já scope ọmọ yìí pé kó máa joyè. Wàhálà, mo ti fẹ́ kọ́kọ́ jáde nígbà yẹn pé kí ló dé? Mo ṣẹ̀ṣẹ̀ rí ni òde limelight gbà kó tó gbà mélòó tẹ bá ti fowó tó tẹ yẹ kẹ́ fi ṣoríire, kẹ́ fi bá ti fi ra millions sí kinní. You are not a celebrity, don't deceive yourself. Ó wá ní òní dówó yẹn padà, ọmọ yẹn gbọ́dọ̀ gbowó ẹ̀. Tí yẹn bá ní pé kó o jó, orí yẹn ló ti dàrú. Ijó yẹn ti pé kó bẹ́ẹ̀ faṣọ yẹn jó, owó oṣù 6 ó tún lórọ̀ rí lẹ́nu. Ẹgbẹ́ ó tún wá gbà tó gbẹ̀gùn kẹtàn. Àǹtí ẹ̀gbọ́n, ṣé mo bá yín sọ̀rọ̀? Ìbáwọn ọmọ ọ̀dọ̀ mi lẹ́ máa ń bá sọ̀rọ̀. Olòṣì, ó ṣe làbí tàbí kú bẹ́ẹ̀ ni tí gírì mú kékeré kó ṣe lọ pọ́sẹ̀gbẹ̀ kan kó ṣe lọ. Next time tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú yín pé tí speaker, regardless how tiny they are, tí wọ́n bá ti respect ẹ pé àwọn gbéṣẹ́ yín wá, kẹ́ ẹ wá máa wọ pé ta ni lágbájá, ẹ máa fi ra yín ṣẹ̀sìn, ẹ̀sìn lẹ máa fi ra yín ṣe. Kò sí kékeré speaker, kò dẹ̀ sí kékeré blogger. Ṣé ńgbà tó wá ṣẹ̀sìn 2.8 lé ní bó lára ẹ̀ ṣe rí báyìí, ta ló tó fẹ́ gbọ́jà fún ẹ mọ́ pẹ̀lú ìgbéraga tó ń ṣe kinní kan? Ẹ ǹlẹ́ o, bàbá Ìjẹ̀ṣà, ǹlẹ́ o, awo Lizzy ò lè dùn mọ́ta. Pẹ̀lẹ́ bàbá Ìjẹ̀ṣà, ẹ kú ewu ọmọ o, bàbá Ìjẹ̀ṣà, ẹ kú ewu ọmọ o. Lúmínì lólówó fowó ra kú, ẹ kú ewu ọmọ o. Ẹ̀pẹ́ remote yìí náà mo fokó bàbá Ìjẹ̀ṣà wé lẹ́yìn nígbà tó wà lẹ́wọ̀n tó fẹ́ wá gbé mi mọ́nú orí bẹ́ẹ̀dì. Bàbá Ìjẹ̀ṣà wà ní. Wàláì, wàá rí pé mo ń blog ẹ̀ sórí Instagram, not in a negative way. Mo ní congratulation. Mo kàn fẹ́ bí ẹ léèrè ni wípé you know yourself that you are addicted to sex. Forget about my own. Forget about my own. Kí ló tán fi lé ẹ kúrò ní kí ló tán fi fún ẹ ní tí báwo mo ṣe mẹ́yìn? Of course we do see you. Ta ni wèrè wo ni? Èwo ni digital award? Ẹ yẹ wọn bá mi pẹ́ fẹ́ fún mi láwọ́ọ̀dù mọ́, ẹ ya wèrè ní ta ni digital award tẹ́ mọ́ ń send sí mi, ẹ fẹ́ fún mi láwọ́ọ̀dù kíní kan ní yín Nàìjíríà. Ẹ ya wèrè. Mo sọ pé mò ń fa award àbí mo sọ pé mò ń fóyè lọ́dọ̀ ọba? Ṣé ẹ yí èrè? Ebi kan ti qualify mi kan lè jáde ni. Mo qualify as a veteran blogger láti máa fáwọn èèyàn láwọ́ọ̀dù. Ẹ máa bá mi fáwọ́ọ̀dù kankan. Báwọn ọba náà ṣe máa ń wọ inú bọ́ọ̀sì kan wá joyè ní ẹ̀yin olórí burúkú, stealing by trick. Mi need award. Ebi ti gba award as far back as 2013, nígbà tí kò tí ì sọ pé wọ́n ń fowó ra award. Kì í ṣe àwọn signboard tó ń gbélé yín lọ́wọ́ ní ẹ má digital award mi ṣe abẹ́ẹ̀rí ni official. My name is kinikan.
Ẹ ya wèrè ni. Kí ni jẹ́ award? Mo fẹ́ gba award lọ sílùú kíní sí lọ sọ́run. Kí ni ń ṣe award? Àwọn tí ó gba award rí l'award máa ń ẹ̀mí àwọn award of achievement. Kí lè achieve? Kí lè achieve tẹ́ ẹ̀ ń fún yàn l'award? Ẹ̀yin rádaràda, ẹ̀yin fògbó gboyè, fowó gboyè, ẹ̀yin rádaràda. Let's continue. Case tèmi yàtọ̀ sí, má fi case tèmi mọ́ Bukky Jesse. I talk on the case. Òun máa ń pick on celebrities. Case wa ò papọ̀. Lùtẹ́nì kankan case wa ẹ má fi, ah ah, no, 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 no. So òun register as a blogger. I say the truth. Pé àti Igbo àti Hausa o àti Yorùbá o, tí 70% Yorùbá kú ní Nàìjíríà ò lè sí. Àti gbogbo àwọn tó wà ní house o, gbogbo yẹn pátá mo ṣe ní Tinubu step aside kí n wá rule Nàìjíríà fún oṣù 6 kẹ́ẹ̀dẹ̀ kó bọ̀ fún mi ní the army ìmọ̀ wọlé mọ̀ shoot yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Irú kí là ń bá a ká, kí là ń jẹ ká ní kí lè máa ṣe kí. Kí mo sọ fún yín, ṣe rí pé àmì blogger bí òun ṣe àwọn ará kí mo sọ, mo ní àwọn ọmọ yẹn pé wọ́n ti kó wọn sí Kaduna. Ẹ wo Punch, ọwọ́ mi kàn ṣe tẹ Punch nísìnyí ṣe tiri. Police dismisses claim abducted Oyo people, teachers and pupils flown to Kaduna. Yẹ kí lẹ fẹ́ kí Nàìjíríà sọ ṣe tiri. I told you now. Make sure you follow Esabod. Though wọ́n ti kí lẹ máa ń pè ṣé blindfolded ni. Tí ẹ bá fẹ́ wọlé sórí Instagram mi, ibẹ̀ lẹ ti máa ibẹ̀ ni ẹ ti rí current news. Ṣé gbogbo àwọn excuses ká máa appeal lórí TikTok yìí, no, Instagram máa ń post ẹ̀ sí. Follow the one with 1.5 million followers. Okay, police dismisses claim pé wọ́n ti ká àwọn ọmọ yẹn lọ sí àwọn tó fún yẹn tó fún wa ní information orí kíní wọ́n ti gbé látàárọ̀ pé wọ́n ti ká àwọn ọmọ yẹn lọ. Àbí ẹ pé mò ń ríran. I told you last week pé àwọn ọmọ yẹn sọ pé ó ti lọ, wọn lè rá àwọn ọmọ yẹn. Bí ìlú mo dẹ̀ sọ pé tí ìlú bá máa da àwọn kan láàfin rúbọ, but àwọn olórí burúkú TikTok yìí, àwọn ọmọ òfò tí ń kọ̀kọ́ púpọ̀ kiri ní Facebook, ẹ bá wa fi wọn rú, àtàwọn olóṣèlú ẹ fi wọn rúbọ, ẹ fa àwọn ọmọ ọlọ́mọ wọn lẹ̀. That is all for Àṣàbí. Àṣàbí ó ní láti tún ẹ̀ ṣe. You are nobody. Ó ti ní ìgbéraga jù. Mo rí tó máa ń throw subs mi ìmọ̀ nǹkan kan tí eyín Jesse sọ pé ó ṣe nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó sí ní ẹ̀ ó jẹ́ ò lọ mú nǹkan sẹ́yìn òfin sìn gẹ̀. You are nobody. You are just nobody. Get a life. Get a life. That is one the Oyo State Police Command has described as misleading information circulating on social. Okay, Nigerian police, you welcome on board. Welcome to Egypt. Okay, who's the host? The state public relation officer, DSP Ayanlade Olayinka. If you are truly sure, has been circulated on Twitter that the children abducted under the bandit captivity have not been transported to Kaduna, go and release them. Prove to Nigeria that we are lying. You can't be giving us a fallible story every time. I'm going to share this now on TikTok. How do we know that they are not being transported to Kaduna? You know, only there is no smoke without fire. There's no smoke without a fire. Now, let me tell you something. Accepted, they have not. Okay. PRO, what do you call yourself again? PPR, Police Public Relation Officer, DSP Ayanlade Olayinka. You're not supposed to be a police. According to your name, Ayan, you suppose that's me, but you are not educated. You should be beating drums in the market. That is the people called Ayantunde, Ayanlade, Onílù ni wọ́n. You see what Tinubu regime, ọmọ wa ni egi ó ṣe Yorùbá will be doing, even if you don't have any basic education, because Tinubu doesn't have a school cert. He forged a certificate which I posted on my Instagram. You supposed to be drumming ṣẹ̀kẹ̀rẹ̀ ìlù bó bá ṣe ń kó lóríta mẹ́rin kó bọ́ sí gẹ́gẹ́. Somebody Ayan, you are not supposed to be in the police force as a PRO. Now, as a PRO, You said the children and the teachers have not been flown down to Kaduna. Definitely, you complicated yourself, Tinubu, and his cohorts. How do you know? Okay, accepted. That means they are still stuck inside the bush. That means you are still monitoring them at Ahoro, the people from Ahoro Esiele. How do you know that they have not been flown down to Kaduna? That is some questions people cannot ask you. I fear no one. Stupid Tinubu is a question. How do you know? Okay. To every rumor, there is a scent of truth. There must be the truth. Because we just published this story now that the children, the Oyo State Police Command has described as misleading information circulating on social media, alleging that abducted school children and teachers from Ahoro Esiele communities in Orire local government have been moved to Kaduna State via helicopter. Remember, all these bandits are on social media. They may be the one in disguise to have put the narration that the children are no longer in the Oyo Park. Okay, now. So, you Nigerian police, you are disclaiming that they have not been flown down to Kaduna. So you know their whereabouts. Jẹ́jẹ́ láyé block. Ẹ ti mọ̀ pé àwọn ọmọ Yorùbá ò ní ọpọlọ. Olórí burúkú tí mo block lórí YouTube ní ìsìn, ó ní mò ń sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ ẹni mò ń sọ lọ́wọ́ ní kíní ìṣí. Bó o bá yẹ lórí burúkú ni, you don't tell me how I radiate my news. You don't tell me. So that's why I blocked you from my platform. I might go back to Baba Ijesha, I might not. And I'm still coming back to Lizzy Anjorin as well. I'm not a one-way traffic blogger like you others. That is why I say you people are not bloggers, you are speakers. We should differentiate between being a blogger. A blogger is somebody that have a license and register and owns a website. Somebody that owns a website and blog news. Part of your illiteracy, everybody is a blogger. I have varieties. I have contents. I'm not a one-way traffic. I deviate a lot. It's you if you cannot be patient enough. Fuck off on my platform. Ṣé mi tí block ẹ? Ṣé kò tí ì lọ ni? Mo ti remove ẹ. Okay. Okay. Now, ẹ mọ̀ kẹfẹ́ wá article kan, and this thing opened now because I have a news update on my apps that give me current news. Now, you Ayodele DSP stated this on Tuesday in a statement made available to news in Ibadan, the Oyo State. Ayodele said the content of the videos is entirely false, unverified, misleading, and devoid of any factual basis. Definitely, Tinubu, you are part of the team that kidnapped, abducted the students and the teachers. So definitely you know their whereabouts. You know their whereabouts. Anybody, okay, allegation, we presume people are carrying rumor.
But you can show to us that you are the head of state. You are the commander-in-chief of Nigeria. So you knew that those children are still in the bush in Oyo State. How can you say, I'm not saying Makinde. Makinde has so many atrocities in Oyo State. But ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá pa fàbọ̀fàdì. Makinde is not different from Tinubu. Both of them are dictators. Okay? Only the attention of Oyo Police Command has been drawn to misleading. The Oyo State Police Command that you are referring to, why can't you order them from the federal, with the support of the police in the federal, to team up to work as a team? You forget all your differences to truncate all these bad mouth people are directing to APC. Now, people might use alleged that the children have been transferred to Kaduna because they are waiting for your response. And you have responded. Ó dàbí nísìn kí ìyá kan gbé agolo owó síbẹ̀ yẹn, kó sọ yí pé à ibi tó ń gba agolo owó sí ni ṣe pé olè á sọ pé ibẹ̀ ẹ̀kọ́ so ẹ mọ̀ pé wọ́n ṣì wà nínú igbó yẹn in Oyo State. I'm not your victim. There's nothing you can do to us about. But people will not reason the way I'm reasoning. So ẹ mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Ìgbà táwọn bandits wọ Abuja, you capture them within 24 hours. When they are doing their abduction operation, during the abduction, you capture them. Now, ẹ wá ní wípé kí àwọn Ọ̀yọ́ State Police kí wọ́n ignore pé wọ́n ti kó àwọn ọmọ yẹn lọ sí Kaduna, pé wọ́n ṣì wà níbẹ̀ yẹn. What is shame? How does that sound to your ears? Àyàn onílù mi ìbá gbogbo yín wí, president yín gan ní school cert, ó forge certificate. Olè ní president yín, drug baron ni. He is a criminal. They can only brag to the people in Nigeria. You don't tell me to come to Nigeria. My address is on Google. My company registration is on Google. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ send letter court? You will tell the Irish government maybe there is no critics in politics. So ẹ kó sì lọ. Such action are not only irresponsible but also capable of creating unnecessary power. Olórí burúkú ni yín lẹ́ẹ̀kan sí. Àyàn oníṣẹ́kẹ̀rẹ̀, àyàn ń lù, ìwọ tó ti yẹ kó máa lùlù tẹ̀lé àwọn eégún. Ta ló gbé pp lé ọ lọ́wọ́? Ó lò sí pp tó gbé ọmọ pé partition náà wọ́n gbé lé ọ lọ́wọ́, partition ni. Nígbà tó mọ̀ pé wọn kó wọn lọ sí Kaduna, ó ti lé ní ó ń lọ going to 2 months now. Ẹ ṣe lọ́ bá wa kó wọn, kò dẹ̀ ní dáa fún ìyá yín. Ẹ kó sí lọ. Now back to Baba Ìjẹ̀ṣà. Ah, ara ẹ̀fọn Turkey, ẹ̀fọn Dubai yẹn, mo tún feel itching kan níbì kan díẹ̀ díẹ̀ náà kì í tán lára wèrè kó mọ̀ kó họ́ì họ́ì họ́ì. Baba Ìjẹ̀ṣà, back to you. Hello, me, I'm not neglecting you. I am Cynthia, but I'm using Clifford phone. I'm going to block you, Clifford. George, don't come and write rubbish on my YouTube. I will flag you off now. Idiot. Now, let's talk about Baba Ijesha. Baba Ijesha, you knew blogger Ó ń lọ kiri náà ni. Àbọ̀ àbá ni ọ̀rẹ́ yìí Senate ẹ pẹ́sẹ̀ gbẹ̀ kan. You need èmi mọ̀, ìwọ mọ̀ pé sex addict ni. Okay, we are not talking now of Princess allegation. Okay, I'm not interested. I'm talking of the abroad, in UK, in US, and no, sorry, in UK and in Republic of Ireland, Dublin. You knew they brought your case. Then I've never met you. I can wò pé you're a good comedian. They brought your case with the promoter that brought you to Ireland brought your case on a sex allegation with the woman where they put you to accommodate you, and you were invited to my house, which the promoter Ade Eyo brought you. You have not slept for a day. After the allegation, and they recorded them by phone, then there was no camera. You say, "Oh, Mama," because when tó gbé wá bí àbúrò ló jẹ́ sí mi ní Dublin, you were left at the sitting room. I and my children will stay there. You walked into my room in the midnight, naked. I'm only saying this. Congratulations to you. Don't let the act repeat itself. You know yourself. And I'm scared for the child of Lumini. Okay, that's good. What happened in UK when they rang me? Then you were in UK. The house you stayed, where you stole shoes, wristwatch, and you try to have a sex with the wife of the person who accommodated you. I rang you then. You said you thought they gave you all those items. Báwo ni àtùpà tí ó àwọn tó ní honourable àtùpà tí ó wọ̀rí mi ò mọ orúkọ ẹ̀ tán honourable mi mọ̀ pé àtùpà tí ó wọ̀rí mi. Are you getting what I'm saying? Three or couple of people came out from abroad. They said the same thing. Ó dẹ̀ ni wọ́n fi ṣe ẹni. That is why I said tọ́lọ́run bá fẹ́ clear Nàìjíríà, irú àwọn tí ó kù lọ ó pọ̀ gan. Tí bandit ó kù lọ. Ìjẹ́rìí èké. Now you see, I'm not talking about the princess one now. It's what kí ló jẹ́ kí n mẹ́. Can you answer me in your live chat? How do I know you? At least I mean stay in Nigeria and I was a blogger when they brought you to Ireland. Okay, ṣé tán fi ṣẹ́ yẹn? Though you love money, ó dẹ̀ ní ojú kòkòrò. You demanded a printer from me. Do you know how many thing you demanded that I gave to you? Because you are going to Nigeria the third day. To the extent you asked me to open a website because I built a website. That you are a carpenter. You lied a lot. You lied a lot. Gbogbo ìwà burúkú ó wà lọ́wọ́ ẹ̀, Bàbá Ìjẹ̀ṣà. You know, I'm talking about the people living in diaspora now. And whenever people comes out, irú actress tó jáde tán sọ pé wọ́n fẹjọ́ ẹ̀sùn ọbẹ̀ nìkan náà fi tipátipá bá a sùn. Ọ̀pọ̀lọpọ̀ èṣù gan ní supporter, but I'm not scared to face anybody. I don't care what people say about. I don't come to TikTok. It was when ọkọ àwọn sẹ́mi cut my told me that ah, òun ń ṣe show, mo ń ṣe wà lórí TikTok ní mo pé wà lórí TikTok tó rọ́tọ̀ ní tí mo pè mo fẹ́ béèrè lọ́wọ́.
I don't care. Then even táwọn bá jẹ́ bá gbé iṣẹ́ mi tí mo kọ́ wọ́n gbé iṣẹ́ mi, wọ́n fi mi ò ń ka comment. Màá máa ka comment. Ìgbà tó ló ń ṣe Lizzy olè tó ta lé òòṣà. Mo ní rédíò sọnù 419. Ebi ò tí torí pé yẹn ó bù mí kí n mọ́ sọ̀rọ̀. That is all about. I scare nobody. I scare of nobody. Tí èbú bá ń pààyàn ló ti yẹ kí n kú láti 2007. No. So journey ẹ ó dirty gan. One thing I don't know about that child, if I have to analyze Lumini's child, the baby, is highly questionable. Highly what? Questionable. I don't know. Bóyá ẹ fi bóra yín láṣìírí ni. I won't talk about my helps, Agboni. I know what you told me regards your conception. Mo mọ̀ inú ilé ò ti sùn bí ìrè. I know you. And people that are trying to calculate your mating period, you are attacking them. Anything questionable, you people are quick to attack. Mi ò ràn yín ẹ̀ ní sóríire. Òfò lẹ́ẹ̀ṣẹ̀ àwọn àbí onídàá fún yàrá yàrá yín. When I curse, mi ní dárúkọ ẹ̀ wọ́n tó bá kò jẹ́ tiẹ̀ ní kò sọ. You don't allow people to query. That is the same way when America declare Tinubu wanted as a dog for drug trafficking. Nigeria is a sovereign country. Nigeria is a kinikan, is untouchable. You lack a conversation. You lack an interrogation. You lack on how to form a forum and be interactive. That is you, Nigerians. Mi ò dé lè bá yín wí tí máa ní pé Yorùbá ó kàwé, ẹ̀ kàwé. I can only talk about my ethnics. Torí mi ìdílé Ìgbò rí, mi ìdílé Haúsá rí. Torí ìtẹ́ ẹ̀ fi kàwé ni wípé gbogbo ẹ̀yin tẹ́ lọ yunifásitì Nàìjíríà, obìnrin òbò lẹ fi ń gbà, ẹ̀yin ọkùnrin owó lẹ fi ń rà. Tó sì jẹ́ pé ìlú òyìnbó sọ pé certificate yóò wà credit worthy dé Dubai. Fraud lẹ fi ń gbà. Because if you are really educated, you have a sense of reasoning. You will have a sense of, you will be interrogative, communicative, and at the same time, do rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. How can we share? We don't share opinions. Ló ṣe ẹ wá ní pé wọ́n ń fi ìyà jẹ Yorùbá, ìyà ni ó jẹ yín pa. Because ẹ lack communication. The same thing náà ló ń ṣọkọ àti ìyàwó Nàìjíríà láàrin Yorùbá. Tí ilé yín ò fi tòrò tẹ́ fi dálé mọ́ṣú bíi tèmi báyìí. Tọkọ yín bá ṣe nǹkan, kẹ má gbà sọ pé n tó ṣe ò dáa, pé tọkọ yìí ṣe kò dáa o, kí lẹ máa ṣe next? Àmàmà jáyà mọ́ jẹ́ ń sọ o, jẹ́ ń ṣáìdì rẹ̀ ní o, láyé yìí ń ṣe ń bàjẹ́. You don't say ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń kú sílé ọkọ, wọ́n ṣe ń bully yín to death. Bàbá Ìjẹ̀ṣà, allegations on you is not one, is not two, is not three. Okay, if they have to backdate pé Lumini lóyún, I don't know, I don't know, I don't know. Bàbá Ìjẹ̀ṣà ò bímọ kankan. He's a liar. Torí ìgbà tí mo kọ́kọ́ béèrè pọ̀ ọmọ yín kọ́ nígbà yẹn tí mo interview ẹ̀, Ó lóun lọ́mọ lẹ́kìtì. Ẹ̀ mọ àwọn tí ń bímọ sílé ayé tí wọ́n ń bímọ sí tó bàtọ́ ẹ létà wà tó máa sọ̀rọ̀ nípa conception ẹ̀, fertility ẹ̀, ó lóun ò bímọ rí. Baba Ijesha is a pathological liar. Okay, now let me go back to let us go back to ẹ̀yin tẹ́ sọ pé wọ́n parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà. Bọ́n ṣe sọ pé Ọdúnládé ó like òbò, ẹ̀pọ̀ wọn ló bò dùn ju oúnjẹ lọ. Ah, jẹ́ sáré order Chinese rice instant. Bọ́n ṣe sọ pé Ọdúnládé like òbò tó, Clayton sọ pé ó fàdí èèyàn yà. Yomi Fábíyì bó ṣe wà yẹn, Ìkébè super, Clayton accuse ẹ̀ Fábíyì wọ gangan, Clayton accuse ẹ̀ pọ̀ rí. There's loads of single men divorced, separated in Nollywood. Why are they not accusing them? Báwo ni Yomi? Question yẹn ni kẹ́ ẹ béèrè. Why not once, twice, three? Why him every time? And everybody, including myself, we all love Baba Ijesha. He's a good comedian. You can't watch him and you will laugh. Ask yourself. Ìgbà tẹ́yìn ṣe Ìbàdàn tán ló lè ń gàrí lọ. Why him? Bàbá Ìjẹ̀ṣà ò ní ìwà kankan tí wọ́n fi kórìíra rẹ̀. Ìwà kẹ má fọmọdé tì, kẹ má fàgbà tì, ìwà iná. Ask yourself. Ta ló tún fẹ́ dàbí ẹ̀ tí ò níyàwó? Wọ́n pọ̀ rẹpẹtẹ. Why him? Something is not right. Èyí á rí ẹni tó handsome, tó ga, tó ń ṣàwàdà, wọ́n á dẹ̀ sọ pé ó ń fetí pa. Why him? I'm not talking now of Princess. I'm talking about what happened in diaspora. Why him? Tí ṣe Kẹ́hìndé ọkọ mi, tí ètò ìṣẹ̀lẹ̀ láìláńdì yẹn, ẹbí léèrè pé ẹni kò ṣépè pé ṣé wọn ò ná ní Drogheda lórí pé ó yọkó síyàwó ilé. Why him? It's a question. Anything in skirt, be your PA, be your manager, be your staff, Baba Ijesha is ready to do it. Nígbà tí mo ní wọ́n mú ẹjọ́ èèyàn wá pé ó fẹ́ fi tipátipá bá, ó lọ yọjú wo, ó lọ sílẹ̀kùn léyàwó lé ní bathroom, ó ń ṣe sex advance sí ní Dublin bí tó mú ẹ wá tó tí lò 24 hours tó tún gbókó wá bẹ́mi náà ní yàrá ṣẹ̀pẹ́ yẹn tiẹ̀ mọ́ ń tó ṣe bó bá tiẹ̀ dómi kò sí tó bá dì ń bẹ̀ ní ìkú lọ́kàn lé ìbí yẹn tiẹ̀ kọ́kọ́ máa ń tó ṣe yẹn. Ẹ mọ̀ kéèyàn sneak kò dẹ̀ ṣílẹ̀kùn ẹ̀ pé lẹ́kùn lóyìnbó dẹ̀ ní kọ́kọ́rọ́ nígbà yẹn, kéèyàn sneak wọlé naked. Why him? I'm saying this. We don't want to hear anything from CEO Lomene in the future. Ṣé rí olè jíjà, addiction. Poverty is an addiction. Why him? Why him in UK? Why him in Ireland? Why him? Why tó fi jí bàtà tó jí aago ní UK tó ń gbé case rẹ̀ tí mo pè? Why him? It's a question. And he's a very gullible man. He is a very gullible man. Ó lè tọrọ owó lọ́wọ́ òkú. Very gullible. Then another question. Whenever tó máa gbé wá sí UK, you do call my number. Yeah. Mo lè jẹ́ kí n fẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń dá lọ lé yín ní Turkey kájọ máa lọ. Ọlọ́run gbọ́ wa máa ṣe pò fẹ́ má rí mi. Mo dẹ̀ mọ̀ pé is either you want to get my Irish passport or because you know I do travel a lot. Did I lie? Omiyinka, you are not a speaker. Answer all my questions. Each time ó máa bẹ̀bẹ̀ ni. Bó ṣe ṣe ń bẹ̀bẹ̀ ló máa sọ wípé irọ́ pọ̀ yẹn, who are you referring to? Block. Mi mẹ́ tó ń refer to, but let me block you. I'm reading comments now. YouTube no mo kọ́kọ́ block.
Because àwọn ará London mọ́ àwọn promoter tó gbé ẹ wá ní London, we were all on the phone during the allegation of sexual behavior. Why you? Ask yourself in Dublin. Have you met me before? I want you to go and have a show. Kí ló gbé ẹ wá? Nítorí pé wọ́n fẹjọ́ ẹ̀sùn. Mo play gbàyàyé gbàyẹn voice note ni. Promoter yẹn wá gbé ẹ wá for an interview lórí sex allegation. Why you? It's a question. Did you toast me before you came to my room naked? Why you? Ask yourself. You're a pervert. You're just a pervert. Then the pregnancy with Lumini is questionable. Èèyàn máa ń ròyún. There are so many ways èèyàn máa ń gba oyún where the father is not responsible or claiming. Èèyàn máa ń tì, èèyàn máa ń lóyún. You write this down. It's just like what I said about Akin Olaiya with the interview with the ex-wife. Ìyàwó yẹn ó ń jowú Haúsá tó lọ fẹ́ ni. Ìwọ ń fún ní wàhálẹ̀, Bàbá Ìjẹ̀ṣà. Why you in the Nollywood? Akin Ọláìyá now. Bó ṣe jẹ́ pervert tó, àgbọ̀ pé ó ń rape èèyàn. But wọ́n ló lè dóyà àtọmọ, ó lè dó ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n gbà fún ni. Ṣé o tó sì mi? Wọ́n mú ẹjọ́ ẹ wá pé o rape. Ó dẹ̀ tún dọ́dọ̀ tèmi náà. Orin wà ní òò bó ṣe ń sọ pé kó ẹ̀ tó remote. Why you? Ṣé ojú wọn fi ń judge rapist? Ṣé ojú wọn fi ń dá olè mọ̀? Ah, you are in a long thing Yorùbá. 70% bandit gbọ́dọ̀ clear ni. Bandit, thank you. We need you in Yorùbá land. 70% and leave 30% to reborn, to reborn, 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 to be born again. Hold on. Jẹ́ n blow ẹ̀kọ́ mo kó kàtàbọ̀ ní Dubai. Ẹ̀fọn yẹn jẹ para sí mi lára. Kò tiẹ̀ ní ìdìbò tiẹ̀ ní ewu láti ẹ̀. Why you? Why you in UK? At least you remember the story táwọn kan tó claim pé ó wálé wọn ojú wọn láago àti bàtà. Ṣé pé ńgbà yẹn náà ó máa ń tún fi nǹkan kan gbowó lọ́wọ́ yẹn pé ó ní ìyá aládùúrà kan lẹ́kìtì. Èmi ò ń tojú bọ̀lé because I was a spiritual there. Tó dé kó bá mi pè. Mo nínú ó dẹ̀ ṣe fún ọ̀pọ̀lọpọ̀. Ìwọ ìkan náà ló sọ pé ìwọ àti Fúnkẹ́ Akíndélé ẹjọ́ gbélé ẹjọ́ fẹ́ra yín nínú Nollywood. Why you? You talk too much. You mention couple names, including Mercy Aigbe, that you dated them. Ó ní gbogbo ìgbà yẹn Fúnkẹ́ ò tí ní nǹkan pé wọ́n ló yẹ kó o fẹ́. Ó ní tó pé kó tètè bímọ ló jẹ́ kẹjà. Why you? Ó ní àwọn ìwà tí ò dá gan. You are just a bad reputation to CEO Lumini, I will tell you. I don't know CEO Lumini. I don't know. I'm not a tailor. I don't have a tailor. I don't wear tailor made, so I don't know her. But why you? There's something that is highly ridiculous. Not barely a month when you came back from the prison, you said you had it. How do you do it? Báwo lè ṣe ṣe? Come and tell us. Gbogbo àwọn tó dẹ̀ ń fẹ́ láti jọ ìtajú ni wọ́n fi ẹlẹ́ tó pé wọn ò lóyún wọn. Why all of a sudden? What is happening? Ẹni tí ò bá lè bímọ wọn ń gbọmọ. Irú ọmọ òun dẹ̀ máa ń gbà bóyá ẹnìkan fún yàn lòun tí ó gbà èèyàn ah, why you? It's questionable. It's highly questionable. I'm not scared to who's scared of anybody. I will continue to say the truth. With the video, let me go back to Princess One. I'm not a speaker for Princess. I don't talk to Princess. She's not my hater. Okay? But let me ask you something. With the video we showed, that is where the bandits, Fulani, you need to clear 70% of Yorubas. Where they will say right, they will call it left. With what we saw, we watched. You had for the evidence that it was.
Why you? Báwo ló ṣe mọ̀ mí? Go and do a live chat. Let people hear this. Let them hear it. Àṣàbí ṣé apọ́n bí pé kí ló apagbọ́n àbí kí ló ń jẹ́ tó wà l'Amẹ́ríkà. She came out, that actress, said the same thing that you remember when they called about the sex allegation. Why you? You are lovable. You are jovial. I don't see any reason why people will be lying on you. I don't see. Lẹ́gbẹ́ pé kìnìún kan wèrè ìkébé super onífùrọ̀ mẹ́jọ, ihò fùrọ̀ tó fi ń yàgbẹ́ ọ̀nà mẹ́ta báyìí ni ó ti wà perforated yẹn. Yomi Fabiyi, ṣé wọ́n sọ pé òun fi tipátipá bá yàn sùn? Wọ̀ fún ní ìtẹ̀lọ́rùn, mo bóbìnrin sọ ìbáfo ògùn bóbìnrin sọ wọ̀ fún ní ìtẹ̀lọ́rùn. Àṣàbí olóríṣà, thank you. Ṣé ìrìnkà so it's questionable. Ṣé gbogbo wèrè tí Lizzy ń bẹ́ẹ̀ ṣe yẹn, you are birds of the same feather. Lizzy gan olú ti fẹ́ rí yes or no nígbà tó wà lábẹ́òkúta, nígbà tẹ́jọ ṣe fíìmù ló lẹ́jọ́ ṣé ńgbà yẹn, fíìmù tí Gbẹ́ngà Adéwùsì tó lọ pirate. Why you? That is all about you. I left the question for the public to ask you. To ask you. Being an actor for years, a veteran, kò sẹ́ni tó lóyún tó bímọ fún ẹ rí. Why all of a sudden? Because you have a low sperm count. Yẹn kúkú làwọn lẹ̀, as she said. Why you? And what he do, what he did is not new. Bukky OTV. Into ṣe is right. You can adopt someone else's child. Just like a man impregnates a woman now. Tí o bá gbà, èèyàn lè gbé fẹ́ anybody. It's a good job. That's why mo máa ń post lórí Instagram, mo rò pé I'm a fan of you. No, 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 no. I'm working as a blogger. I don't have any hatred for no one. I blog on any news on social media. But this is not critics. But kọ́ bá mi bí ẹ léèrè kí gbogbo èèyàn ló mọ story ẹ̀ ní Ireland, wọ́n mọ story ẹ̀ ní UK, and it's got to do with sex perverts. Answer the question. Next topic. Lizzy Anjorin, come over here. Ṣé ẹ rí tó máa ń ṣe wọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe ní ṣoríire, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media. Lágbájá ò bú mi, má jẹ́ ń sọ̀rọ̀. Èmi ń ṣiṣẹ́, ọ̀rọ̀ tí mò ń sọ bí mi ṣe rí olùrànlọ́wọ́ èèyàn kan kò ń fún mi lówó, àmọ́ ìbúrúkì àṣírí mi ò tú rí. Mo ṣe máa sọ pé Ọlọ́run ló máa ń fi dájọ́ àfihàn pinnu. If you are saying the truth, God will continue to bless you. A woman being can never bless you. Everybody ẹ mọ̀ pé voice ni mí. If I want to work for the politician, but I can't stand them. When they invited me, my conscience will say, "Ah, gbowó yẹn," but something will be telling me pé, ah, ohun yẹn máa ń bẹ̀ mí sọ̀rọ̀ tí máa ń gbọ́ pé, ah, ṣé olóṣèlú ló gbé ẹ débi tí o wà ní Tòkunbọ̀? Má tọwọ́ bẹ́ẹ̀ ṣe àyà tó U-turn. Of course, owó yẹn náà tó bá dé pé wọ́n fẹ́ fún mi 100 million, èmi owó lèmi wọ́n fi ń lé wọn lọ, màá ní kó lọ 100 million, 200 million wá, and which is nothing. It's nothing to me. With the conversion rate, it's nothing to me. But báwo mo ṣe máa rí kí wọ́n jíyàn gbé ní kí n sọ pé wọ́n jí wọn gbé o, bandits? I don't know how to say it. And God loves me for what I'm doing. If not, èmi mo gbèpè jù lórí social media láti 2007, and I'm still existing 2 decades, and I'm still living, and I'm healthy. I'm going 6 6 66. We are in June now. 9 months, I'll be 66, and I'm healthy and I'm strong. And God bless all the thing tó sọ nínú mi jáde. Lizozo Aya Latizu Ebebe. Attention, attention, awareness, awareness. Official service now in a league. League wo mo wà? Kí ni ìtumọ̀ ẹ̀? Ó ní ń gbá league. Ṣé mo ṣe tí mo ṣe ilé? Ó ní Esabod is now in a league. Iye ẹ TikTok, your mother will be in the league. I'm speaking English now. Your father will be in the league. If na curses, nobody can curse me. I always reply. What is Esabod is in the league? I'm not a footballer. You see now, we are talking of the liars in Nigeria. See what TikTok said about. How can you say I'm in the league? I'm not a fan of a football. I don't play any football. I'm a speaker, I'm a blogger.
Now let's go to before we go, we use Lizzy Anjorin as a total because ẹni ẹ̀yìn ni. Ibi àkọ́kọ́ sọ̀rọ̀ about the Tinubu as enjoying game. But how can I join game? Ṣé mo wà ní World Cup ni? Dídìrín. Káfí. Káfí. Wọ́n ṣe World Cup l'Amẹ́ríkà bí wọ́n bí Mexico ni. Ó ní kí n join game ṣe. Ẹ kó ra ticket. Bí ó bá ti sẹ́fọ̀n ń bẹ̀, ẹni country bá ti tẹ́fọ̀n bá ti wà bẹ́ẹ̀ ni mi fẹ́ lọ mọ́. Gbogbo òbò mi ló ti dá lu mọ́ fúrọ̀. Bọ́ǹpù yẹn ó pọ̀ gan. Ẹ rí ni. Ẹ bí mo ṣe ń gbéra ni ní bọ̀ ká ní ilé mi ń tọ́ kí ó dà pé àwọn ẹ̀fọn bẹ̀ dá mi mọ̀ wọ́n ń jẹ mímọ́ ń bẹ̀. Happy birthday to Sisi Dupe. Who is Sisi Dupe? Balinga, mind what you write on my platform. Don't let me block you. I don't know anybody fucking Sisi Dupe. Don't let me block you on my platform. Okay? Any more comment from Balinga, 2024, you are blocked. Don't mention anybody on my platform, idiot. I don't have loyalty for anybody. Now, Tinubu, the higher your support, the higher. Who am I supporting? Did I give anybody star? Alo ògbéèbò ó ní degree. Ẹ mú gbogbo party. Lẹ́yìn ìgbà when you know you're going to cancel another party in competition with you, kí tẹ́ fi gba millions fún governorship form, kí tẹ́ fi gbà lọ́wọ́ wọn? Tinubu ò kọ́ àwọn ọmọ Nàìjíríà dáadáa, ó lè ní ọ Tinubu olórí bí àpò láàgì, olórí bí búrẹ́dì sangrosi. Ó gbọ́dún 3 lọ́wọ́ àjọ ń lọ 70. Now ẹ mọ iye tẹ́ ẹ ta fọ́ọ̀mù fún wọn. Ah, stealing by trick, you are scammers. APC olè, APC olè, 419. Why you didn't tell them in the beginning, don't run for this gubernatorial race o? Ẹ má dìbò o, ẹ má fún wọn fọ́ọ̀mù o. Ẹ mọ iye tẹ́ ta millions fọ́ọ̀mù fún wọn, over 100 million lẹ́mọ̀ gbà lọ́wọ́ wọn. Inú wa fọkàn, ah, Tinubu olè, Ṣèyí olè, APC olè, àwọn onígbáná ní ìrírú ẹ̀rí. Ó wá di last hour, DDC council, bububu council, gọ́ndédé council. Are you going to refund their money? Why you are arresting the Yahoo in Nigeria, Tinubu? You are the head of Yahoo. I'm not going to direct my message to any INEC. I'm directing to you, Tinubu 419. Tinubu scammer. Tinubu back wanted drug baron in America. Wọ́n lẹ́yìn òun pò fún ọ̀nà méjì. Èwo ni líìgì tí ń kọjá àti ẹ̀pọ̀ tó tiẹ̀ fún líìgì tí ẹ̀dá ibi nìkan kan lájọ́ ń lọ. Ẹ wá ní mi ò popular. Ṣé ẹ rí pé TikTok ti fẹ́ ra ticket fún mi, fẹ́ lọ wo líìgì world direct àti ẹ̀ ó ń gbé wa lọ ní líìgì platinum líìgì ẹ̀. Jokes apart, you are not in the best position to arrest anybody, whether in your cabinet, whether any Yahoo or scammer in Nigeria. APC party are the biggest scammer in the whole world. When you knew that there's no contention, you know that there is no what? No contest, you. No, when you know that you're going to cancel the presidential ambition, you got the money for by gubernatorial, Tinubu. Your head like a compass. If the egg is too big and long, like the bread agege is full of fraud, You are full of lies. You are full of cockroach. It's better for you to resign. Even the prime, do you know how many prime ministers resigned in UK, in America? You resign, Tinubu must go. You are the chief liar in Africa. You are a coup plotter. Kí ló ṣe? Ṣé bátìrì mi ti tán ni? Irọ́, èdè ò ní mú mi, èdè ìdí ọwọ́ mi tẹ̀ nǹkan kan ni. Iye bátìrì ń bọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n padà sórí online. Àbí you already made Nigeria one way party. You cancelled. Resume. Tinubu jẹ́ kó rí pé oògùn rèmi ò ṣó ṣì èrè. Èmi àti ẹjọ́ ń lọ 70 ní o. Márùn mi fín o. Mo fẹ́ yí ojú kámẹ́rà bó tó kí ló dé tó tún yí ojú kámẹ́rà padà? Flip camera. Tinubu, ṣó ya wèrè? Ṣó ṣì èrè? Kí ló jẹ́ kí ló disconnect kìíní fún lórí ẹ̀ ò burú? Ìwọ ọmọ tó ò ní school cert bẹ́ẹ̀ ló ní primary six tán. Come, Tinubu. Ah, you are so spiteful. You are a Judas Iscariot. You could have told them, oh, when they were forming all those political parties. Make una no bother yourself o forming political. People who don't come and get a presidential candidates entrance form. You collect multi-million naira from them from seeking the form to become what? To become a candidate. They will spend all their money. You just want to drain them, to want to make them empty. You want them to make them poor. You watch them, you observe them, you were laughing. I go help them spend all their money. I go help them spend all their money well, well. Àbí bẹ́ẹ̀ kọ́? I go help them spend all their money. Is that not what you said? At the late hour, after they have pitched all their tents, vote APPO, vote 000. You just came with INEC. After you have pitched all Yoruba on all avenues, àtolòṣì Wàsíù Àyìndé olòṣì ó ṣetán bíi ìtàn pẹ́pẹ́yẹ ẹ̀yìn rádaràda ìgbẹ̀yìn àwọn ọmọ yín ò lè dá sí. At the end of the day, kí ló wá ló ṣẹlẹ̀? They come put am say after they have sent billion, all these party have been cancelled. They cannot partake in the upcoming presidential election because they are a threat to you. That is why you keep arresting them every day. They are a threat to you. You are proving to the Nigeria that you are the master planner of politics. Bó ṣe jẹ́ kí wọ́n jẹ gbèsè tọmọ àtọmọ tọmọ ẹ̀ tí àwọn tó ń tẹ̀lé máa jẹ gbèsè tó máa fi kú. Ní tí ń gbaṣọ lára eégún, Ọlọ́run ó gbà lọ́wọ́ yín ẹ̀ẹ́dẹ̀dùn arinlẹ̀. Though you invited Makinde and Adeleke to come and join APC, why did you allow them to go for primary? Why did you allow them to even obtain party? Why can't you declare to them from the beginning, say no other party formation o in Nigeria o, na APC alone o, because we are good in rigging. See how you were even giving ticket for people to put inside the ballot. You are claiming this state win o. You cannot take Oyo State in the mighty, and if you take Oyo State, that na their problem be that. You no concern me. Me no dey come Nigeria. Me no get property for Nigeria. Me no get family for Nigeria. You are ridiculous because you want to show your ego, your power in Osun State. You cancel what they call it, Adeleke party wo làwọn yẹn tẹ̀ láwọn wà náà.
Ẹ ǹlẹ́ o, kábíyèsí Ìbàdàn, arọ́wọ́ yín o, adàgbàjẹ́ ráìfù. Ǹlẹ́ o, Ládọjà. A rí idán tó pa níbà lọ́yọ̀ọ́ State o. Ládọ́s mi ìmọ̀ tó tún wá tẹ̀ tó ń wá kiri. Ẹ ti jẹ senator, ẹ ti jẹ gómìnà, ẹ ti jẹ gbogbo ẹ̀yìn yarí, ẹ̀yìn yarí, ẹ bú bàbá Adédùbú. Ẹ ṣe ti pé kàmọ̀kàmọ̀ lókù wọn níbẹ̀ bàbá ara wájú náà tẹ̀yìn náà ó bù. Ìní ìbẹ́yìn lẹ form Accord, ẹ máa dúró owó yín tẹ́ ti ná s'Accord, ẹ mọ over 10 years, 20 years, 30 years, 100 years tẹ́ ti form Accord. Àṣẹ ìjẹkújẹ tẹ́jẹ pẹ̀lú Tinubu kọ́ mọ́ bàa rọ̀ yín lóye. Ṣé ó ti ẹ̀yẹ kẹ́ irú yín tún mọ́ bẹ̀rù pé kọ́ rọ̀ yín lóye gbogbo tẹ́ ti ṣe é lẹ̀ àṣìṣe ní tọ́sí gómìnà. Ẹ wọ́n bò bẹ́ẹ̀ tí wọ́n pé wọ́n sọ pé sọ́ọ̀bà dúró lórí àlìfà ọba Àbàdàn, bọ́ọ̀bà dúró ń bẹ gbọ́dọ̀ join APC. Ní bàbá bá kúkú mú Accord ló bá tà ní, ó bá tà ní ₦100 party tó di form. Kì í ṣe under Accord lẹ́fi di senator, lẹ́fi jẹ́ gómìnà, àbí iṣẹ́ yìí ni ṣé ń ṣ'Accord ni? Bàbá bá wí pé gbogbo èèyàn bóyá wá sọ ẹ̀sọ́ Tinubu, ẹ̀sọ́ di terror, ẹ̀sọ́ di pé yóò pa yín. Ẹ̀rí bí ṣe ń fojú Mákindé rí, ẹ̀mí Mákindé gan ti bọ́ tán. Ó wò pé Mákindé sọ olówó sọ́bọ̀ ni nígbà bá jí gbogbo ọmọ ìsọ̀ndà PDP ló ṣe ń gbà yẹ kó tó di pé ó lọ form Accord. Èwo lè wò ó, ṣé PDP jẹ́ rójú wọn ni olùsí Fáyọ̀ṣe kí ó wéèrè tí wọ́n ń kú, tí wọ́n ń kú jẹ́ yóò sùn, yóò kú ní sọ́ba tí ní kó wá sọ bó ṣe náwó ní Èkìtì báyìí, yóò kú sáré títì ni. Olóhùn wa lọ́jọ́ yìí ó ti torí APC bí ìbáyé wí ẹ jẹ́ ká sọ wípé ìbàjẹ́ gbogbo ọmọ yín náà dẹ̀ ń jẹ́ gbaná yá àwọn ọmọ yín ò dánú lóyìnbó bẹ́ẹ̀ sí pé ẹ̀ sóríire tó support APC báyìí káwọn ọmọ ẹ̀kan do lórí burúkú nílùú èbó ni, torí pé kí ni ẹ mọ gbogbo tó ń fi tó àwọn èèyàn pa, gbogbo tó ń dánú ayé ẹ̀ kó díbàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ pátápátá. Àṣẹ tó. Tinubu fẹ́ control gbogbo èèyàn pátá. If you don't dance to my tune, bọ́mọ ṣe ń pàṣẹ, ọmọ rẹ̀ ọkùnrin àtobìnrin ń pàṣẹ, ìyàwó gan, ìyá àgàtà tí ń gbá wọn létí ní Senate House. Tinubu, you believe that you own Nigeria. Tinubu, you think you have the monopoly to monopolize Nigeria. You're just an intimidator. You're just an intimidator. But how could you forget so easily the story of Abacha? I've never seen how strong a person would be. I've never seen how strong. You know the reason I will block you if you bring fake profile, read your go come and abuse me. Don't be a coward. It's a block it. Don't be a coward. Just use your real profile. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń support APC, bọ́lọ̀ ń ṣe fi àwọn student yẹn àti teachers yẹn tí wọ́n fi rí wọn tó ń fi wọ́n waste, tó ń pa wọ́n lọ, gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn á ṣẹlẹ̀ sínú ìdílé yín agbára ènìyàn. Ẹgbẹ́ ìbànújẹ́, ẹgbẹ́ vampire. You waited to the end. See the way you are arresting and prosecuting anybody that is against your government. Come and arrest me. I did number 80 is in green. But just say Esabod address on Google. He will give you even the picture at the front of my house. Is it the first time of you bringing a letter to me? You know my address now. What is slap? Torí Olúbàdàn, wọn ò rògbẹ̀yìn àwọn ọmọ wọn, wọn ò wo orúkọ tán ti build, wọn ò wo ẹgbọ́n ṣe monopolize. Ẹ wá lọ ń fa irú Sùràjú àbí kí ní ń jẹ́ àlè, kí ní ń jẹ́ géètì mọ́ ń dó fúrọ̀, ẹni tí ó lè control ìyàwó bí ń gbé wọn wọlé, wọn máa ń kú pípìpì ní lólúyọ̀lé. Sàràfà dín àbí kí ní ń jẹ́? Ah, ayé yín ti, ah, Oh God, ìṣe tá a sì sọmọ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ sọmọ awo bẹ́ẹ̀. Ọba Ìbàdàn Sàràfàdín Àlì, ẹni tí ó wúlò àṣẹṣẹ́ ní ìtìgbà tó ń gáìdì gbogbo Ring Road, ẹ̀dáyé rẹ̀ ti bàjẹ́ tó ṣe kùn bí ikùn pitó. Ẹ ti torí pé ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ pẹ̀lú àwọn Wàsíù Àyìndé táyé ẹ ti bàjẹ́, kò sí kankan náà àwọn ọmọ rẹ̀ tó ṣoríire. Ẹyọ kan tí máa ń gbé kiri Barrister, Barrister kò níyàwó, kò bímọ, kò ṣe gbogbo ẹ̀, kò lọ́kọ, kò ní kankan. Ètò wà Dublin gan, àkọ́bí ẹ̀ arọ ni wíṣíà ní ngàn. Ẹ ti gé ayé àwọn ọmọ yín, ẹ ti jẹ wọ́n máa yé. Kí n tó mọ̀ sọ̀rọ̀ lọ, ẹ bẹ́ mi patronize àwọn vendors mi o, ẹ bá ń patronize wọn, ẹ patronize wọn, ẹ bá ń patronize wọn. Ẹ wo orí gbogbo péèjì, ẹ rí gbogbo wọn bẹ̀, ẹ máa rí gbogbo wọn bẹ̀. Ọlábànjí Farm Limited, ẹ bá wa patronize wọn. Investment ní is 30 million, they be getting 1.5 million every 6 months. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń request, mo rí gbogbo yín, ẹ káàbọ̀. Mo rí ẹ bá Asia, Asia Balógun ọmọ mi, mo rí gbogbo yín. Tí má ti ṣe educative àgbẹ̀ mi ìfẹ́ gbéyàn wọlé kí á lè ṣe pápápá. Ebi ò fẹ́ mọ́ dá bá ti ń gbé yín wọlé bí ká máa lo 5 hours. Èmi ò ráyè gbogbo ẹ̀. Àti pé ọ̀rọ̀ wo la jọ fẹ́ mẹ́rin? Ẹni tí ò bá lọ́rọ̀ lẹ́nu ní máa ń gbé panelist gùn. Èmi ń gbé panelist, mi ìfẹ́ mọ́ gbé wọn gòkè. Ẹjọ́ nítorí ọlọ́ ẹ̀ mọ́ bínú. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ tẹnu mi nítorí pé kán mọ́ bá yọ yín lọ́ba. Ẹ wá mú Mákindé tíyẹn náà ṣojú bí ojú kọ̀ǹkọ̀, alára gbígbẹ, onígbéraga, dàda àwùrú, onídodo. Ẹ wá reduce governor Ọ̀yọ́ State, ẹ reduce it to nothing. Ládọjà mi ìdẹ̀ bá yín wí, ẹ̀yin kúkú ti mọ̀nà, ẹ ti mọ̀nà, ọjọ́ ti dalẹ̀. Ọba Ìbàdàn yìí sì ń pẹ́ ń pẹ́ ẹ balẹ̀ jẹ́ tó lọ. Ìbí gbogbo wa ń gbóríyìn fún yín pé Ládọjà ó ṣé o, torí ìjẹkújẹ APC, ayé yín, ìgbésí ayé yín ó wù mí lọ́jọ́ alẹ́. Rádaràda ni wọ́n ní ilé sanmi sàn joyè lọ. Sàràfà àbí ìṣe lórí ibú Sàràfà òní olùsí Sàràfà agatan rì bí ṣe máa ń gatan bí àkèrè ni, àfi bẹ́ẹ̀ ni tí ìbò tán mú ebi mọ̀ bóyá ìbò tán mọ́ ọmọkùnrin láì gbòyún sínú ní gbogbo Ọ̀yọ́ State, Ìbàdàn ẹ̀ wá ríyàn kankan mú kẹ́kọ́ wa lọ mọ́yàn ní Ògbómọ̀ṣọ́ gan sí òbẹ̀ tà sára. Àbí sì ṣe Sàràfà ni? Àbí ìṣe Sàràfà ni? Àbí ìṣọmọ wa Sàràfà ni? Àbí ìṣe Sàràfà lè ni? Kò wá séyàn gidi mọ́ gbogbo Ọ̀yọ́ State. Ǹtẹ́ ká ní Oríyọmí ká lé APC, ebi ọmọ tó tì débi Accord àdàpọ̀ òun sì fẹ́ sóòótọ́ ni. Tó bá fẹ́ rọ́wọ́ mú Nàìjíríà, join APC ni. Olúbàdàn ya gbé pátí Accord tó dálẹ̀ tó náwó fún, ó ní mo bùn yín, ẹ máa gbé lọ. Mo dẹ̀ rí APC ní mí o ní máa lọ APC. Ah, mo ní Ládọjà àdàgbàjẹ́ ráàyè fún. Ṣe rí i pé bẹ́ẹ̀ àṣẹ kí n bí ṣe máa ń bú gbogbo ọba, ẹ̀yin ọba Àbàdàn, rádaràda tẹ̀ ń ṣe yìí ó kọjá rádaràda. Ṣèbẹ̀ rí Wàsíù náà, ìjọba kú láṣìírí inú ilé ẹ̀yìn ewúrẹ́ ló mọ máa gbé bẹ̀. Àwọn wèrè gbogbo wọn ló dẹ̀ ń ṣe gbaná. Wọ́n lè máa là fẹ́ẹ̀rì ọ̀bí kán wọn pàdé wọn, wàhálà tí yín mọ̀nù kò mọ̀ ọ̀rọ̀ wà. School sir àti Tinubu afẹ́rí sórí kígbà tí wọ́n form wo party yẹn gbèsè ní ẹ̀ẹ́dẹ̀ ń gba tax. Ẹ fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ò ní láárí. Wọ́n gbé gbá dìbò àti mọ̀ pé ilẹ̀ rí igẹ̀ kó wáyé kẹ́ sọ pé council ìgbà tó ti ná tó máa tí ná 1 billion. Ìgbà dìbò kékeré ni. Ẹ máa àwọn tó ti ta lé wọn, tó ti sponsor wọn fún pé kán lè wọlé, ẹ wá ní ẹ fẹ́ rí wọn. Ah, who does that? Ǹlẹ́ Oríyọmí, ọjọ́ kìíní tí mo sọ̀rọ̀, ẹ wọ́n kúrò bíyà pé mo hate ẹni mo ló lè wọlé, ẹ láì ò lè wọlé.
Sórí àwa tá a ṣẹ̀yàn jù láyé, àwa tó ṣe yà ni. Àwa tá a lọ́tà jù, àwa tó ṣe yà ni. Kí ló rò dé bẹ́ẹ̀ náà? Bọ́tẹ́ má ẹ mọ̀ bóyá tó bàtàn tí ń sọ̀rọ̀ súrì náà, a sì wọ́n sì rí fọ́tò súrì nílé rẹ̀. Ah, ó yà lẹ́nu ìsàlẹ̀ ọ̀rọ̀ gan lẹ́gbìn o. Oríyọmí, ilé tí mo kọ́ ni mi ì sì fẹ́ wó lulẹ̀. Bó o tún ṣe ń bá súrì tí yẹn ajídigunjalè kidnapper tó ń bá gbogbo kinní ẹ̀ nínú ilé rẹ̀ tó ń gbé kiri, èmi náà gbé sórí YouTube, mo gbé síbẹ̀. Kí ló ń bá a kà? Kí ni jẹ́ sí invite Adémọ́lá CFR? Kí ni jẹ́ CFR? Ṣára Faransé ló wà níbí ni. Kí ni ìtumọ̀ CFR? Ṣé ó wà ní ẹgbẹ́ ògbóni ni? Èwo ni Adémọ́lá CFR tó join as Grace? Ká ló tẹ̀ pé rẹ̀ ládémọ́lá, èwo tún ni CFR? Èmi ò ń ṣe ẹgbẹ́ ògbóni bí kò kó sì lọ. Ọbásanjọ́ wá fọwọ́ rẹ́ wọn, ó ń wòyìn. Tinubu, you are so wicked and self-centered. You are wicked. Ṣé o tiẹ̀ rí ìwọ àtìyàwó ẹ̀ bí ìmẹ́ tó wicked nínú ẹ̀ méjèèjì? Ìyẹn orí téèyàn máa ń gbá àwọn senator létí ìṣeré pàpà. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ti Nàìjíríà. Ibi tán sì yìn dé nìyẹn. Ibi tán sì yìn dé ló nìyẹn. Tinubu, mo máa ń sọ̀rọ̀ kan gbogbo ìgbà, kí tẹ fi máa ń wó àwọn ilé tán bá kọ́, kí tẹ fi question town planning tó fún wọn sí ọ̀fọ̀, tó ń gbé fake sí ọ̀fọ̀ fún gbogbo wọn tó fi ń kọ́lé. Tinubu, owó òun gan ò sì yọ lára, ò gbádùn owó òun, ó mọ̀ rìn níbi kíríkẹ́ẹ̀tì. Ilé Àtìkù, how market ẹ wọ́n á mú gbogbo party tó létò Nàìjíríà ṣe, ẹ wá di létà wà. Ẹ ò bá tiẹ̀ kúkú má cancel wọn, tí ẹ̀jẹ̀ kan tẹ̀ ìdìbò, torí àti mọ̀ pé òun rí igi lọ́wọ́lọ́wọ́ ó rẹ̀ MC náà. Jìgọ́ bàbá ọjà. Èyí tẹ ṣe lẹ́sìn òkúkú jẹ́ nǹkan kan. Ẹ̀yin lẹ́jì ìyá yín Nàìjíríà, ẹ lọ gba kóńgò gàrí yín. Ṣé mi ò bá yín jẹ ń bẹ̀? Èpè ẹ bá tọrọ owó èpè kan mò ń fún yín. Èpè mò ń fún yín. Mò ń fún yín lépè. Wọ́n ní kẹ́ wá gba gàárì, ẹ lọ gba gàárì. Ẹ jẹ́ abájọ president Burkina Faso ó tiẹ̀ tó ká tẹ̀ bá yín sòótọ́ ọ̀rọ̀ kan pósì ọmọ gbọ́ AI olórí bu ayé yìí ti bàjẹ́. Nígbà mo gbé kinní Sunday Igboho sí orí Instagram, ibi tí mo pé tó báwo ló ṣe máa sọ pé fún bandit in 24 hours alẹ́ ìyá wèrè ẹ̀yìn Yorùbá ẹ̀ ń ru ọpọlọ yín. Ẹ rí i pé mo kọ́ síbẹ̀, mo ní Òjé Marina òun fún bandit pa give you ó lè fún bá ọmọ ọlọ́mọ ó ṣàjẹun ẹ kó kó kàwé fàyàwọ́ náà ní í ṣe tẹ́lẹ̀, kò sì yàtọ̀ sí sí olè pé òun àti Lizzy má tó ń fẹ́ra wọn, wọ́n jọ ń jí mọ́tò gbà ní dáwọ̀ mi ni. So in the name of Jesus, I command you cover your head. In the name of Jesus, I command you cover your head. Once call it a block. Ò ní ṣoríire. Report. Mo ti report account ẹ̀ fún terrorism. Ò ní ṣoríire. Mo ti block ẹ lórí YouTube. In the name of Jesus, I command you, you cover your head. First Corinthians 11. Ikú òjijì ló máa pàyà ẹ̀. Mo tẹ̀ ti block ẹ, ò lè gbọ́ mọ́ lórí YouTube. Mo kí gbogbo ẹ̀yin admin tẹ̀ ń wọlé bí ìfẹ́ wá dàbà tẹ́ẹ̀dì ni ní ìsìnfẹ́ gbẹ̀yàn kankan wọlé, torí lọ́wọ́ tẹ́ wà yìí, tó bá ti wà ní Nàìjíríà, má gúnkè. Àánú yín ṣe mí, ẹ ò bọ́ ṣe ń arrest everybody ní ìsìn. Àwọn èèyàn ká tì mọ̀lẹ́, má gòkè. Ẹ ṣáà fi sẹ́wọ̀n lẹ̀ fáwọn àtàwà Nàìjíríà, especially àwọn àtàwà nílùú èbò tá a lè lọlé yìí lè bí máa kú ìlú èbò nu ẹgbẹ́ ìyá mi. Mo ti gbé sáńbọ̀dù sí pé tí mo ti kó ẹ̀yàn ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ẹsẹ̀ mi sí Dublin. Kí là ń bá a ká kí mo fẹ́ lọ sí Nàìjíríà yìí lókù ìyá tí mo fẹ́ lọ yẹ́yìn rẹ̀ padà ní Nàìjíríà, Dublin ló kí sí. Wọ́n ń kó wọn ní o. Ẹ má dà sí o, wọ́n ti ṣe lọ́ọ̀ ẹ̀rí lọ́tàn ṣe ni ẹnìkan kò gbọ́dọ̀ sọ.
Wọ́n ń kó gbogbo àwọn TikTok ni wọ́n ń kó wọn gan ni o. Èmi kò tiẹ̀ ní gbé yín gòkè. Ẹ jẹ́ kẹ́mi àti wọn jọ mọ́ ọ̀ràn olórí ibú wọn. Ẹ̀ sì lè ní mọ́ sọ̀rọ̀ Nàìjíríà. Tinubu, mo sínú ẹ̀ nínú iṣẹ́ yìí o tí ẹ̀ tí ìdí gómìnà Èkó tí mo ti ń ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ kókó rẹ̀ dà sọ́ọ̀kì ló ń bá a kà. Ẹni tí ò mọ éèjì rẹ̀ ti ń pe rẹ̀ ní sí kínní, tó ń pe rẹ̀ ní 67, ebi dẹ̀ ní 65. Ṣé mọ̀ kúnlẹ̀ kí ọ ní Tinubu, how are you? Shake your hand. Yèyí Wàsíù ti jọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀, ó ti jẹ́ máyé pátá. Jesus, Jesus! Ọmọ tí Wàsíù bí wọ́n lé ní 100, wọ́n pọ̀ ní kan ṣe kankan ẹ̀ gbórúkọ wọn. Kí n tún yọ pàǹdà mi síta. Àwọn góòdì bàbá ní kóró, àwọn góòdì Yaba, alára ní gbáraga, ó bímbí ó bímbí. You see what I'm talking about? Ẹ wo corruption bó ṣe pọ̀. Ẹ wo injustice from the police. You saw one video today tí VDM ṣe bí táwọn ọlọ́pàá ti ń wí fún àwọn bandits. Àwọn bandits yẹn ń gun kẹ̀kẹ́, wọ́n pọ̀ láàrin tí ọlọ́pàá dẹ̀ ń juwọ́ sí. 70 àní 70% ní Nàìjíríà gbọ́dọ̀ kú. Ṣé mọ̀ pé Bíbélì náà irọ́ gan tiẹ̀ bá yé Bíbélì jẹ́ gan-an àti Quran tẹ̀ ń gbé dání anyway, story book ni. 70% ṣe kó ń lókun wọn sọ wípé 70% ni o. Egypt ṣì wà ń bẹ̀ o. Ẹ gbogbo wọn sì parẹ́ sínú òkun hàn, gbogbo wọn kọ́. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin gbà ọba fàfùrà kùrùkù àbí kílẹ̀ ń pe Fáráò Faruku àti kíní Musa, òkun pupa bá gbé gbogbo wọn lọ ilẹ̀ Egypt, wọ́n sì ń bímọ bí àwọn olówó ń bímọ nílẹ̀ Egypt. Ṣé ìṣe Egypt ló ti ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Libya ni? Ṣé ìṣe Egypt ló ti ṣẹlẹ̀ ní Cairo ni? Because Ọlọ́run pa 70% wọn ní Egypt, 30% ní Sodom and Gomorrah, 70%. Kó ló ṣe Tinubu tiẹ̀ kú mẹ́kì wọ́n rú Nàìjíríà fún 3 months. 3 months ni ó fún mi. Kẹ́ò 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 lè ṣì èmi ò mọ̀ ṣiṣẹ́ fún yín. Àwọn tó ń ṣiṣẹ́ fún yín ò lè níwọ̀n. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ fún yín tó máa ṣoríire. Ó lè ṣiṣẹ́ ṣólóṣèlú, ìgbẹ̀yìn máa burú. Ẹ wo gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Mákindé, for example, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Tinubu gan, ẹ̀gbọ́n ṣe náà arrest wọn. Ó gbọ́dọ̀ ṣẹ́rú wọn tó máa fi kú ní ìdí wọn. Tó bá ti wọnú gáréèjì wọn, ò gbọ́dọ̀ kú òǹbẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́. Connection wèrè wò lẹ́yìn wá? Ẹ fẹ́ di commissioner àbí ẹ fẹ́ di minister? Ìwọ náà gbọ́dọ̀ máa fèyàn, at least ó fọmọ ẹ̀ dájọ́ nu wọn. Èmi ò mọ̀ lè sọ̀rọ̀ púpọ̀, ọmọdé mọ̀ lèmi. Lizzy Anjorin Bobby, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, awareness, awareness, awareness. There is no land in anywhere in Lagos. You know, I've advertised for two land sellers. They are all scammers. And I always says that if you are a scammer, don't bring your advert to me, because I won't scam you with my voice. Don't bring your advert to me. Ẹni kí ló ṣẹlẹ̀? Just like the way báwo ni tata fún ọkọ mi ẹkújọ́ mẹ́ta yìí nígbé yín gòkè bí òmò mọ̀kọ́ Amẹ́ríkà ni wọ́n wà, ó lè sọ̀rọ̀ nǹkan nígbé yín gòkè ni wèrè ni wọ́n. Bí mi máa pọ́ pè mí ní ìsìn ọ̀run lèmi ń lẹ mi ò lọ́bi kẹ́kẹ́, mi ò bẹ̀rù òkú. Wèrè ló wá sì ní ó pa mí, yóò kọ́kọ́ para rẹ̀. Ẹ̀kú máa dírẹ́sì lé mi, ẹ mọ̀ bọ̀, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe wá ń fọ́ lé mi tẹ́fẹ́ wá jónú lé, ẹ máa bọ̀ wá. Ìwọ̀n lẹ máa kú sí. Ẹ rò pé ayé ìgbà kan ni tí ò tí ì sòwò tí mo fi kúpọ̀ ara mi. Bí mo ṣe ń sọ lọ jàre, wọ́n láwọn ń ta ilẹ̀. Ẹ wo packaging tí Lizzy gbé wọlé. And I warned you, I told you, ẹni tó nílẹ̀ ó sọ, ó ní mo bó bá yẹn sọ̀rọ̀. Ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ni, etí fracas lè fi ń gbọ́. Kò sílẹ̀ kankan lẹ́pẹ̀, kò sílẹ̀ kankan ní àjà, kò sí nǹkan kan. Sí ọ̀fọ̀ fake náà fi hàn yín.
Nígbà tí ẹ ok tọ́mọ́ làwọn ní sí ọ̀fọ̀, yellow copy, red copy, ṣebí gbogbo àwọn tó ń wọlé wọn tó kọ́ bí ó ṣe jàre Tata 4 FM, gbogbo àwọn tó ń wọlé wọn ní Nàìjíríà, beautiful new new buildings, estate, ibi sí ọ̀fọ̀ náà gbélé wọn ní town planning. Sí ọ̀rọ̀ sí ọ̀fọ̀ lélẹ̀ ní Nàìjíríà. Kí ló dé tí a gbọ́ pé wọ́n sanction wọn ní town planning l'Aláwùsá rí àbí ní lọ́yọ̀ State? A gbọ́ pé wọ́n sanction wọn rí wípé èmi sọ pé ẹ lẹ́tọ̀ọ́, gọ́ọ̀mẹ̀ntì ò lẹ́tọ̀ọ́ láti wọlé onílé tálẹ̀ ẹni tó ní build estate yẹn tó tà fáwọn èèyàn. Àbò tó ní political undertone, wọ́n tó ní political undertone. Ẹ wá sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti gbogbo life investment wọn tó fi ra estate, tó fi ra nínú estate, ẹ wá ń wó gbogbo wọn, ẹ ń wó wọn tẹrù tẹrù, ẹ fi caterpillar wó gbogbo ẹ. A gbọ́ rí pé wọ́n investigate town planning kó tó di pé wọ́n máa kọ́lé estate sí Lẹ́kì, Ẹ̀pẹ́, gbogbo àwọn ìlú tí nǹkan ilẹ̀ tó wọ́n yẹn. Wọn kò sínú àwọn tó bá fẹ́ ra ilé àbèrè sí ọ̀fà mi wọ̀n níbẹ̀. Kí ló tẹ́ fi ń lọ wo? Ta ló jẹ̀bi? Ọ̀pọ̀lọpọ̀ ti wà homeless, ọ̀pọ̀lọpọ̀ ti parẹ́. Life investment. A máa wà lánàá pé beautiful house tí ń ṣe ilé àtijọ́, ẹ̀ mú caterpillar bí wàá tẹ̀ ń gé ẹran. Kí ló dé even gan ìtẹ́ ẹlẹ́ṣẹ̀ ní Coastal Road lẹ́kọ̀ọ́, àwọn tó kọ́ estate síbẹ̀ tó ń kọ́ gbogbo ẹ̀ sílẹ̀, kí ló dé tí town planning fi fún wọn sí ọ̀fọ̀? Àní 70% ń gbọ́dọ̀ kù Nàìjíríà kí Nàìjíríà lè dà. Kọ́lọ̀ kó pa yín rẹ bó ṣe pa ń fáráwò rẹ̀, bọ́lọ̀ ṣe pa 70% nígbà tí ilé ayé fẹ́ para tó ní Noah lọ́kàn ark tí 30% lọ. Ẹ gbọ́dọ̀ parí tọmọtọmọ yín, àmọ́ àwọn ọmọ yín ní òkọ̀kọ̀ parí kẹ́yìn tó parí. Target yẹn náà dẹ̀ lára lóyìnbó. Ẹ wo tí PS Homes car máa ṣe, mo polówó fún fọ́dún 5, kò sẹ́ni tó rí lẹ́gbàá. Ìgbà tó ń ṣe Excel, tó ń ṣe ìṣirò àwọn tí kìíní owó tí wọ́n gbà nínú group is over 1 billion. Wọ́n dẹ̀ ti san gbogbo miscellaneous, landfilling, landgate, land kìíní kan. Ó wá lọ fowó yẹn kọ́lé sí Bódìjà. The same thing náà ni Lizzy Anjorin ṣe. Lizzy Anjorin borí tó ń ṣe pé wọ́n á gbókù ọmọ sí, wọ́n á ṣe kíní kan kó ṣe. Ó ṣé wò tí get pé gbogbo ìpè wọ́n á gbókù ọmọ sí, ó rí ó tí get pé orí ẹ̀ ló ti dá. Ebi ọmọ tó fẹ́ ṣe jẹun mọ́ nísìnyí o, aṣọ ò ṣe é tà. Ṣé wọ́n tó rántí ẹni tó ra aṣọ? Tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ pè mí kí n fún yín receipt. Tẹ́ bá raṣọ lọ́wọ́ mi l'Àbújá, ẹ pè mí kí n fún yín receipt. Tẹ́ bá raṣọ ní Port Harcourt, ẹ pè mí kí n fún yín receipt. Because o ò taṣọ kankan. Báwọn ṣe máa raṣọ lọ́wọ́ èèyàn kan sanwó fún yàn, kò máa ní kán pè kó fún wọn ní kán rán ẹ létí kó fún wọn receipt. Ẹ rán mi létí tí n bá lọ sí Àbújá kí n bá yín gbọ́jà yín wá sí Èkó, ẹ̀yin tẹ́ bá rajà o lè ní ẹ́. Ṣé o rí the way tó fi package gbogbo advert ẹ̀? O kọ́kọ́ wá sórí Facebook, o study. Mo sọ fún yín pé èmi tó lé wá sórí Facebook, tó kọ́kọ́ wá sọ́dọ̀ ìwé tábẹ́ polówó Florida ń gbà yẹn, tó scam gbogbo àwọn ẹ̀ ààrí Florida dòní yìí, ààrí tí ń jẹ́ Florida dòní. Ok, nígbà tí a wá bẹ́ẹ̀ polówó tó gbá gbogbo ọmọ ewé àti ìsọ̀ yẹn tó lọ bá tún já wa sí o kúkú lórí mi ń gbà yẹn. Èmi rò pé public figure ní ẹ̀yìn àbí actress ní, mi ò mọ, mi ì dẹ̀mọ̀ pé oníjà ni. Ló bá tún ní màámi ẹ tẹ ẹ Lizzy Anjorin Paradise City. Èmi náà bá ń ṣe Lizzy Anjorin Paradise City, Lizzy Anjorin Paradise City. At the end of the day, bí wọ́n tún ṣe sunkún síta tó ń rí nǹkan kan gbà ní ìjà bá dé, ló bá bẹ̀rẹ̀ sí í ṣe so àwọn tó rajà lọ́dọ̀ ẹ̀ lọ́dún ewé ìbọn ewé ló para rẹ̀ so irú àgbà wa ń gbà yẹn. Kò sí ààrí Florida Paradise City, Lizzy Anjorin Paradise, kò sẹ́ni tó rí. Ẹ mọ tó máa ń ṣe nígbà tó wá sórí Facebook tó fẹ́ wá scam wọn pẹ̀lú California, ó mọ̀ọ́mọ̀ ń gbé adìyẹ wá, olóńgbò, ajá, odó, awo oníná, ó gbé babaláwo Kútọ́nù wá so that àyà àwọn ayélujára ayé kókó ṣe lọ pàǹtì. Kò ní dáa fún gbogbo àwọn tó gbé wá pátápátá. Òfò ní oṣù wọn mọ́tò ní ó pa wọn. Ẹ̀yìn ìgbà yẹn kọ́ mo tún ra lé ní Turkey, mo tún ra lé sí. Ẹ̀yìn ìgbà yẹn kọ́ mo travel.
Oṣù kan ìbá mi ní Dublin, mo tún ti japa. Àbọ̀ ọmọ iye tó ń tọrọ ticket London gan ní ìsìn €400 ni láti Dublin. Ó mọ̀mọ́ rí pé sódà tó bá gbá wọn àmọ́ ọ̀gẹ́rẹ́ ọ̀gẹ́rẹ́ ò ibẹ̀ gbé wọn mì tọmọtọmọ oníkan bẹ́ẹ̀ ládìí yóò mọ̀ ṣe kékeré kékeré, bẹ́ẹ̀ náà babaláwo máa sọ iṣẹ́ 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 làwọn babaláwo máa máa wí. Ẹ̀yin admin, ẹ̀ monitor comment, ẹ̀ block anybody, block ìwé ẹjọ́ nítorí mi ìfẹ́ wá diverted mi ṣe gbìyànjú gòkè. Ṣé wẹ́ẹ̀ tó kọ́kọ́ gbé fọ́tò tí ó kò fọ́tò àwọn ọmọ ọmọ ṣe mọ̀ ń tá rí rí tẹ́jọba rí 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 ha lèèyàn máa ń wí ha. Kàkà bẹ́ẹ̀, gbogbo àwọn tó ṣe àdàbí fún pátá, gbogbo wọn ni wọ́n ṣoríire. Ètò kọ́lé fún yẹ kọ́lé fún yẹ, gbogbo wọn lọ gígájà, òun wá ń lọlẹ̀, ń jàǹdí mọ́lẹ̀, ń jàǹdí rẹ̀ ní ṣe gbogbo ẹ̀. Ok, wọ́n wà ní láti gbé proof jáde. Mo ti block ẹ, ò lè gbọ́ mi mọ́. Kò tiẹ̀ need the proof because gbogbo wọn wọ tí wọn ti gbé ògbọ́ tó sọ, ó ní ẹ tó bá bá òun lórúkọ jẹ́ nípa ilẹ̀ yẹn, ó lóun àfọlọ́pàá gbé. So wà ní láti gbé jáde. At least àwọn tó bá fẹ́ ra lẹ̀, wọ́n ní òkú wọn ṣì ń lọ Nàìjíríà. Owó yín ti rẹ bí fúnra ẹ̀ ló wá announce sáwà la announce jẹ́jẹ́ la kúkú jókòó tọ́kì gan mo màgbà tó máa announce ẹ aṣọ lu jìbìtì ni aṣáàrí 5238 permission to, báwo ló ṣe ń lò náà, push bí push out, permission to push out. Ó tún jẹ́ permission to push out. 24353 permission to go out. Ah, ah. English máa lè ti kẹ́ o. Ibi ilé ẹjọ́ wọn ti ń sọ pé objection sustain, ewu tún ní permission to evict. Oríṣiríṣi English ní sáà ń lò. Mo ṣáà lè dákẹ́ ẹ pé mi ò ṣe ṣòfò. Mo fẹ́ sọ fún pé owó tó dá mi nígbà tó ní kan lọ bá mi ní 60, tó ń bá mi ní €60,000 ní Turkey. You were all there. I didn't tell anybody that I was scammed €60,000 in Istanbul. Tí báwo ni Lizzy ṣe mọ̀ tó fi sáré announce ẹ̀ tí mo fi gbà tí pé báwo ló ṣe mọ̀ náà tó pé he has a connection pẹ̀lú gbogbo àwọn daddy ajé tó fi gbé wọn wá fún interview, working with them. Nígbà tí ó bù mí ń gbẹ ní ẹ sábà ti fòbò, wọ́n ti fi champagne, wọ́n ti fi flower gba 60,000 lọ́wọ́ ẹ̀. Kí wàá ló dé tó wá ń sọ ìbọ̀rọ̀ ọlọ́rọ̀ ló mọ́ ń dá sí Lizzy. Ó lè Gambia, ó lè Èbúté Mẹ́ta, ó lè Ìdúmọ̀tà, àjá sọ̀rọ̀ láti langraba. Ló bá yà ń ṣe àṣà bẹ́ẹ̀ ni rédíò mọ̀ pariwo tẹ́bàdà California, rédíò ti jà gbọ́ràn. Ṣe rí gold yìí, pọ́ọ̀sì yìí, because ó ti mọ̀ yìí pé ẹ̀yin Yorùbá, you judge people based on the materials. You judge people based pé wọ́n lo mọ́tò ńláńlá. Nítorí nílẹ̀ kejì fẹ́ wá ṣe nìyí. They are all scammers. You judge people. Anyone that want to scam you, wọ́n á wá pẹ̀lú ọmọ jeep. Anyone that want to scam you, they will come with big cars. Anyone that wanted to scam you, wọ́n á lọ rent ilé onílé, wọ́n á package ẹ̀ pẹ̀lú àwọn ni. Àwọn pa Ọlọ́run ṣe rí eléyàn fún wa o. Ẹ mọ̀ pé àwọn yẹn gan ló ń gbá yàn. Kí ni wọ́n fi gba 60,000 lọ́wọ́ mi? Ìwé gbogbo ilẹ̀ mọ́ sórí yẹn látòrí Instagram, wọ́n ti set me up. Olórí burúkú ọmọ òṣì tán pè ní Adé Entertainment àti Daddy Wèrè, wọ́n ti deport wọn lọ Nàìjíríà, wọ́n ń tọrọ jẹ nísìnyí. Tí mo ní pé báwo ni Tina ṣe ẹ, báwo ni Lizzy ṣe mọ̀ tó tún gbé wọn wá fún interview? Nobody can tell me Lizzy Anjorin, she is a scammer, she is a thief, she is a murderer, she is a armed robber. Màá sọ story tó fi jẹ́ armed robber, màá fún yín, màá pè yín ṣàkíyèsí. Armed robber tó ń gba mọ́tò, tó ń dá mọ́tò lọ́nà. Ẹ rántí pé ìgbésí ayé ẹ̀ kò lọ sí school up to date. Nàìjíríà ló ti kàwé. Ó ní òní gbogbo certificate ẹni kó fún yín ibi tó ti serve.
O lè lọ sí yunifásitì Nàìjíríà kó má ṣe UCOP. UCOP service o lè ṣe ní Nàìjíríà, o lè lọ yunifásitì. UCOP service yẹn lọ́pọ̀lọpọ̀ ṣe ń lọ yunifásitì gan Nàìjíríà kán wà nínú yúnífọ́ọ̀mù UCOP service. Ẹni kó fún yín ní UCOP service ẹ̀. Àwọn máa sọ sórí òun fọlẹ̀ ebi kiri ìrẹsì fún ìyá mi ní gbogbo dé oríta mẹ́rin dé mọ́lẹ̀ tèmi. Tó bá lọ sí bòde kó ló ń béèrè ìyá Tòkunbọ̀ onírẹsì. Wọ́n ló kọ̀ọ̀kan òun fọ bàtà, òun fọ ṣúù, òun ṣe kinní kan, òun jìyà kékeré, ṣé yẹn ló jẹ́ kó máa jalè? Ó lè ní you don't have a basic education. Ẹ má gbàgbé House of Farida. Tó bá máa dúdú kó dúdú máa dán bíi kóró òṣìn, no skin tag. Wọ́n yọ skin tag. Wọ́n dẹ̀ wà ní London báyìí. Alákòóso iṣẹ́ House of Farida, wọ́n wà ní Èkó báyìí, wọ́n wà ní London báyìí. If you want to see her for a consultation, you want to talk about your damaged skin, which they would advise you what to do, what to buy. Yes, EFCC to arraign Miyetti Allah president over 2.3 2.53 million laundering terrorism financing. Ẹ mọ̀ tí Tinubu Miyetti Allah yẹn, ó wà lára àwọn tó support ẹ̀ ńgbà tó láti fi wọlé, tí buwa ń pariwo tá à ń blog Miyetti Allah. Bóyá ìyẹn ti wá kó lẹ́yìn rẹ̀, ó kàn ń gbé gbogbo wọn ẹ̀rí látànà, ó kàn ń gbé gbogbo wọn níṣẹ́ rí. Ó ní $5.53 million ní o fún money laundry, terrorism, open sponsor terrorism. Ọlọ́lẹ̀ náà ní mẹ́sàn ó lè já. Ó kì ká dé pé you want to irú terrorism tó sọ pé Miyetti Allah ṣe yẹn, ó fẹ́ against kán lè sọ pé òun jà fún against terrorism, pé tó lọ gba àwọn ọmọ school. Báwọn ọmọ Chibok máa ṣe lọ táàrí wọn mọ́ nù. Game player ni ẹ́. Mo dáhùn kan náà tó gbé lọ́sàn-án náà tó gbé jáde, gbogbo wọn ló ń sọ pé terrorism ló jẹ́. Ìwọ gangan Tinubu, ìwọ gangan ni terrorist. Ìwọ gangan ló yẹ ká gbé fún terrorism. Èmi ìṣe fẹ́ gbéyàn gòkè èmi lórí ẹ jẹ́ kí ó dàbí kán fẹ́ payín ìfẹ́ kán payín ṣe gbọ́ ẹ̀fẹ̀mí àti wọ́n lẹ̀mí lè gbé yín gòkè. Níjọ́ tá a bá wá ṣeré, tá a bá fẹ́ sọ̀rọ̀ lóko àtòbò, máa gbé yín gun òkè. I always protect people. Ẹ̀fẹ̀mí àti wọ́n lẹ̀ kájọ máa fà. Ẹ̀yin náà ti mọ̀ pé ìyá wèrè kan bẹ lórí social media kó tó dé pé kinní. So Lizzy ló ṣe máa ń gbé gbogbo nǹkan tó máa ń lò yẹn fake ni, but èmi ò ní bá jiyàn. Bó ṣe sọ pé gold tó bá lòun ń lò Gambia àgbélé rẹ ni ẹni kó máa fi hallmark ni mo ṣe máa fi hallmark, máa fi hallmark tó bá ti lo gold, máa fi hallmark. Wristwatch ẹ̀gbọ́n ò lórúkọ, kò sínú dictionary. Ẹ̀ẹ́dẹ̀gbọ́ tó ń sọ yí pé wọ́n cancel ẹ̀ all international. Báwo ni abẹ́ bìlí pé àbọ̀ ló cancel ẹ̀? Ẹ̀bẹ̀rẹ̀ ìyàbọ̀ lè ní wọ́n bá pálí ẹ̀jẹ̀, kò lè travel lọ sí ordinary Dubai bẹ́ẹ̀, kò lè lọ gbogbo Italy, kò lè travel out Africa, America kò lè lọ because Oscar ó ṣe fraud pẹ̀lú cards. It's on Google. What you don't understand, Google it. It's on Google. Bíi pé kó gbá wọn. You also an interview tó sọ wọ́n ṣe deport òun láti Canada fún stolen credit card. Ṣẹ́rí ẹni tó bá ti ń lament lórí material things púpọ̀ dùkú, èmi kan sọ pé ah, bàkẹ́ àwọn máa sọ pé báàgì $100,000, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ comment olóúnjẹ kún. Ah, Lizzy has nothing. Lizzy is a criminal, and mo dẹ̀ sọ nǹkan kan fún yín. I blog ní 2 years ago. She's working in conjunction with the Nigerian police. According to the information gotten, which is on Google the allegation thing. Ṣẹ́rí, ẹ rántí nígbà tó kọ́kọ́ dórí Facebook tó máa ń jáde lórí òru pẹ̀lú jàlámíà tó máa wà nínú márúwá, márúwá yellow. Èèyàn mélòó lórí gbogbo fídíò yìí? Ó máa ṣe show ní nǹkan bíi 4 a.m. Alẹ́ ti sàn yín tèmi, ẹ̀yin warriors, àyà yín ò tí ì sun, mò ń hustle lọ láago 4 ìdájí, á dẹ̀ wà nínú full aṣọ ẹlẹ́yà. Ibo ni Lizzy ń lọ? Lizzy is a criminal. 2 years ago, ìgbà tó mú wọ ẹgbẹ́ cultism mọ́ ẹgbẹ́ awo, àwọn awo yẹn ló ń lò tó fi ń win àwọn cases. Ṣùgbọ́n ọba kan wà tó ju awo lọ, tó ju cultism lọ. Ọba kan wà tó ń pa aláwo, tó ń pa ògùn aláwo, yóò pa mí, yóò pa aláwo. Ẹ rí ijọ́ tí ilẹ̀ bá bá mọ́ Lizzy ẹ̀ bá sùn. Orin ìjọ mímọ́ kan máa ń kọ pé ó bójú rẹ̀ wò, sára wẹlẹ́ṣẹ̀, ìyanu níṣẹ́ rẹ̀ gbogbo mímọ́ lọ́lọ́run wá ní ìmọ̀. Ẹ rí i pé gbogbo ìgbà Lizzy ló ń lọ fún meeting. Ìgbà míì yóò hold on àwọn èèyàn lórí kínní amuse á ló ń lọ fún meeting. Lizzy máa ma sọ pé billionaire lòun. Lizzy máa ma fi ilé onílé hàn. Ó wá polówó California, kò sẹ́ni tó tìka bọ̀ ẹ́ lẹ́nu. Èdè ló jẹ́ kó o kà. That is what we call law of karma. Ìsílẹ̀ ìṣẹ̀fẹ̀ máa ṣépè ẹ ẹ ṣépè fẹ́ sábọ́ọ̀dù tọmọtọmọ. Ẹ ò bá ṣe tọmọ ọmọ tọmọ ọmọ wàhálà, ìwọ lẹ́nu, ìwọ ló lẹ́nu rẹ tó ń jẹ́ ń yà. Ṣé mi mo lẹ́nu ni? Ìwọ ló lẹ́nu rẹ tó ń jẹ́ ń yẹ̀wò láàkàn mi. Èyí tó ṣe léṣe nǹkan tó padìyẹ fún, tó pẹran fún. Ètò worship tó ń pe bàbá lábúlé, bàbá lábúlé àti ẹ̀rí kó dárúkọ bàbá lábúlé. Bí òun bá ti ń pe bàbá lábúlé, vice president yóò mọ̀ sọ wípé, "Good morning, mami water, good morning, spirit of the land." Ní kíni kí ló kẹ́yìn gbogbo ẹ̀? Òfò ìkejì ọjà. Torí ẹni tó bá lọ́lọ́run, gbogbo nǹkan ló ní. Nígbà tó rí pé babaláwo Yorùbá ò rìn, ó tún gbé ẹbọ lọ bá àwọn tí tó láwọn tí àjàṣe. Esther ọmọ Fóyèkẹ́ lórúkọ ìyá ẹ̀ nínú à ń sọ pé ìrà bàbá Sanfanṣe ẹ̀sà bọ́ ó ní Esther, Esther, Esther ṣá ló ń sọ yìí ṣe àmúni olùsí babaláwo. Wọ́n fi Yorùbá pàfọ̀ṣẹ́ gan, mi ò gbọ́ táwọn tí ń sọ Faransé ilé mi fẹ́ gbọ́. Wá wo ẹ̀sìn tó ń ṣe fún rẹ̀ ló ṣe chat last week. Mo dẹ̀ máa bẹ́ẹ̀ gbé gbogbo chat yẹn torí wọ́n sọ pé wà lórí TikTok káàkiri, máa bẹ̀rẹ̀ sí post it. You said it by your mouth. Ìgbà tó ń lé ẹ kó l'Abuja, I showed the video tó ń rípò gbogbo. You are only you. Wà á ní pé gbogbo nǹkan tó ló máa ń kó sí ṣọ́ọ̀bù, aṣọ náà, wà á mú aṣọ, wà á kàn nà bíi ọ̀pá méjì. Ṣé báwọn aláṣọ ṣe ní tó gbá nìyẹn? Ìwọ tó sọ pé òun taṣọ, gbogbo aṣọ wà ló ṣẹ̀ṣẹ̀ gbá ọ́dà ní container kan pàtó máa gbé pálí kékeré báyìí, wà ló fẹ́ kán wọnú ẹ̀. Are people not suspicious? Ṣé a sọ fún yín nígbà tó wà nínú ewé tá a bá polówó Florida, Lizzy Anjorin Paradise, kò sẹ́ni tó rí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ dùn ní. Ó gbé owó sá lọ, ó dà sí rọ́ọ̀fù yẹn ló fi sákò nínú ewé nation nígbà tó ń sìn. Now she started again. She started last week. I hope you all saw the videos. In as much you know I don't play people's shows on my show because I have my mouth to talk. I'm not patient enough to play people's shows. I don't do that. Because I have a retentive brain. My IQ is over 100%. When you talk, I memorize it. I'm not the kind of ẹ̀gbọ́n tó wí. No, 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 no. It's boring. I don't know how they do it. Kí ló wá ló ṣẹlẹ̀? Ní tó wá ṣẹlẹ̀ ní wípé lẹ́yìn ó bá jáde ní last week, ló bá gbẹ́nu òkè alára gbígbẹ, oníkúrọ́kọ́ lọ́rùn, onífítà ìsọnù, ó bá ní fún rẹ̀ ló fẹ́ sọ, ó ní gọ́ọ̀mẹ̀ntì ti gbalẹ̀ California.
Ó ní gọ́ọ̀mẹ̀ntì ti gba ilẹ̀ California. Who pushed you? Then who the hell are you for people to scare of talking about you? Ó kọjú rest in peace lọ ni. Ṣé o rí i pé Ọlọ́run kò wá jẹ́ kí ikú back to sender yẹn kó bọ́ sí ẹ lórí? Ọmọ tó wá bọ́ sí ẹ lórí ni. Ọmọ tó bọ́ sí ẹ lórí ni. Òkú tó ń tò gbòòrò. Òkú pi. Kódà ilé tó wà nìbàdàn yẹn, òun kọ́ ló ní. Bí ọmọ, why you are misinformed and then mo rí tí ẹ̀rí tí mi bá yín post fi, òun kọ́ ló ní. Òun kọ́ ló ní. Tí ó bá sì lóun lòun ní, a jẹ́ pé gbogbo owó àwọn tó wà ní diaspora tó gbà fún California. Fún rẹ ló sọ, ó ní gbogbo àwọn tó dáwó California fún ẹ, ó ní o kì í ṣe refund, pé o kì í ṣe bank. Ai! Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ fún ọba yóò gbà. Tẹ́ ẹ ti mọ̀ pé ó ti di ilẹ̀ mẹ́rin tí Lizzy ti kó wá sí orí social media tí ò sẹ́ni tó rí lẹ́gbàá. Nígbà tí ó defend ara ẹ̀gbọ́n tí Lizzy wí, Lizzy ní wọ́n ń pò ń lólè. Wọ́n pe òun ní olè, olè tán wá pé òun. Sóhun tóun lo pọ́ọ̀sì $100, sóhun lè jalè. Ah! Lizzy, torí pé pẹ̀rẹ̀ káàdì ìṣàníyàn kìíní mi, èkó kúrò sí fèkì ẹ̀. Kó bí ìmọ̀ bí mo lè fi code ẹ̀, ó ní barcode ẹ̀ yẹn. Tó bá wò dáadáa, this is the barcode. Olùfún máa ń dá original bag. This pẹ̀rẹ̀ káàdì mi sọ fún mi pé mo wà ní $100,000. Gbogbo nǹkan tó ń ra, they are no names, they are fake. Wọ́n ló máa ń to stones. Mo ti ẹ̀nàwó kù ní Dubai. Mi ìrántí náà tán. Mi ìrántí náà tán jàre. Nígbà ẹ̀fọn fẹ́ bà tèmi jẹ́. Nígbà ẹ̀fọn fẹ́ bà tèmi jẹ́. Gbọ́dọ̀ ṣe ká ní mo mọ̀ pé ọmọ mo máa lọ Dubai ni. Tó mi mọ̀ pé ó máa lọ tí jẹ́ ọmọ mi fi send ticket. Mo ní owó Dubai tó pọ̀ ní bíbá yìí gan. Tí mo ní last time. Mo lówó Dubai tó pọ̀ ní bíbá yìí. Business account mi gan báyìí. Báńkì mi freeze ẹ̀ ní Dubai. Ọlọ́run ló ní pé kí n ní another bank. Wọ́n freeze ẹ̀ because wọ́n wá bóyá wọ́n wá suspicion ní Ọlọ́run ló mọ̀. Wàhálà tí wọ́n ní ipa àwọn gan mi tí ì pè wọ́n. Wọ́n pè mí gan mi ì lè gbé lọ́hùn yẹn torí roaming kínní. Mò ń wá àwọn dollars tí mo ní, àwọn owó Dubai kún Dubai gan. Owó Dubai dẹ̀ ní 100 dirham wọn àbí? 100 dirham wọn is €25. Owó wọn solid gan. Like now, mo máa sọ mí pé èmi ò ń ṣolówó. But gbogbo téèyàn wá ṣe nílé ayé ni mo ti ṣe. Alhamdulillah. Owó àṣírí bíbò mo ní. Tí n bá fẹ́ ná kí n rí ná. Lizzy òun bá sọ, Akeem wo, ṣé yẹ lóru kíní rí? N tó fi ń jọjọ lówó ni. Ṣé yẹ, these are all real gold. They are gold. This is our gold. Lizzy, for crying out loud. Costume ló jẹ́ kí gbogbo ẹ̀yìn etí ẹ̀, sórí ẹ̀yìn etí ẹ̀ ti já, gbogbo etí já ló ṣe máa ń gbé ìrì kéèyàn fẹ́ fi gò sójú. Tó bá lo quality ìgò glasses, kò ní jẹ́ létí. Secondary school mo ti ń lo glasses. Lizzy ò lè gbé ìgò síbi etí, ibi tí wọ́n ń gbé glasses, yóò fi hàrùn ni because etí ẹ̀ ti ní cancer. Okay now. Lizzy wá pa irọ́ fún rẹ ló sọ. Though I knew, I chanted. Wọ́n ti etí fracas lè fi gbọ́. Wọ́n ní fake nílẹ̀ tó ń ta. Ó kàn wá, ó kàn sọ̀rọ̀ ṣàkálá. Ológun ẹyẹ báyẹn ṣiṣẹ́ gan-an. Ṣé o pé kó tó di pé o jáde tó sọ pé o ti kọ́kọ́ lọ bí 4 days, ó lọ ṣoògùn. Ẹ̀yin tèmi, Tẹ́ ẹ dáwọ́ lẹ̀ sí mi lọ́wọ́, mo ní mo sọ̀rọ̀ lásán wípé mi ò lè ní í ṣe báǹkì o, no refund. Gọ́ọ̀mẹ̀ntì gbalẹ̀ California. Who does that? Ó ti délẹ̀ kẹrin. Ìkíní, Florida Paradise Estate, Lizzy Anjorin Paradise Estate ti Lizzy torí Florida yẹn, ilẹ̀ Lámìdí Adéyẹmí ni. Ṣé wọn kọ́ àwọn ọmọ ẹgbẹ́ ẹ lọ sí kóòtù ìgbà tí bàbá wọn kú tó ó ṣe lórúkọ ẹ̀ o ní? You are never an originator of any land. You are just a hawker, alárùbọ̀. You are just a hawker. Hawker. You see the way dem bẹ play ibi tó ti sọ yìí pé ẹ my mopo is here. Ẹ bàbá tó lọ jílé onílé náà tán lé madam. Kíni live in Toronto, Canada. Official coronation Rilwan Ọláwálé Àrẹ̀mọ. So àwọn ọba aládàára ìlú òyìnbó ṣe pé ìlú òyìnbó wọn ti ń bá yín mọ́ba ní ìsìn. So jẹ́ n fi yẹn polówó ọjà jàre. Ìlú òyìnbó ni ẹ mọ̀ pé wọ́n ní pálí tán fún mọ́ba yín ṣe trafficking dẹ̀ wọ́n mọ àwọn tó máa fún ṣẹ́rí ọba abolélé Sakombari ìlú ọlọ́ra of Ọ̀rá land. Ṣẹ́rí wọn, ṣẹ́rí gbogbo wọn. Tinubu kílódé tó pé ẹ̀ẹ́rẹ́ nìkan aráàlú òyìnbó ni gbogbo àti ẹ̀gbúrò ọbọ̀ Ọ̀yọ́ mọ́ nígbà tó fẹ́ dì trónù ẹ̀ yóò kọ́kọ́ ń gbé, ó jẹ́ ó kọ́kọ́ ń ṣakọ́ngbà tó dé àbúrò Ọ̀yọ́. Olúwo náà ìlú òyìnbó ni, ìlú òyìnbó náà ni, ìlú òyìnbó wọn ti mú gbogbo wọn, ìlú òyìnbó. So Lizzy is a scammer. Ó gbé yẹn wá, ó sọ yìí pé I hope all you remember nígbà tó máa kọ́kọ́ gbé ọjà wá, ó ní kó bẹ̀rẹ̀ sí í dá sí òun lọ́wọ́, ó ní kó dá sí òun lọ́wọ́, ó ní kẹ́ ẹ fi ₦1,000 bẹ̀rẹ̀. Wọ́n láwọ́ yẹn ló kójọ tó lóun fi kọ́lé sí Ìbàdàn. Story exactly like PS Home scammer. Why tẹ́ gbogbo ife lọ mọ́ba nílùú òyìnbó náà? Why tẹ́ fi lọ mọ́ba nílùú òyìnbó? This is what I don't understand. Ó ga o. Trafficking náà ni, trafficking ni. Ẹ rí i pé àní 70% gbọ́dọ̀ kù Nàìjíríà kí 30% kó wá padà gẹ́gẹ́ bí ọmọ Ísírẹ́lì. Ìwọ ló ní kó bẹ̀rẹ̀ with any amount. Ṣé ń bẹ wá fídíò jẹun lọ sórí Facebook ọ ẹni tó bá ní nítòsí, ẹ bá mi wá lórí Facebook kẹjù sí orí WhatsApp mi. Ìrọ̀ṣẹ́ nítorí pé mò ń ṣó orí ẹ̀ ò dá, ó tiẹ̀ fẹ́ kéèyàn tẹ̀ ṣe nǹkan kan olówú lára o. TikTok ó ní nǹkan kan bá bó wú ni. Hold on, ó ní àpíìlì lórí TikTok nìyẹn. Tẹ́ bá ti ń ṣó, ẹ gbọ́dọ̀ yí kámẹ́rà báyìí. Ó lo yìí, ó kàn mọ́ TikTok, ó kàn ń fi mí ṣe wáńkì wáńkì ní gbogbo ìgbà, ó kàn ń fi mí ṣe wáńkì wáńkì. Ó nítorí reproduce, kí ni reproduce? So ẹ̀yin tèmi, nígbà tí olórí burúkú PS Home Scammer tí mo polówó fún láti Mọ́níyà, kò sẹ́ni tó rí lẹ́gbàá Mọ́níyà, kò sẹ́ni tó rí lẹ́pẹ́, kò sẹ́ni tó rí l'Àbújá, 419 to the core. A máa kọ́ pé Wike lónìí, a ní Wike ni dókítà ya màmá àwọn tó ti ń ta ti jọ́ọ̀sì lórí irọ́. Togun togun ni wọ́n fi ń ṣe. Pàtó ṣé ó lóun kó lọ fowó yẹn kọ́lé. Ẹ̀yin ará ìlú òyìnbó, open your eyes. Tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ ra lé sí Amẹ́ríkà fáwọn ọmọ yín, àfi táwọn ọmọ yín wà Nàìjíríà. It doesn't, buying properties in Nigeria doesn't make any sense. Okay. Tẹ́ bá ń gbé ní UK, ẹ ra lé yín sí UK. Ṣèyíkì ẹ tún ti débí jáàná mọ̀ ẹ́, ó tún ti débí ọmọlé kéwú àbí wọ́n ọmọlé kéwú tá a gbé kún kéńjọ́ sí kọ́hún.
Àbí jáàmù náà, àbí kí ló kọ jẹ́ Jamiu ní òkè já Sheikh Jamiu. Ó máa jó lóòótọ́ àfáànà torí àwọn mùsùlùmí bí mo ṣe máa ń bú wọn, táwọn mìíràn wọ́n sì máa ń tẹ̀lé mi. Ẹ lórí ẹ ó lóun ni wọ́n sì máa ń tẹ̀lé mi. Olóòótọ́ ẹ máa tẹ bá sòtítọ́, I swear to God, tẹ bá bẹ̀rù èèyàn kò yé mi. I'm a living testimony. Èèyàn ò fún mi ní sísìrì. Ẹ jẹ́ fi nǹkan kan bí ẹ jẹ́ fi nǹkan kan fún yín lórí Instagram tó ń sọ nípa àwa Aries. Aries ò ń tọrọ owó. We don't beg. It's not because we are proud. Ó ń dànù mo sì rí lọ́sàn-án. Ó ní it's not because we are proud. We don't. Mi ò lánú bèrè àwọn tó ń dó mi gan, tó ń tokó bọ̀ mí nídìí. Mi lánú bèrè owó lọ́wọ́ wọn rí. Owó ọmọdà mi ì mowó béèrè, mi ì mowó béèrè. We don't do it. It's not surprise, just part of us, because we are born as leaders to lead the world. Lizzy dẹ̀ rí i pé ó dẹ̀ tún fi ọlọ́pàá threaten àwọn tó ralẹ̀. Ẹ̀mọ́ tó kọ́kọ́ sọ, ó ní tẹ́ bá dẹ̀ lẹ̀ máa sue mi fúnlẹ̀ California, ó ní kàn lọ sue ìjọba. Ilẹ̀ tó yẹ pé ilẹ̀ tó jẹ́ wípé at the end of the day, ilẹ̀ kọ̀ọ̀kan ta 100 100 million per plot. Ó wá ń da èyí tó ti dá 50 bí wọ́n ń gbé receipt, èyí tó ti dá 30, èyí tó ti dá 20. Ó wá ní pé kan lọ sue ìjọba. Ṣé o mọ̀ pé ṣé bó sọ pé professional nítorí onílẹ̀ ní ọ́ onílórígun mẹ́rin, you have mansion, ọba mall wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Ìjọ tí mo sọ fún yín, ṣèbẹ́ sọ pé mò ń ba tiẹ̀ yẹ ni tí mo ní ẹni tó ní ọba mall yẹn, boyfriend ẹ̀ Amẹ́ríkà ni, bàbá Junior, bàbá àbèjì ló ní mall yẹn, ọwọ́ ẹ̀ ló ti ralẹ̀. Olóbá kọ bọ̀tí yẹn tó lọ Nàìjíríà ò ti lọ gbà àti ralẹ̀ Nàìjíríà, ọwọ́ yín ló wà. Gbogbo wọn ni o. Àwọn tí òun gbáyàn tó dó nílé òtítọ́, maybe 10%. Àwọn big big names yẹn, run away from them. Ṣe báwa làwọn ń gbé advert fún? Bí mo ṣe wà yìí, ó ń talẹ̀ ó, mi ò polówó onílẹ̀ kankan. Má gbólórí burúkú ilẹ̀ wà bá mi kókó lè kókó bọ́ sí bá dàn. Mi ò polówó ilẹ̀ kankan. Orúkọ tí mi ò jẹ́, ayé ò ní sọ mí. Ẹ wá wo Lizzy, ó wá ń bínú pé wáì tí mo fi ń dá sí ìgbẹ́nu ara ẹ ló fi sọ pé wọ́n ti lùsì owó tí PS tí mo polówó fún ìṣèbọn sọ pé gbogbo àwọn tó ralẹ̀ lọ́wọ́ PS ó lé mi, mò ń kọ receipt mi, mò ń fún wọn. Kí ló dé tà lè sọ pé wọn náà jalè ní ìsìn ní tí ò fi da kéèyàn máa ó wá ní ó ní where is my, like, oh mo English yẹn náà, but let me say, oh, just like, where is my empathy? Where is your empathy? But on scam ní €60,000 tó ló ti tó ti lulẹ̀. Mi ò lulẹ̀ because I'm a hard working person. Mo níṣẹ́ lọ́wọ́, ewé ni mò ń tà. I'm a spiritualist. I have a website. Ọmọ yìí tí Shopify ń gbà lọ́wọ́ mi every quarter ní ṣe fi yẹn. Wọn ò gbà rárá, wọ́n ń gba 1,800 for the servicing of Shopify. Alágbára ló ń lo Shopify náà. Èèyàn lásán rò pé ó ń lo Shopify. O lè lọ sọ́dọ̀ host mi Shopify tí gbogbo àwọn Tesco, gbogbo àwọn departmental store tó ń lò. Ọmọ yìí tí mò ń san fún Shopify every quarterly. Iye ò dẹ̀ tó mọ́ lórí ọjà tẹ bá yà báyìí, tẹ bá tábà wọ́n tún máa yọ tax VAT rẹ̀. But I'm living. Lizzy kí wàá ní ẹ̀tàn wọn lè sọ pé kí wàá bẹ̀rẹ̀ sí má kí mu oníṣẹ́ ìyá rẹ̀ lo pọ́ọ̀sì rí wọ́n ló jalè ilẹ̀. I was contacted, but they want us to protect you because you are evil. Kò ń ṣiṣẹ́ hire killer. Hire killer ni kò sí tó lè ṣe. Kò ń ṣe bandit, kò sí tó lè ṣe. Ìjọ kan tó lọ sínú igbó táwọn màálùú pọ̀ ń bẹ̀, kò sẹ́ni tí ò kọ́ ti fídíò yẹn pé Nàìjíríà gọọmẹ̀ntì, kí ni Lizzy lọ ṣe nínú aginjù pẹ̀lú àwọn Fúlàní? Ṣé wọ́n ti ìjọ yẹn tó ṣe fídíò? Àdáwọn tó ralẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹsẹ̀ àfi tó bá mọ̀ pé òun ò ní lọ Nàìjíríà mọ́. Ó wá ní ká gbé receipt wọn jáde. If at all I want to, if at all they come to me, I will scribble. Ọmọ bí mo ṣe ṣe fún nígbà tí Florida tán ralẹ̀ tán rí gbà, I will scribble. Yọ pé mistake mo ṣe ń jẹ́ ẹ̀ gbọ́ original receipt jáde. Gbogbo àgbẹ̀ kí n scribble receipt number ló fi lọ gbórúkọ ẹni yẹn jáde. Yọ scammer.
You think you can threaten, you can scare people by cursing their children. Gbá àwọn ọmọ mi kọ rest in peace sí wọn. Ẹ̀mí gígùn ni. Ibi ká mọ́ kọ rest in peace sórí ara mi. Ìwọ kọ́ ló dá wa, kí ló ń ṣe ẹ́ o? O ò nílẹ̀ kankan. O lè ní Lizzy Anjorin. O ò ta léèsì kankan. Léèsì tó ló ń ta is just a camouflage. Ó wá níṣẹ́ ìyá àmọ̀ pé ṣó wọ oníṣẹ́ ìyá Akeem ọkọ àwọn single girl. Oníṣẹ́ ìyá rẹ̀ wọ ẹ àpàṣọ ọ̀rọ̀ jẹ́ kí n invite ẹ torí gbogbo àwọn holiday. Were you on the live chat when tó sọ yìí pé wọn ò lè rówó gbà? So wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí social media. You don't want any blogger to get involved. You must be a bastard. In as much you can talk about anybody, who the hell are you? Tó yẹ pé lótìtọ́ ní billionaire ni ó yẹ kó ti gbé mi lọ. Why you sọ pé Esabod come to Nigeria? You a failure because you know I don't go to Nigeria. Wọn náà ṣe báwọn ọ̀jàjà ṣe ṣe náà mú lẹ́tà wá bí. The same thing wọ́n mú láti fún land grabbing. It's on Google by Punch, Vanguard, everything. You a fraud. Bí ìmọ̀ṣẹ́ tó wá fẹ́ ṣe gan báyìí nísìn torí o ò taṣọ wọn ti lé ẹ̀kọ́ làbújá. O ò talẹ̀ kankan. O wá gbá wọn wọn tí ròjú tuntun wá tún bẹ̀rẹ̀ sẹ́ pé vintage. O tún lọ ṣe rédíò vintage. Vintage kọ́, hereditary ni. Vintage kọ́, old regime ni. And the police are watching you. The EFCC are watching you. You a scammer. Ká ní ẹyọ kan ká ló ti ṣe rí tẹ́lẹ̀ ni, I can let it go. Ó ṣe nígbà Florida tàbí polówó èmi tàbí polówó Lizzy Paradise. Ó ṣe ọkọ ẹgbalẹ̀ Mercy tó ń gbé ní Amẹ́ríkà, gbogbo news ló gbé. Ẹ wà iṣẹ́ wo ni wà á ti láti lè ń ṣe? Definitely owó wọn bóyá òun ló fi kọ́lé Ìbàdàn tó sọ yẹn, which I doubt it. If you can talk, ṣebí oníkà má sọ pé ẹnu ara ẹ ló fi sọ náà. You said it by yourself. You said it by yourself pé wọn lè rówó gbà. Nígbà tó di pé wọ́n contact mi, wọ́n contact Akeem, gbà tó máa sọ, ó ní tó bá máa dáwọ́ wọn padà, ó ní 3 years ló fi dá padà. Ó di pé wọ́n san ibi wo ló ní kán san díẹ̀ díẹ̀. Wáyé tó sọ pé ẹ wá o, ẹ bá san díẹ̀ díẹ̀ o, ọdún kan mo fún yín o, ẹ̀yìn ọdún kan. There is no condition. You are nobody but a fraudster. Torí pé mo dákẹ́ láti jọ ìta ló rò pé ẹ Esabod sáfì àbí kò ní dáa fẹ́ pé ẹ ní ọmọ ẹ Rótìmí tó pè lákọ̀ọ́bí ẹ̀ tó ló wà lamẹ́ríkà, ìjọ wo ló wá Nàìjíríà kó wá ṣe birthday fún ẹ? Àbí ìwọ ni ìjọ wo ló lọ bá lamẹ́ríkà kó lọ bá ṣe kó mọ̀? Gbogbo nǹkan ẹ ti bàjẹ́, irú ẹ ti pọ̀ jù. You are too fake. You are fake. You are nobody. You are a local champion. You can't travel. You are cancelled in the Nollywood. You are cancelled traveling universal. You live to the universe. You are cancelled to travel. You can only take your plane and land in Abuja. Orí ẹ ti dàrú. You see, mo ní tí Ọlọ́run bá fẹ́ gbé ṣe èdè ṣé o rí pé apá connection tó lóo ní ní Nàìjíríà, àwọn èèyàn ńláńlá, àwọn dẹ̀ ń travel ní weekend, àwọn kọ́ wọn ní embassy, torí pé Ọlọ́run mú ẹ. IG, DG, IG co, president, ẹ̀bẹ̀ ṣe ń travel yẹn ẹ̀dẹ̀ àwọn ṣe pé agbára Ọlọ́run, agbára wọn ò ká. You can only control people that reside in Nigeria. Tí wọ́n fẹ́ mú orúkọ ẹ lọ sí embassy ní abájọ́ gbé pálí yẹn ṣe ó máa laná ní straight. Ó dẹ̀ mọ̀ pé ó lè change orúkọ Tom ìka, wọ́n ti tẹ̀ka. Lọ change orúkọ ẹ, wọ́n ti tẹ̀ka. Wàá máa nípa ayé àwọn ọmọkùnrin ò dáa, ayé wọn pòfo. Ẹ oní ilé tí Akeem kọ́ fún yẹ, èwo ni Rótìmí kọ́ fún ọ? Ok, o ò bímọ rí, olóò bímọ rí. Rótìmí going to 30, oúnjẹ wo ló jẹ lára Rótìmí? Kàkà bí o tún jí ọmọ rẹ̀ wá Nàìjíríà, Florida ni. Pé dídákẹ́ tí mo dákẹ́, Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ pé Èmi náà gbá wọn nílẹ̀. Mo dé 60,000 Turkey. Ẹni tí n bá jẹ ní sísìrì, tí n bá talé ní Turkey lénìí, kẹ́ ẹ rà ní $200,000. I'm responsible for the damage. I will refund your money back. That's what I did. Torí mi ò, èmi náà mo kọjá, èmi ò ń talẹ̀ ní, mi ń talé ní Istanbul, but outside yẹn wọn ò gbáyàn bẹ́ẹ̀. You see, if you can talk about someone, something that doesn't concern you, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe pé àwọn ọmọ rẹ̀ ọkùnrin mọ̀ kó ṣe lọ, kó rí burúkú lọ, kó ṣe lọ. Ṣé o rò pé ó ti dòkú ayé ni? Ká dúpẹ́ lórí fítà tó download sórí Facebook. Ó rí gbogbo bó ṣe rí ni, ó rojú, ó rí gbogbo ọrùn, ó rí bó ṣe rí àga àga. Ó ọmọ yìí lọ sí mẹ́dọ̀. Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi báyìí. Ta ló Biggie, okay, let me excuse and block you. I don't speak English here. Don't tell me how to speak. Let me block you. If you don't understand my language, you don't need to join my chat, okay? No, pé lórí burúkú English báwo? Ṣé ní tó bá gbóyìnbó kan ní ó sì wò? Ó lè ní, but if you do really need your money back, you have to confront her. Gbogbo tó ń ṣe yẹn, ó ń scare yín ni. Lizzy ní èpè náà gba ṣọ́ọ̀bù Àbújá, wọn gba ọba mọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀. Yóò sì máa tún sọ ẹ àwọn oníṣọ́ọ̀bù Port Harcourt, àwọn oníṣọ́ọ̀bù ní just fake life. Wọ́n tán lè gbà wọ́n gbó tí wọ́n yí ṣọ́ọ̀bù tíjọba ti gbẹ, tí kóòtù ti gbà lọ́wọ́ òtìrí mẹ́ta, ọkọ̀tà wọn gbà, tágége wọ́n gbà, ọba mọ̀ wọ́n gbà. Ó máa fi rojọ́ kú ni, ó máa rojọ́ kú ni. Àgbàná wà lọ́wọ́ ẹ̀, ó máa rojọ́ kú ni. Èpè gbogbo àwọn òkókó tó máa ń ṣépè gbogbo máa kó má dá lóhùn, ti block ẹ̀. Gbogbo àwọn ìkókó yẹn, orí ìkókó ti fìyà jẹ báyìí. Ó gbádùn ọkọ, ọkọ ti fún yín lọ́yàn lóyún ń tà gẹ́yìn wọn ló máa bímọ títí September. Kódà ẹni tó súnmọ́ mi ni ládùúgbò ló ń sọ gbogbo ẹ̀. Ó gbádùn ọmọ ẹyọ kan tó gbé sọ́wọ́, ó tiẹ̀ bẹ̀rù ọmọ tó ń lọ́dún 6 kò lè sọ̀rọ̀ dáadáa. Ètò wà lamẹ́ríkà kò rí ìwé gbà. Continue cursing. Ẹ̀yin ní pìtìpìtì ayé ń bá òkè gbẹ́ngbẹ́ng òkè. Mórí tó tún sọ lẹ́nìí, ó sọ fákìmù pé kó lọ béèrè ibi tára ẹ sábọ́ọ̀dù kù nígbà tó kọlù sórí páyé ẹ̀ bàjẹ́. Tó yẹ pé torí mo bọ́lọ̀ ṣe ń dá bírà fún mi tí mò ń lọ kiri, sórí pé mo ti lo passport kẹta new one tí mo tún ṣẹ̀ṣẹ̀ gbà ní new one ní èrè torí pé kò tí ì sí kíní Turkey àti Dubai ló wà ń bẹ̀. Tó yẹ pé táyé èèyàn fi ń bàjẹ́ ní Ọlọ́run bá mi fi kún káyé tó bàjẹ́ kó máa lọ dé ojú alẹ́ tèmi ń gbádùn òkè, tèmi ń gbádùn òkè wọlé kìsà ìkìsà ni máa ń mú ẹ máa wọ sweater tó ti ṣá. Ó dẹ̀ lóòtí ní psychiatric torí ò fẹ́ rí, ò fẹ́ kárí tí ò kì í wẹ̀, T-shirt tó ti bàjẹ́, tó ti dọ̀tí, tó ti ṣe kíní kan ò fẹ́ kán rí. Wàá wọ sweater nínú òòrùn burúkú tí iná bá ń jó ẹ, iná tí ń jó ẹ ọmọ yìí. Abó rí pé àì mo fi fáànù yìí sí, ó rí o pé is mo fi sí sórí, mo sì ń feel yìí tì yẹn. Gbogbo window mo dẹ̀ ṣí, gbogbo window pátá mo ṣí. Wáyé ẹ ó ṣàdàbí títí títí wọn á kú tọmọtọmọ èpè ọ̀gá everybody lójú kó rí burúkú lọ. Gbèdé tó ń ṣe pé Fọlábànjí tó ń ṣe gbogbo ẹ̀. Ọlábànjí owó ẹ̀ àgbànú ò lè wọ̀, ètò nílé epo mẹ́ta, hòtẹ́ẹ̀lì kan. Farmware is the largest in West Africa. Go and Google it or send somebody. Mo mọ̀ kó wà tí wọ́n rán yàn lọ. Ẹni tó wà ní abroad lọ́wọ́lọ́wọ́, wọ́ ta ni wọ́? Ta ló ń kú? Ta ni ò lè kéèké local champion yóò àjàjà máa wọ plane lọ sí nínú economy àwọn aṣọ ọwọ́ báyìí. Àpadà sí burúkú tó ń lọ all over the world tẹ́lẹ̀ wá dẹni tí wọ́n stock ìṣojú kan náà. Ó dẹ̀ ní pé ò tí ì kú. Mọ́ ń ṣe pé wọ́n kú. Èwo ló kú nínú pé ẹbọ tó gbé fàkímù lọ́jọ́ kìnìún àná, ó mọ̀ kọ́lé fún yẹ ẹ̀. Ṣé wọ́n kọ́lé fún yẹ ẹ̀? Ìyá àpèkẹ́ àbí àmọ̀kẹ́ tó ló ń bú, ṣé wọ́n kọ́lé fún yẹ ẹ̀ rí? Sọ pé èmi ò ń gbéyàn wọlé, ó yẹ kí n gbé wọlé páńkọ́ máa yẹ. No, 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 no. Bí má gbéyàn wọlé kí n kàn lè satisfy àwọn followers mi. I don't really fashion it.
Because I'm the voice. Wọ́n ló máa wá voice ẹ̀ best caller kan ó ra lé èèyàn kó lówó yóò jẹ́ billionaire. Ó tún sọ ó ní sailor ni ló ráyè tó ń pè kiri, ló ráyè ló ń pè kiri. Nígbà tó tẹ̀ sọ pé Z-Dog ilẹ̀ 200 million. Ordinary talking wọn bí aláyẹ̀ rí olè wọ̀ rẹ̀. You are cancelled all over the world. Ló dẹ̀ ṣe pé títí títí ìpèdè ẹ̀rùn lọ́pọ̀lọ́ ẹ̀. Gbogbo àwọn tó ń ṣépè fún gbogbo wọn dẹ̀ ń travel out, wọ́n ń fly out. Ó mọ̀ pé glory ni kéèyàn travel out ṣá. Ah, wọ́n ní international babe see the world. Bílíọ̀nù àbáwò wọ aṣọ tó ń wọ̀. Jesus Christ, because ó ti jà títí títí bọ́n ṣe ń gbalé lọ́wọ́ ẹ̀wọ̀n jẹ́ kó má aṣọ jáde kúrò ńbẹ̀. Kéèyàn máa wọ sweater tó tún nẹ́ẹ̀kì. Ah, ah, ó dẹ̀ lóò tí ìyá wèrè, ó ṣe pé òdòkó ayé àtàwọn tó ń tẹ̀lé ẹ̀yin lẹ́lẹ̀ pé gbogbo kú yẹn kó lọ jókòó sínú ilé yín. Àwọn tá lè ṣépè fún, àwọn wo, àwọn tá lè ṣépè fún, kì í ṣe èmi nìkan. Ó bá ti jẹ́ máa ń dá padà sórí gbogbo yín. Ìyá wèrè ni. Ní lọ́rọ̀ kan ṣá, no California, we heard the radio for 3 years. It's now vintage. Wà ní sí ọ̀fọ̀ olè 419. Ìwọ tó lè lọ ṣe fake DNA, ìwọ tó lè lọ ṣe fake everything, ìwọ tó fi passport Amẹ́ríkà kan hàn wá gbà kan tó ní ọmọ ẹ lónìí. At the end of the day, ọmọ yẹn ò ní ó stop. Okay, ó ní Amẹ́ríkà, amọ̀pọ̀ Amẹ́ríkà ló bí Florida sí bá a gbé lọ Florida. John yóò mọ̀ ìlú bàbá rẹ̀, jẹ́ ló máa wò mọ̀ ìlú bàbá rẹ̀. Pẹ̀lú ìlú bàbá rẹ̀. Ó lé oníjìbìtì. Ṣọ́ọ̀bù ló máa jókòó sójú kan ló máa jókòó sí. Kò sí ṣèpò ilé tá àti rí tán aláwọn làkọ́lé yìí. Gbà tó bá tiẹ̀ ní iṣẹ́ wo láti ń ṣe? Oní bá ṣe ń wo láti ìṣe billionaire. Èmi ìbẹ̀wé alára ló ń gbára ga. Ibi òkú mọ́ tán pè mílíọ̀n thousand ní àlè mi. Tẹ́ bá fẹ́ gbọ́ dídí, ẹ fẹ́ farabi tẹ́ máa sá pamọ́ sí, ẹ lọ sí Rido Lounge. Rido Lounge, very secure. Torí ọ̀pọ̀lọpọ̀ ti sá kúrò nílé ní ìsìn tó ń sá fún bandit. Yẹmi promise same to you. Ta ni àwọn iléeṣẹ́ ìjà ń bí ni kí n ṣẹ́ méjèèjì kó ẹ má jà lórí platform mi. Bí bá sì ń búra mi kí n mọ bóbó mi ń gbé sí yín lẹ́nu ń block yín. Ẹ fi mí díwọ̀n àwọn tí n bá tó ń lé ẹ tẹ̀lé àwọn tó mo tó ń lé yín, wọn bá jù mí lọ gan àkúṣẹ̀ láwọn tẹ́ ẹ bá ń lé. Rido Lounge, ẹ bá wa patronize wọn. Wọ́n wà ní Allen Avenue ní Ìkẹjà, wọ́n dẹ̀ wà ní ara wa tá à ń jẹ́ kan rí tax san Nàìjíríà ni. Gbogbo àwọn táwọn polówó fún wọn ni wọ́n san tax fún ìjọba lórí ẹ̀. Ọlọ́pàá arrest àwọn tó ń pẹ́ gbégbá. How does that sound? How does that sound to your ears? Ṣé orí gẹ́ọ̀ yìí ti dàrú? Orí ẹ̀ dẹ̀ ti yí. Then the opening of Alhaji Oluomo Homes of Fashion for all your laces, gold designers. Pasuma ló ń bá wa ṣeré gbogbo yẹn. Kò sẹ́ni tèmi bá polówó fún tó dẹ̀ dúró tọkàntọkàn tí ò bá ti yàn jẹ. Wàláì tàláì, àlékún owó, àlékún ọmọ ni fún wọn. Àlékún owó, àlékún ọmọ. Àtúntì bímọ àti sí mall sí Èkó lé. Alhaji Olúọmọ Gold Dubai náà ló ń ṣe bẹbẹ, ó ló ń ṣe bẹbẹ. Ọlọ́run ò ní pa wọ́n fún wa lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn advert mi ní 6 years wà ń bẹ wọn ní mi lára. Ẹ̀yin onílẹ̀ náà ni. Èmi mo dẹ̀ ń ṣe kinní. Ẹ mọ̀ pé gbogbo àwọn actors náà, ẹ máa sọ pé àwọn actors kì í ṣẹjọ́ wọn. Is kán gbá advert wà fún yàn, ṣé màá ti torí ẹ̀ máa pe Nàìjíríà? Kí ló kàn mí? Tó má dẹ̀ scam yín, is the right for you to call the lawyer. Face them. You face them. So Iran and expose chaos and terrorism. Ah, ẹ wò jàre. Ah, ẹ ó ti sú wa jàre.
Nígbà tẹ́lẹ̀ ti parí ìjà tí ọkọ mi Trump tún ti ń fẹ́ràn. Èmi ló jọ àjọ stable ní ẹ fọkọ mi Trump less my husband. We are nobody is stable. Nobody. Ẹ wo meeting tó ń lọ yẹn tí àwọn Iran tó ń the statement indicating that he was seeking fund that the contract involved about his finances. Bella is too young to marry sha. You're too young. You're too young, boy. You're too young. Because platonic affairs lẹ́ni ìwọ àti gẹ̀yìn. I believe it's a content though. I believe it's a content. Torí gbà kan lẹ́lẹ́ fẹ́ra yín lẹ̀. Both of you are too young. So ẹ bá bí Alhaji Olúọmọ, wọn máa ṣí kinní wọn ní Sátidé ni. Sọdí kẹ̀kẹ́ jọjọ Pasuma is so calm. It's so calm though. Kò sí bí ẹ ṣe lè bó kò ní sọ̀rọ̀. Òun náà ni ayé àwọn ọmọ ẹ̀ ṣe ń da lójú ẹ̀mí ẹ̀. Ayé ọmọ ẹ̀ ń dà o. Ah, ayé àwọn ọmọ ẹ̀ dà o. Ọlọ́run dẹ̀ nípa wọn mọ́ ọ lọ́wọ́. So this is the grand opening. It's on this Saturday at ẹ follow page Alhaji Olúọmọ Gold Dubai, Olúọmọ Gold Dubai. Ẹ wò wà lórí Instagram, wà everywhere. Bẹ́ẹ̀ ní Twitter, ẹ bá ń bẹ̀ lọ́dọ̀ mi. Olúọmọ wọ́n máa ṣe ní Saturday at nígbà tá a bá tún ní ká ṣí ká yí kámẹ́rà ní ìsìn wéré lórí ibùn TikTok. Ó láìkí kó mọ ọ̀nàjú mọ́ yàn mí báyìí. Tá a bá fi dídà mi, mo ń bọ̀ zip yìí tí máa ti ṣe tán, ń bọ̀ top yìí ń tó lọ. Ẹ at Lakowa School Gate bus stop, Lekki Epe Expressway. So you are all cordially invited. Ẹ lọ síbẹ̀. Èyí tí ṣọ́ọ̀bù wọn ní Dubai ṣì wà ń bẹ̀ o. Nígbà tí ṣe tán, wọ́n padà sí Dubai. Ṣọ́ọ̀bù wọn ní Dubai náà ṣì wà ń bẹ̀ o. So congratulations again to Alhaji Olúọmọ. So for your gold, for your lace, wọ́n tẹ̀ láwọn lace kan tó bá dẹ́sì lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn ń gbé kiri. Ẹ bá wa patronize wọn. Ọjà ẹ̀dẹ́ wà affordable. Wọ́n gba san díẹ̀díẹ̀ nìkan náà tẹ̀ ṣe pèmí lẹ́nu pé òun fẹ́ ra gold kan ṣọ́gba díẹ̀díẹ̀. Wọ́n gba san díẹ̀díẹ̀. Then if you see my pages, I'm an ambassador and associate of Amazon. If you go to my website I created for Amazon, esabodbeauty.com, esabodbeauty.com. Màá bẹ̀rẹ̀ sí post ẹ̀ káàkiri ní ìsìn sórí TikTok náà. When you click on it, I'm just an agent ambassador. It's their price. When you click on whatever you want on that Amazon, it go direct to them. It's not my price, it's their price. I'm only working based on percentage. So please let me buy things. And headphone. Wọ́n tẹ̀ ti ṣe kan UCSB very only 1 to 100 speed. Olùsí ní tí ẹ̀ bínú tó bá bínú TikTok. Mo kú ti fẹ́ máa lọ. Ẹjọ́ bínú. Tó bá bínú kò ní dá fún yàrá yà ẹ̀. Ó ti so ṣe é pọ̀ gan jàre. Ẹ jọ̀ọ́ ẹ̀yin títí YouTube, I love you there. My fellow So this is it. If you go on my page on Facebook, I close my main page. This is a new page I just opened. So and then this is ẹni tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo ní soursop. Ó nìyí o. Soursop, gbogbo ara, gbogbo ara. Ó ń support cancer, ó ń clear cancer, supporting diabetes, ṣe immune function. Immune function yẹn, you need it when you are, especially you are going on chemotherapy. So soursop yẹn original, then tablet yẹn náà ó nìyí. Soursop tablet ẹ̀dẹ̀ ṣẹ̀rí ewé ẹ̀nì, ewé ẹ̀nì, which is 150 grams, 300 leaves ló wà ńbẹ̀. When you like now, you click on it, it landed here. I'm just influencer and associates. Can you see? And it's cheap though. It's cheap. And so bó ṣe rí nìyẹn. And so ẹ̀yin tẹ́ ń wá ìwé tẹ́ máa ń pè mí pé ṣé mo ní, èmi ò ní. Tí máa fẹ́ kó ní Turkey, mi ò rajà mọ́. Àwọn tí mò ń tà lórí website mi ní ìsìn is just my retirement price ni mò ń ṣe. So mi ò ra ọjà mọ́. Ọjà ṣìkún nínú shed méjèèjì gan. So adẹ̀ tí then tó chat mi náà wípé a percentage mo ti yọ 30% ní retirement, but mo ti sọ di 45%. Mo ti yọ price yẹn automatically.
Àgbo tá ń tà ní 85 is now, is it not 50 or 45? So tí mo miss fúnra mi and everything. Thank you very much for those who ordered while I was away. Your order, everything will go out on Friday. Now I'll be posting everything on Friday. I won't be going to like twice, three times. Everything on Friday. Definitely tomorrow I must be at the shed. We're already tomorrow. We're already on Thursday. Thank you for watching me. So make sure you go to my website, www.esabodspiritualcenter.com. If you want any customized, I don't post to Nigeria. Please don't inbox me, don't chat me on my website. I don't post to Nigeria, so because everything of people are going down. Okay, so that is it. And I'm an influencer for Temu. Mi tí ì ṣe àwọn wẹ́ mo ṣe ń pípé àwọn website wọn lọ́wọ́. So many things. That's part of the thing I told you in Nigeria you can do at home. Stop begging. Tẹ́ bá fẹ́ ṣorí burúkú mọ́ tilẹ̀, stop begging. You can be an influencer. You can work at home and get millions. Stop begging. Use your time wisely. Stop begging money from an old woman. If you have me as a mother, will you be getting money from me? Ẹ ṣe èrè olórí burúkú ni yín ni. Nígbà tó ń sọ pé tá a bá dàgbà ká fọwọ́ pawú ká jẹun ọmọ yóò mọ ẹ̀yàn ọmọ òṣèlú olórí burúkú kan ẹ̀ mọ̀ béèrè pé kí n mọ owó hospital, ẹ lọ ṣe operation wà, ẹ ya wèrè ni èpè, ẹ máa kú pẹ̀lú operation yẹn ni. Stop begging. Ọmọ mi kò béèrè owó lọ́wọ́ mi, ọmọ ọmọ kò béèrè owó lọ́wọ́ mi. Kí ló tẹ̀ ń sin owó lọ́wọ́ mi? Olórí burúkú ni yín ni. Mo pera mi Dangote fún yín ni. Tí n bá rí yín nínú inbox mi, mo ń já yín sí blocking. Ẹ rí i pé fans mi máa ń, followers mi máa ń lọlẹ̀ gan. I don't keep followers. I don't need fans. I can block everybody. I care not. Ẹ lè yó mi now. Stop begging, kẹ́ kó sì lọ. Then tí o bá ti ralẹ̀ sí Nàìjíríà, especially tó bá nílẹ̀ Nàìjíríà, òun wá olóòtítọ́ tó máa bẹ́ ẹ kọ́. Jamal Homes, Jamal Homes. Let me show you. Kí n tó gbé léyìí, a verification pọ̀. Kódà àwọn ni wọ́n kọ́ ilé epo fún Ọlábànjí Farm, àwọn ló kọ́ dẹ̀ hotel Ọlábànjí. It's on the recommendation. Jamal Homes ni wọ́n ń jẹ́. Wọ́n máa bá yín kọ́ with camera. You have the camera to monitor the activities. You will monitor them and everything will go perfectly. Just follow them on Instagram, Jamal Homes. On tonight before I sleep, kí n tó lọ sí bed, I will post all this advert again on TikTok for you to follow them. If you have any question, you tó bá ní ₦10,000 filẹ̀ and kán tó dẹ̀ lè start a foundation kan máa bẹ kọ́lé yẹn kí gọ́ọ̀mẹ̀ntì tó gbà lọ́wọ́ ẹ̀, kí ìpínlẹ̀ tán bá kọ́ láàrin ọdún kan, wọ́n máa gbà lọ́wọ́ yín, wọ́n lẹ́ẹ̀tún rà ọ̀kan lọ fún yín nínú igbó. Ogun àkọ́kọ́ lọ ṣe verification in town planning, torí òun náà ní fẹ́ kí iṣẹ́ òun kó waste, kó wá kọ́ tán wọ́n sọ wípé wọ́n fẹ́ wò. Tílẹ̀ yẹn bá wà durable fún yín láti build, you will know. So Jamal Homes, if I can see their phone number, this Jamal Home TikTok. Ìbínú yẹn ló máa pẹ́ o, tètè bínú, ó yá wèrè ni aládàáni kan jọpọ́n olùṣe keje Lizzy, Lizzy olè ṣẹ́ẹ̀rì. The way client wa kan ni wọ́n bá ṣe ilé yìí lọ́wọ́. So ilé bàbá wọn tí wọ́n ó dẹ̀ pé ilé yẹn wọ́n ni wọ́n bí wọ́n wá ń bá wọn kọ́. The only build, I don't buy lands from anybody through me, please, because I've told him I don't sell land. That is Olabanji Farm Limited and the Olabanji Hotel. Hotel is secure. It's a very beautiful five-star hotel. You can Google them. Just Google Olabanji Hotel. Ó máa ó wà lórí booking.com. You can book from the website. You can book on the apps at booking.com. And àwọn ẹlẹ́dẹ̀ tá a gbà ní ìsìn, so the investment start from 10 million. You'll be getting 1.5 million every 6 months. Àwọn these are the anything you want to do with Jamal, that's Jamal Homes. This is Oluomo Gold Dubai. Wọ́n they have beautiful earrings, Cubana. Kí ni wọ́n tán fẹ́ ṣí ni is because there is a copyright there. I can't play it because I'm on YouTube. This is their shop. They are the ṣe copyright nìyí. Ṣé orí copyright tó máa ń lò fún orin ẹ̀ yìí ó lẹ́tìkẹ́. So that is the shop they are opening. And for liquor, Import lounge and everything, contact House of Farida. Cherry manicure, pedicure, manicure, pedicure, bẹ̀bẹ̀ kẹ́ ń pè. You see, and they have a lounge, a restaurant. That is House of Farida. And for all your drink, Moet, Jameson, and everything, that is Rido Restaurant and Lounge. I will post everything details, all the details today on, because everything is up to date on and so that's all about it. Thank you everybody for watching. And then if you have any question, ẹ má wá sínú WhatsApp mi o, ẹ má wá sínú WhatsApp mi o. I keep on, ẹ má wá irú olórí burúkú kan tó wá ní alẹ́ yìí tó ní mi ò tó mi ò. Then stop coming to my WhatsApp and claiming that I don't have any fans. So yẹn, I'm just entertaining you. I don't, you are not my fans. Ẹ jẹ́ kó rí ìyá láyà yín pé it's not compulsory for you to watch me, for you to be coming with Nigeria number that good afternoon ma, one of èèyàn ọmọ ṣọpọnà ló máa pa yín o. Ẹ má wà sórí kinní mi o. I don't, mi ò kó yín jẹ. Ó ní ṣẹ́rí +234. Don't even come near my WhatsApp. Ó ní, "Good afternoon ma, hello mommy." Mo ní, "Who are you?" Ó ní, "Is one of your fans." Fan yẹn ló máa gé yín lọ́wọ́, ló máa gé yín lọ́rùn, fan ló máa pa yín. I don't have loyal for you. I'm not loyal to anybody. I'm just a broadcaster. I'm a blogger, okay? I'm giving you the information. I don't have fans. Ẹ jẹ́ kó rí ìyá láyà yín pé if you are really my fan, comment on my page where you are watching me. Don't come to my WhatsApp or my inbox. Tẹ́ bá fẹ́ kí ṣọ̀pọ̀nà kó pa yín, ẹ ń ṣe èrè ni. Kí ni pàdé asínwín ní láti Nàìjíríà kẹ́ máa bá mi pé you are my fans? Fans fún kí ni? Ẹ yá wèrè ni. Ọmọ kékeré blogger lẹ̀ ń bá sọ̀rọ̀, abẹ́rẹ́ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mò ń sọ, ẹ̀rù pé mo bá yín ṣe speaker ní. Ẹ jẹ́ kó rí ìyá yín pé o. I don't have any fans. Ṣé ẹ gbọ́? I don't want to know you. I don't have any fans. Open your ears today. They are just followers. Ta ló ń ṣe fans? Ń ṣe èrè, ya wèrè ni. Mo ní kẹ́ má máa wá láti Nàìjíríà number. Kí láàbùrò oní any fans ní? What do you want in my WhatsApp? My WhatsApp is for my business. Ṣọ̀pọ̀nà máa pa yín, bandit máa pa yín. Don't come to my WhatsApp. Good night. Kó ṣe orí burúkú lọ. Ètò wà lóyìnbó gan, mi ìfẹ́ rí yín. Ètò tó wá láti UK gan tó lámọ̀ ìfà, mo ṣá sí blocking the street. That is it. Don't come and declare yourself as a fan on my WhatsApp, on my, just say it. If I'm really ṣẹ́rí, ẹ máa ń rò pé ó wà lórí TikTok. Ẹ̀yin olùṣe wọ́n ní nítorí tap tap $4. Ṣẹ́rí, just $4.20. Ṣé ti rí? Àwọn tó ń rówó lè máa rówó ń bẹ̀ o. Ṣẹ́rí, èmi ò lówó, mi ò lórí kọ́ fún mi. Ṣẹ́rí, wọ́n á nítorí tap tap tap. Lizzy, tó ti rí $4, at least iṣẹ́ 5 hours. So bó ṣe rí nìyí. That is why I don't really come to sórí olùsí tẹ́ fẹ́ kú $4. Ṣé ti rí? So n tá à ń jẹ kọ́là ń ta àbẹ́ wọn ṣe ń sọ social media kọ́ lèmi ti ń jẹun. Ṣé gbọ́? Social media kan mo ti ń jẹun. Tẹ́ bá máa rí mi ní ọ̀la ní ìsìn, mo máa bú látòrí ilé ilẹ̀ mi. Ẹ tún máa rí bí mo ṣe máa lọ post office. Kẹ́ ẹ kó ṣèlọ́kẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀. O bá wà láti kó o gbé lamẹ́ríkà, kó máa gbé link ní universe. Tó bá ti wá bá mi lórí WhatsApp pé you are my fan, máa fún ẹ lépè. If you are a fan that is inbox on Facebook, that is a platform, put your review. Kẹ́ ẹ kórìí burúkú lọ. Fan báwo? Ṣé mo sọ fún yín pé mò ń wá fans ni? Ṣé mo sọ fún yín pé mò ń wá fans ni? Wo ni I'm your fan? Ẹ ṣì èrè, ẹ̀yà wèrè ni. You are the one follow me now. You are just followers. Good night, everybody. Thank you. I appreciate you on TikTok and for the gifters and everything. At least I realized $4 something. Thank you. Love you and good night. Remain blessed.